So I have to advise her. We have to now, if she called me and said, this noise is getting too much, what do we do?
First and foremost, at least they appreciate that a charlatan could come openly and talk. And that means they know there is a substance with this charlatan. Because on a very good day, tájá bá ń gbó, ẹni tó bá súnmọ́ bẹ́ẹ̀ ni o. For a lawyer of this magnitude, tí irú èmi bá kàn sọ̀rọ̀, if I'm a charlatan and I'm shouting and saying this, they shouldn't even bother. He should know better that I am not a police officer. Normally, ṣé irú lawyer tó bá mọṣẹ́, tó bá yẹ pé irọ́ ni mò ń pa àbí kò tiẹ̀ wò pé mo ò ní value, me make sense. I'm a charlatan. Will any lawyer take me serious by even going to Abuja? Now, ẹ máa gbọ́ lọ. But instead, he said I'm a charlatan here, but he still went ahead to say, let me go and ẹ máa gbọ́, Abuja dàbí ẹ̀kúlélé wọn, ẹ máa gbọ́ lọ.
So I said, no, it's better we go to Abuja. And we went there. On getting to Abuja, I personally said no. We have to do things properly. I asked her to wait. And I went to Force CID and I introduced myself as a lawyer. I said I had some online rumors that they are looking
Now, you could see this big lie by this charge and bail lawyer, Kabiru, Wunmi's lawyer. If I am irrelevant, if truly I am a charlatan, if I don't make sense, if the concerns I have raised in a serious matter like murder is not making sense, if the way I am saying it is not appropriate, because on a very good day, kò ṣáà ṣe pé bóyá mo sọ pé on declare, on sọ pé wanted. If this charlatan is not making sense, why do you think a lawyer will now travel from Lagos with the same client? When you have traveled from Lagos to Abuja, it means that you believe or you know that there's substance in the person speaking. Because I did not give you details of go to Eleweran or go to Togo police station. That means I am being honest. I want your client to be treated with dignity. I gave the right description. Ẹ máa gbọ́ lọ o. Now, a charlatan said something on social media, passing a message to your client. You, a professional lawyer, you didn't see any invitation, you didn't see any evidence of threat, you didn't see anything to show that, ah, maybe this guy is correct. You just say, let me go to from Lagos. Ẹ wá kọ́kọ́ book flight ticket. Ìwọ nìkan ò tún lọ o, you are a lawyer. It's very easy because if you are so sure that this person is a charlatan, the right thing to do is not to waste money. Kí lẹ́tà méjì fẹ́ lọ? I am your lawyer, I will go there. We would have saved cost. Ṣówó pọ̀ lọ́wọ́ wọn tó yẹn ni? Kò ṣe pé tó bá débẹ̀ tó bá béèrè. The worst that will happen, Wùmí ò kì í ṣe ọmọ kékeré. Ah, má bọ̀. Worst case scenario, má bọ̀. Wọ flight, má bọ̀. You are truly wanted here. Just to be sure. You wanted to be sure. If you now think I am just making noise, I'm a charlatan. Ẹ jọ̀ọ́, lọ́ọ̀yà wo ló mọṣẹ́ tó kọ́ṣẹ́ tí ò ń ṣe arúgún tí ò ń ṣe onígbèsè? This ones are liars. They are deceitful. They are unprofessional. They are uncouth. This is not a lawyer. This is a misfit of a lawyer. Now, look at what he said here, because when they speak, they don't take their brains along. Their intelligence are always absent. Only their tongue is always available because fracas lawyer lele, àwọn lawyer orí social media lele. Now, listen up again. Wọ́n wá ní ẹ máa gbọ́ nǹkan tó sọ kọ́ ṣe o.
My client, and there is no formal invitation. Is there any formal invitation that you have extended?
Now, I'm a charlatan. That means I'm not supposed to be regarded. There is no formal invitation to your client. Nothing. And then you still went ahead. You now took the same client to Abuja. Ẹ wá ra ticket. I'm very sure pé ticket tọ́ra yẹn ó kéré jù bóyá wọ́n tún méyàn kẹta dání because Wùmí yẹn ò ní dá lọ. They would have spent almost nothing less than half a million or close to a million. Ó lè jẹ́ èèyàn bíi mẹ́rin.
To go to Abuja to go and confirm what a charlatan said. Who is now a charlatan? He's the charlatan. A charlatan lawyer, charge and bail lawyer, Temu lawyer, kangaroo lawyer. Tẹ́ bá ń gbọ́, wọ́n ní lawyer wey no know him work na kpako, na kpako. Lawyer Kabiru na kpako, na kpako. Now, it's for you to know that justice for Mohbad is certain. Because ẹyẹ ló bá wọn tọ̀ tẹ́lẹ̀. Now they are beginning to feel the heat. Now, nígbà tí charlatan sọ fún ẹ pé báyìí, a reasonable thing, if I am that irresponsible, I am that irrelevant that cannot be believed, pé ẹkọ tí ẹkọ fẹ́ verify. Nigerians, ẹ má jẹ́ kí n tàn yín, wọn ò nídìí pé kí ni, wọn ò nídìí kí lọ́ọ̀yà Temu yìí gan lọ sí Àbújá. All he needs to do is to call one of his clients. "Can you please represent my client? Tell him you are from our chambers." Wọn ò lè mọye lọ́ọ̀yà tó wà ní chamber wa. Go to so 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 department, ask, is it true that you are representing Wunmi? We are one of our lawyers. That is it true that she's needed, so that you can advise her to come? They would have given him the same response tó fún lawyer yìí. They would have given any lawyer tó bá rí l'Abuja, which is just gbogbo owó tó máa fún lawyer yẹn is just ₦100,000. Owó cab lọ bọ̀ pẹ̀lú logistics ẹ̀ ó pọ̀ jù. Even 100,000 wọ́pọ̀ for a lawyer friend. Ọ̀rẹ́, màá send 50,000 sẹ́, bá mi lọ síbẹ̀, bá mi confirm. 11 o'clock ló máa wọ bẹ̀, ó pẹ́ jù 11:30 ó ti bọ́ta padà. Even with the same invitation, á dẹ̀ scan ẹ̀ sí pé yes, she's truly wanted. But this man was deceiving our co-travelers. Àwọn dọ̀bọ̀dì àtọkùnrin àwọn jọ, they will claim they are intelligent, they will claim they are parents, they claim they are honest. Wọ́n máa wo ìpè lórí social media, gbogbo wọn wá ganu síbẹ̀. Èèyàn tó ṣe mú bí mú ẹ̀rọ ọlọ́gì, ó wá mú lámbà lẹ̀ fún wọn. Lọ́ọ̀yà tún parọ́ láì ṣe politician fẹ́ dìbò. Ẹ máa gbọ́ pátákópa tó ń sọ lọ.
He said no. I said, "Why?" They were just giving all sorts of excuses, and I said there is no excuse you can give and say you don't know where she is. At least she goes out, she goes to school to drop her child every day.
This is just a pure lie. She has already turned herself in. Because even the other people that were arrested, wọ́n máa ti pè é pé hello, or the family of those ones will say, there is a warrant already. It's an ongoing, it's a new lead. It's a murder case. They don't find, they might have looked for you if they can't find you. If they've gone to meet a judge and say, "We don't know where this lady is. She's hiding everywhere and there. Àwọn alágbára kan protect ẹ ní Èkó yẹn. We can only arrest her by every, we have to arrest her anywhere we find her because inviting her is a waste of time." And then if the judge see reason, particularly the evidence or the new lead that has been before them is being presented before the judge. Tí judge yẹn bá ti see reason tó ti approve ẹ pé arrest Ọmọ́wùnmí Cynthia Adebanjo anywhere you find her, I have give the power now. Let her come and tell me or challenge me why I allow her to be arrested and not invited. Then we will have it here in this court. But unfortunately, this man is just lying that instead kò jẹ́wọ́ pé my client turned herself in. Ó ní no, òun kọ̀ lọ ṣe excursion pẹ̀lú Wùnmí nígbà tí lọ́ọ̀yà tí kò wọ plane rè. Wùnmí yẹn ló jẹ́ kókó wọ plane nílé ayé ẹ̀. Ta ló fẹ́ perú lọ́ọ̀yà yìí pé kó lọ ṣe case l'Àbújá? Kò léèyàn gidi l'Àbújá, kò ní colleague tó lè pè l'Àbújá kó lọ bá ṣe case, kó lọ bá tiẹ̀ lọ verify. Ó ní òun ṣe travel lọ, and he enjoyed deceiving his co-travelers. Ṣé wọn káwọn yẹn, they are working, iṣẹ́ táwọn yẹn ṣe lọ́n ṣe. They don't understand the nitty-gritty of law. They don't believe in common sense law. They just believe any junk that is coming from the mouth of this individual. So now you can see clearly that this is a high-handed deceit. Ẹ máa gbọ́, ó lóun fi Wùnmí lọ dógò. I kept Wùnmí somewhere. I now went into the police command, FCID. Listen up again. Go on. Let's go on.
Nobody has arrested her, and you say you are looking for her. All those narrations are just lies and have a truth. So I now said, "Well, now I am here. I want to know, why are you looking for her?" They said the
Ṣé ti gbọ́? Now, he now said, when she asked the police, "Now, are you looking for her?" They said yes. He said, "Okay, now I'm here. Why are you looking for her?" So it is now true that what the charlatan Yomi Fabiyi said, that Omowunmi is a person of interest.
In Abuja, based, ẹ máa gbọ́ òun fúnra ẹ̀ ló máa fẹ́ náà rẹ̀ sọ́nbí o. He said, you heard it clearly, he said, "I now ask, why are you looking for her?" Ẹ máa gbọ́ èsì, ẹ máa gbọ́ o, fúnra ẹ̀ náà ni o. Òun ló sọ reason fúnra ẹ̀ o.
With the death of her husband. I said, I now said, "Well, now I am here.
Hold on.
I want to know, why are you looking for her?" They said in connection with the death of her husband.
In connection with the death of her husband. Now, the case was done in Lagos. An inquest was set up. They've concluded. In Lagos State Police Command, they've charged Spending, and because the Ministry of Justice also said these are the two people that we see that have case to answer. But now, months or years after, new evidence surfaced. A higher command, which is the police headquarters in Nigeria, the highest police office, now said, "We have now what? Investigating her. We need her in connection with who? With the death of who? Death of her husband, which is Mohbad." That was in November 2025, few months ago. After 2 years. This is the first time she's now being invited, she's being what? Investigated as a suspect in connection with the death of her husband. Ẹ máa gbọ́ lọ o.
Said the death of her husband, the government has set up a panel and they have come to a conclusion that the cause of death was
I am repeating this for you to hear where Mohbad is going to get justice. Torí gbogbo yín ò kọbi ara sí. Ibi iná lè máa ti gbọ́ where it is clear that Mohbad is going to get justice and work is ongoing. Ẹ máa gbọ́ fúnra yín o. Because I decided not to speak because people were not listening. All of these things tó fi débi tí Wùnmí fi dé Àbújá yìí, wọn ò ní the consent bàbá Mohbad, wọn ò ní ìdí ẹ̀ láti lọ sọ pé èmi ò fọwọ́ sí ohun tó ń ṣe, wọn ò tí ì bìdá, wọn ò tí kò tí ó tiẹ̀ jìnnà síra wọn, because authority tó ń ṣiṣẹ́ lọ́wọ́ yìí ó is an insult for anybody to think that without ta ni irú ẹ̀yin pé presidency pàṣẹ. Ẹ máa gbọ́ lọ ibi tẹ́ máa ti mọ̀ pé Mohbad is going to get justice. Ẹ máa gbọ́ fúnra yín sìn pé it's ongoing and it's coming very shortly. You will hear it torí ẹ̀ ń kọ́ bí ara, you don't pay attention to details. Hear it now.
Unknown, and that there are two pathologists that gave evidence. We have all the record and all that. I brought a copy of the judgment. They now say, "Okay, what do I want?" I say, "Well, if you want to see her,"
Deceiving that, say, "What do you want?" This ẹ wo tí ń gbéra ẹ̀ ga, ọlọ́pàá béèrè lọ́wọ́ pé, "What do you want?" It's total lie. What do you want? Ẹ máa gbọ́.
He's ready to come, but I want an evidence.
If she's only, if you want to see her, ẹ jẹ́ dá padà fẹ́rẹ́fẹ́ kẹ́ gbọ́. Ẹ gbọ́ bí yo. Only they ask, "What do you want?" I kept saying that only if you want to see her, she's ready to come. Ẹ máa gbọ́. In connection to the death of Mohbad.
Okay, what do I want? I say, "Well, if you want to see her, he's ready to come, but I want an evidence that is true."
Look at who is standing, irú àwọn lọ́ọ̀yà wò lélẹ̀ wọ̀ náà. Ẹni tó ti mú wá already, tó ti wà nítòsí. Ó ní she's ready to come. She's not ready to come ló wọ flight tó wá sí Abuja. Why you deceiving these people tó ń tẹ̀lé yìí, for heaven's sake? Ẹ̀ ń jọlá pé gbogbo àwọn tajọ́ ń ṣe tí mo téèyàn lọ parapọ̀ kọ́ lórí TikTok yìí, wọn ò tiẹ̀ mọ value iṣẹ́ téèyàn ṣe. If not ni ẹ gbọ́dọ̀ rádaràda ẹ sọ kí ní di social media stuff. Ẹni tó ti kúrò lẹ́kọ̀ọ́, tó ti travel wá sí Abuja, tó ti ń gbọ̀n pé yẹ mo kú o, báwo la ẹ fẹ́ ṣe? Ṣé ẹni yẹn ló máa sọ pé if you want to see her, she's ready to come or she's already available? Ẹ wo bó ṣe ń deceive rẹ̀, bó ṣe ń tọ́ àwọn yẹn nìyẹn. That's how they deceive them. Ẹ máa gbọ́ lọ.
Looking for her. Give me, let me see an evidence. They said there is none. So there and then, they issued a notice of
Only there is no evidence. Only they issue a notice. Ẹ máa gbọ́ lọ.
Invitation in my name, directed to me, Kabiru Akingbolu, as her lawyer.
Kabiru Akingbolu, lawyer Kabiru Akingbolu, charge and bail lawyer, Temu lawyer, Pako lawyer, lawyer wey no know him work, na Pako, na Pako, lawyer Kabiru Akingbolu na Pako. Give him your case at the expense of your life. O tẹ́tọ́ nìyẹn.
Àwọn ilé lọ́ọ̀yà tó yẹ pé polish shoemaker ló yẹ kó máa ṣe, àbí kó máa lọ ṣe kí ni, kó máa lọ máa fọṣọ òkú. Ẹ máa gbọ́ lọ o.
They need to invite, they need to see her so that she can clarify some things to further their investigation.
Further
Because
To further what? To further their investigation. This is the same man that said wọ́n ti parí case l'Ékòó, wọ́n ti parí coroner inquest, wọ́n ti ṣe investigation tó, wọ́n ti charge àwọn méjì. So what are they looking for now? They told you at the first headquarters that we need her to come and say this and that to further our investigation. That means I am being honest. That means Mohbad's case is now ongoing, has an ongoing investigation in Abuja. Lọ́ọ̀yà Wùnmí ló ń sọ̀rọ̀ yìí o. At least tí ẹ bá tiẹ̀ gbọ́ tẹnu gbogbo lọ́ọ̀yà, ó ti sọ fún yín bíi pé n tó sọ fún òun nìyẹn. Kò ń ṣe police station daddy mi, èmi kọ́ mo níbẹ̀. I wasn't even there. Now ẹ máa wo lọ.
And I asked them, "Is she the only one you are looking at?" They said there are lots of other people that they are just trying to do normal.
Wọ́n ní, I asked them, "Is she the only one you are looking for?" Ẹ jọ, kí ni ti lọ́ọ̀yà? Irọ́ burúkú lélẹ́yìí kan pa pé, "Is she the only one you are looking for?" Okay, if they say they are looking for many people, you are the one to go and provide them, or why are you asking how many other people they are interested in? She is indirectly telling you and those that will be listening ipe ẹ̀yin tó kù o, mi ò mọ bí tẹ́ wa wọ́n wá ẹ̀yin tó kù náà o, but at least it's still confirmed that my words are true. Now ẹ máa gbọ́ lọ, ó máa sọ nọ́mbà àwọn tó ń wá fún yín sìn.
Investigative work by police. And there are many of them, up to eight or thereabout. So
Up to what? Up to eight people or thereabout. Up to how many? Ṣebí mi sọ fún yín pé seven, mo ní èèyàn kan mò ń yọ sẹ́gbẹ̀ẹ́, ó ní eight people. Òun sojú abẹ́ǹkó. Even I won't even say the name of the person yet. Eight people thereabout. Ẹ wá máa gbọ́ lọ o. Please listen to what is going to transpire after.
They gave me the invitation and I told them, "Don't worry, she's a law-abiding citizen. She has nothing to hide. She has no hand in there." So she's also interested in the cause of death of her husband.
She's interested in the cause of death of her husband. That means pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wá ikú tó pa Mohbad yẹn ni. They are looking for the cause of death of her husband. So she's also interested. So even in Abuja, this lawyer is now accepting that ikú tó pa Mohbad òun ni wọ́n ń wá. Ṣé ọ̀rọ̀ fraud ni wọ́n sọ pé wọ́n fi pè débẹ̀? Can you see the difference in us and those people that messed up this case, claiming they are TikTokers and all of these things? They paid some people, they went to destroy it. Even when they said don't support us, they suffocated us from funding. We went ahead and we were able to get to this level. Ẹ̀rí bó sọ bẹ́ẹ̀ sí, ó ní she's willing and ready. Lọ́ọ̀yà àwọn mi ní ẹ̀ tẹ́tí gbọ́ torí pé àwọn yẹn máa ń bèbú. I apologize because majority of you would not want to listen to this set of people or even the lawyer. Ẹ kàn máa ń bu ni. Èmi mọ̀ pé ó ti sòótọ́ nítorí mo ti rọ́bà ti bà wọ́n lẹ́pọ̀n, mo ti kiri gbóná bọ̀ wọ́n dì. Ẹ̀yin ilé ẹ̀kọ́ fún yànṣẹ́ yẹn ṣe because ṣoṣoṣo ká máa fẹnu tẹ́ńbẹ́lú ara wa, ká máa hijack, ká máa gbogbo nǹkan kọ́ lówó. Àwọn tó rí wọn pé wọ́n ti mọ problem tó ń stop iṣẹ́ táwa ń ṣe, wọ́n rí i pé kò ṣe dandan ká máa bọ́ síta gbangba. Wọ́n mọ ibi tó ti lè sọ pé we can help this move because we are a human rights organization. Àwọn ò sọ̀rọ̀ nǹkan méjì jọ̀rọ̀ justice lọ. Nǹkan tó gbé mi wá sí TikTok nìyẹn. As soon as I'm done with Justice for Mohbad, you might hardly see me on TikTok. Everything tí mò ń ṣe, àti dọ̀tí tí mò ń rí bẹ́ẹ̀ o, àti pé mò ń wọ́ra mi lẹ̀ o, àti pé wọ́n ń bú mi bẹ́ẹ̀ o, àti pé mò ń lọ, is because of the sacrifice for the job, because n tá à ń béèrè fún ó ń láti gba ẹ̀gbin. Ó ò dẹ̀ gbọ́dọ̀ bá débì kan kó wá máa ṣòjòjò. I am far different from that. I am not wired for that. We are a justice fighter. The time to do things is when people are not willing, when they are saying it can't be done. In tó ń pè ní struggle, tó ń pè ní fight for freedom. Ṣé mo èèyàn tó ti bẹnu àtẹ́lu Mandela nígbà tó ti ń wọ bí 5 years, 7 years, àwọn ẹbí ẹ̀, àwọn tó jọ ń ja struggle gan máa sọ wípé, ah, gbogbo wọn tí Mandela ń ja apartheid yóò lè kò sọ́nà mọ́. You can't blame them. Wọ́n bá ẹ jáde 7 years, wọn ọ̀rọ̀ náà lọ, wọ́n máa go back. Ẹlẹ́ran ara nìyẹn, èèyàn nìyẹn.
Ìwọ tó mọ̀ pé wọ́n ló ní struggle, wọ́n lọ gbé, ìwọ lọ́lọ́run rán, ó dẹ̀ ń ṣe láti òun ṣe láti inú kan. Nígbà tó bá sọ pé ọ̀nà dín yẹn, ìwọ máa rí ọ̀nà. Bá ṣe wà ń sìn, à ń ja ìjà lọ, àwọn èèyàn ṣiṣẹ́ lọ lábẹ́ tó nípọn bọ́mí ilé bọ́ta sọ bí tó ń jàjà yẹn dé báyìí. Ẹ bá mi power tap, wọ́n ti ń send ilé bọ́tọ̀ sí mi o. Ẹ engage live yìí lọ́nà tó máa mi. Anything you can do just to engage it. Thank you, Bino Nation. Gbogbo ìtàn sọ́nsìn, gbogbo ìtò ṣẹ̀ṣẹ̀lẹ̀ yìí is still November. Any reasonable human rights organization, any reasonable justice seeker, nígbà tí lọ́ọ̀yà Wùnmí, after 2 years, wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ fún, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹsẹ̀ ara ẹ̀ rí lọ pẹ̀lú Wùnmí lọ sí Àbújá ní November lẹ́ńlẹ́ń bíi, wọ́n wá sọ fún pé a ti rí wọ́n sìn yìí o. Ẹgbọ́n tó sọ ni màá dá padà. Wọ́n ní wọ́n yìí ní ìdá àwọn mẹ́jọ. Ṣé àwọn kò ṣe pé bóyá wọ́n sọ pé àwa yan 16 tẹ́yìn sọ tẹ́lẹ̀? Ṣe àmọ́ kò ní social media 16 lẹ́ ń dárúkọ? In fact, ẹ máa wọ́n ti specify iye èèyàn tó ń wá fún. We are looking for eight. Lọ́ọ̀yà Wùnmí mọ̀ pé nínú àwọn mẹ́jọ yẹn, Wùnmí ti dín bẹ́ẹ̀, ó kù méje. Kọ́ tó kí police force headquarters in a murder case kọ́ tó lè sọ pé àwọn èèyàn méje làwọn kù táwọn wá, we are looking for seven or eight. That means they've been able to do their investigation. Ọlọ́pàá kan lè sọ pé wọ́n fẹ̀sùn kàn yín, Yomi Fabiyi kọ petition, àwọn làkàgbèjì kọ petition, wọ́n kọ́ pé àwọn méje, àwọn méje, àwọn làwọn. Èmi ò dárúkọ èèyàn méje sínú petition. My petition, our petition is out there. We did not mention seven persons. If I want to follow what people say on social media, 16 10 pariwo, àwọn 16 tó wà nílé yẹn la máa kọ síbẹ̀. But if the police can come up just few months ago, 5 months ago, lọ́sẹ̀ sọ fún lọ́ọ̀yà, wọ́n sọ fún Wùmí àti lọ́ọ̀yà pé àwọn mẹ́jọ làwọn ń wá. I will take it back for you to hear, because mo realize pé majority do not even pay attention to this man. No ń bọ̀.
She's a law-abiding citizen. She has nothing to hide. She has no hand in jail. So she's also interested in the cause of death of her husband. The police said the only thing they are interested in is justice. I said, "Okay, fine." So I
The police said the only thing they are interested in is justice. I said it's fine. Ẹ máa gbọ́ lọ.
Invitation, and in less than 1 hour or 2 hours, I brought her. We got to the first CID around.
In less than 1 or 2 hours, I brought her. Now, they told you your client is needed for a murder investigation. Wọ́n náwọn mẹ́jọ làwọn wá. Kò ń ṣe ikú ẹni tí ò kàn rárá. Kò ń ṣe ikú tí ò ṣẹlẹ̀ lójú ẹ̀. If ó wà ń bẹ̀ lásán, ó wà ń bẹ̀, ó ṣojú ẹ̀ lásán, ó mọ̀ pé you are going to be there for a long time. Gbogbo wa la jọ mọ̀. Nílùú òyìnbó gan, anywhere, ẹni tó pa èèyàn lójú ẹ̀, tó bá yẹ pé wọ́n lọ gbé ẹjọ́ pé wọ́n pa èèyàn lójú ẹ̀, wọ́n wá ní bàbá kínní ló ṣojú ẹ̀ lọ ṣe pa, títí tí ẹjọ́ yẹn máa fi parí, iṣẹ́ ẹ̀ ní máa padà sọ́dọ̀ bàbá yẹn pé daddy ẹ̀ wà ń bẹ̀, wọ́n ẹjọ́ wa ká ń bọ̀ sí bọ́ sí. Nígbà tó ti déwájú wọn, tó ti sọ pé èmi ni lọ́ọ̀yà ẹ̀, pé wọ́n charlatan, ó ní pé they are looking for my client Wunmi. They said yes, and they showed you evidence. This man said one hour after, láàrin èmi àti yín, kéèyàn jorí ahun, wọ́n wá pe Wùnmí pé case tó ti round up, kò ń ṣe case tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Ṣé ọlọ́pàá Lagos State, ṣé ọlọ́pàá tó wà l'Abuja, ṣé wọn ò mọ̀ pé wọ́n ti ṣe investigation l'Ékòó ni? Ṣé wọn ò mọ̀ pé coroner inquest wà ni? Ṣé wọn ò gbọ́ gbogbo ariwo tẹ́ ń pa ni pé ọba kan wà ń bẹ̀, kìíní kan wà ń bẹ̀? At the end of the day, if it is just the 3 seconds video and the chat ni ó wá lídìí ọlọ́pàá sọ fún man yìí pé n tẹ́mi gbé lọ síbẹ̀ nìyẹn, 3 seconds video and the chat. Now ọlọ́pàá wá come to conclusion, wọ́n wá sọ fún lọ́ọ̀yà Wùnmí pé àwọn mẹ́jọ làwọn wá. Ẹjọ́ bó lọ́ ti rí details àwọn mẹ́jọ tó kù yẹn? Ṣé ẹ ti mọ ibi tó ti rí ni? Ṣé fẹ́ gbogbo ẹni lẹ́fẹ̀ẹ́ ká fi sọ̀rọ̀ ni? Ṣé fẹ́ pa mí ni? Ṣé mo fẹ́ ṣe kọjá tí mò ń ṣe ni? Èyí kan wá. When I tell you justice for Mohbad is coming, political solution ni. If you cannot listen, if you are tired of justice, walk away. Èmi ò torí anybody wá ṣe justice for Mohbad. Kò sẹ́ni tó bá sọ pé òun lòún pè mí wá ṣe justice for Mohbad. I am not tied to anybody and I will not betray my conscience. Ohun tí mo ti bẹ̀rẹ̀ yẹn, a máa ṣe parí.
I am part of the public. Tí n bá ti tọ́ra mi, I will stand on the pedestal of justice and the truth. Lọ́ọ̀yà yìí tí ẹni kò sẹ́ni tó yìí tìbí tó lọ́ọ̀yà yìí, òun ló ti bẹ̀rẹ̀ pẹ̀lú pé I'm a charlatan. Ṣùgbọ́n gbà téèyàn bá ẹbí ilá tó bá mọ́ wọn lọ́rẹ́ lásì, omi tó bá mọ́ wọn lọ́rẹ́ lásì, ìyí tá à ń sọ yìí gangan náà pé kéèyàn fi ojú finá, nítorí the moment tí lọ́ọ̀yà yẹn bá mú invitation yẹn jáde, tí wọ́n sọ fún pé, "Wunmi, this is it now. Ní Lagos State tí wọ́n fi charge Spending àti nurse, ó sí lára suspect, wọn ò nídìí rárá, wọ́n ti yanjú ẹ̀ mẹ́yẹn, coroner náà ti yọ ẹ́ kú." But ìsìn àmọ́ agbára tí wọ́n lò, ṣùgbọ́n agbára tó gbé case dìde ó kọjá bẹ́ẹ̀ o. Wọ́n ní kó wá sọ tẹnu ẹ̀. Èmi kọ́ ni mo mú mi lọ́bẹ̀, àwa kọ́ la a kò dúró ká arrest òun. Lọ́ọ̀yà Tẹ́mù Kabiru Akínbolú, lọ́ọ̀yà Igimu, lọ́ọ̀yà charge and bail lọ́ọ̀yà, òun ló ṣe kí ni ló tàn yín pé òun lọ sódìndí Àbújá. Even if you are not ebi charlatan lèmi, Yomi is lying that they need her in Abuja. There is no case in Abuja. It's even if you don't want to send any of your colleague, must you go with Wunmi if I am a liar? You can easily say, "Wunmi, let me go and verify." Má worry, o ṣáà máa padà sékòó. So you just do to and fro. Within a day you go back to Lagos and say, "Ṣe pé irọ́ ni Yomi yẹn pa? I will sue that Yomi for even saying that you are needed in a murder case." Olórí burúkú ẹ̀ ò rí mi sue because ó realize pé I wasn't even lying. In a serious matter like a murder case to involve ọkọ ẹ̀, I am actually the one speaking the truth, and I have done the right thing by humbly informing her that don't wait until you are embarrassed. Since you are somebody give you a credible information, gbogbo nǹkan kọ́ lè máa sọ pé ní í parọ́. Ṣé mo ya, ṣé mi wà ní level gbogbo yín ni? Màá wá jí, màá fi ṣẹ́ tèmi lẹ̀, representing a human rights organization on behalf of the public, and I gave you a credible information pé èmi ò ń ṣọlọ́pàá, mi ń ṣòṣìṣẹ́ wọn, but I am cooperating with the police because I am the petitioner. I have right to say it out. Kò sẹ́ni tó máa mú mi sí. Mo help wọ Wùnmí ni àtẹ̀yìn tó kù pé ẹ má dúró kán mú yín ní pápá. There is a warrant on you guys. Go there humbly and turn yourself in. You now left Lagos knowing that it is true. Ó wá gbéra lọ, you attended the place. Instead kẹ́ fún mi ní credit mi àti respect mi, ẹ̀ ń tán àwọn wèrè tẹ kóra yín jọ. Ṣé tí n bá tí wọ́n ní tí mi ìbá ṣe ẹ̀ ń ná àwọn wo lẹ́rù bí artist mélòó lẹ́rù bó láì kó máa dá sí gbogbo orúkọ báyìí? The reason why you people are thinking my career has gone down, my prestige has gone down, is because normally actors will never delve into human rights. If they want to delve into anything NGO or charity, ibi tó ti ń pín oúnjẹ, tó ti lọ ń wo motherless, disabled nìkan ló máa ń lọ, ẹ lè kò sí wàhálà nù yẹn. It's because I am passionate that if Nigeria will be free, Nigerians must know their rights. So risking and staking my hard-earned name, my reputation is part of the things tí máa là kọjá. Kò ń ṣe pé mi ò ní substance. Tí mi ì bá dúró dáadáa, tí mi ò ní yìí iwájú ìjọba, wọn ò ní àdè dé level yìí. This disgusting individual refused to give you my credit, but all of you are not paying attention that Mohbad is about to get justice. For gbogbo ẹnu lẹ́fẹ̀ẹ́ ká fi sọ̀rọ̀. Now, wọ́n wá débẹ̀ yẹn, ẹ̀yin lẹ́kọ̀ọ́ báyìí, ẹ̀yin lẹ́ tó ṣẹlẹ̀ ló jẹ́ kí n padà sí because mi mo ti fẹ́ máa sẹ́ńpẹ́ tẹ́lẹ̀, mo ṣe máa ti wèrè bọ́ gbogbo ẹ̀ padà ni. Now, at the end of the day, they got there, you went to pick Wunmi, ìyàwó Mohbad. Police, they know what they did before they said eight. Èmi kọ́ ni mo sọ pé àwọn eight ní kẹ́ mú o. Ìjọba ti ń dárúkọ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ sọ fún mi. Ẹni even gan Lagos State tí wọ́n ṣe case Mohbad lálàkọ́kọ́, èèyàn mélòó ni wọ́n arrest tí wọ́n sọ pé suspect? Five. Nurse, Prime Boy, Naira Marley, Sam Larry and Spending, five. Now, force headquarters l'Abuja wá sọ pé fúnra, I'm gonna play back, hear it. Èmi kọ́ ni mo kúkú sọ. Even if you think everything I have been saying are lies, this is a statement of truth from one of the lawyers to the suspect. Ẹ gbọ́ padà.
She's also interested in the cause of death of her.
Ń bọ̀.
They said there are lots of other people to see her so that she can clarify some things to further their investigation because
Ẹ̀hẹ́n, ń bọ̀.
And I asked them, "Is she the only one you are looking at?" They said there are lots of other people that they are just trying to do normal investigative work by police. And there are many of them, up to eight or thereabout. So
Up to eight or thereabouts. Now, tell me, will it just be ṣé mi ni mo fún wọn ní nọ́mbà pé eight people ní kọ́ máa look for? Ṣé àwọn ọlọ́pàá tó wà lábújá kò ní nǹkan kan tó ṣe, kò ní nǹkan kan tó rí, kò ní nǹkan kan tó gbọ́ tó fi streamline ẹ̀ sórí àwọn eight? Ṣèbó ní nǹkan kan tí ọlọ́pàá gbọ́ kó tó di pọ́n sọ pé they needed Prime Boy? Ó ní nǹkan kan tó ọlọ́pàá gbọ́ kó tó sọ pé àwọn need nurse. Ó ní nǹkan tó ọlọ́pàá gbọ́ àbí tó ń rí tó fi sọ pé Naira Marley. Ó ní ohun tó gbọ́ tó fi sọ pé Sam Larry. Ó ní ohun tó gbọ́ tó fi sọ pé Spending. Definitely, ìgbà tó ti wá jẹ́ pé this is an advanced one tó le ju tèkó lọ, ṣèbó ní nǹkan kan tó máa rí àbí tó gbọ́ tó máa fi sọ pé they needed Wunmi, they needed this and this, tó fi sọ pé eight persons? So why are you people now making it look like gbogbo wàhálà téèyàn ṣe lọ sẹ́kọ̀ọ́ yẹn? As at this point, with due respect to the public, there are some honest Nigerians that even without me saying, they know that they have to support. They believe in the cause of justice. But nígbà tó ti ń di insult, every step you want to take, tẹ́ ẹ̀ bá tí ì lọ sọ fún wọn gbèsè báyìí tẹ́ fẹ́ gbé kán wò pé ká ṣàánú yín, ká support yín, tọ́wọ́n bá ti kọ́kọ́ rubbish yìí àbí kò lọ sábẹ́ wọn. Some people believe they don't support a cause of justice. Wọn ò fẹ́ appreciate pé this is the role of an NGO, role àwọn tí wọ́n kóra wọn jọ lórí social media tó ń fund pé àwọn àrè láìkí iṣẹ́ tẹ́ni ṣe o, ẹ jẹ́ káwọn náà support yẹ, ó yàtọ̀ síra wọn. But if they want to play the role of the NGO and play the role of the financier and rubbish the NGO, ló ń fa gbogbo gbọ́mi sí àwa làwọn bẹ́ẹ̀, àwa là sí bẹ́ẹ̀. There are some honest Nigerians that believe that what we are doing is perfect and okay. They trust me. They trust all of us that are involved. And at the end of the day, ìgbà wo la ti sọ bọ́tà sọ pé ẹ bá wa dáwọ́ kò mo rí bí jọ́sí mo ti sọ rí pé a fẹ́ arrest Àdúrà, King White, ẹ jẹ́ ká dáwọ́ wọn, kò make sense, a lè sọ síta. So they know certainly that most times tabalẹ̀ a fẹ́ ṣe, bóyá aláṣọ pé a fẹ́ ṣe press conference, wọ́n ti ká ló pé press conference yẹn ló fẹ́ ṣe o, but owó tó máa fi make real arrest àbí tó fẹ́ fi get evidence ló ń wá. Wọ́n máa pariwo pé àdáwó kọ̀ọ̀kan, má dáwó fún wọn, because wọ́n realize pé it is not easy for a human rights organization or myself to come and say pé a ní ìdòwò, a fẹ́ arrest lágbájá. Tá bá ti sọ yẹn, ṣẹ́ni tẹ́ fẹ́ arrest máa dúró ni? Ṣẹ́ni tá fẹ́ arrest máa dúró? So that is why most of the agents tí wọn ò bá pè, wọ́n á ṣe fídíò ọkọ lọ sáwọn platform kọ́ máa condemn pé ẹ má dáwó fẹ́ anybody, because wọ́n realize pé tó bá ti sọ pé ẹlẹ́fẹ́ ṣe nǹkan báyìí, nǹkan yẹn lẹ máa ṣe o, ṣùgbọ́n inú ẹ̀ lẹ máa ti rí resources tẹ máa fi lọ sáré, tẹ máa rí òótọ́ jáde, because you cannot come out and be saying ẹ wá dáwó fún wa o, a fẹ́ lọ gba lọ́yà, lọ́yà fẹ́ lọ arrest báyà. They will know the step you want to take, they will block it. We have made a whole lot of mistakes, and we're making those mistakes because àwọn tó ń ní owó ìlọ́wọ́ náà, wọ́n hoard ẹ̀, wọ́n sọ di section by section pé àwọn ò lè ṣoore kakọ̀ support NGO, a fẹ́ lẹ́nu ń bẹ̀, àwa la fẹ́ máa control. Tá a bá ti ní control yín, ẹ à lè support yín. It's okay, it's understandable, it's part of life. And so láti 2025 August, we've been, even láti bí abi July, we've been finding extra other means. Ó pẹ̀lú tí mo fi bẹ̀rẹ̀ sí play game. Mo ṣe máa ń sọ pé owó tẹ̀ ń dá àti game tẹ̀ ń fún mi tí mò ń gbà sínú gift tẹ̀ ń fún mi, 60% of it is going to the project, because this project is damn expensive. Kò dé ṣe pé bóyá kó kan lẹ̀ fún wa láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó ti gọbọi ká sọ pé báwo ló ṣe ná owó yẹn ó ti no. Every step and progress we're making requires funding, but of course insult upon insult come into every funding that every project we do tó ń gbé wa súnmọ́ ọ̀tá fẹ́. But that is by the way. Now ẹ wá gbọ́, ó sọ pé ọlọ́pàá sọ fún wọn ní Abuja force headquarters. Police in Abuja are professionals. Before they can come out to say àwọn mẹ́jọ, it means that Wunmi is Is one of them, and she's already turned herself in. Now, let's go on again.
They gave me the invitation, and I told them, "Don't worry, she's a law-abiding citizen. She has nothing to hide. She has no hand in jail. So she's also interested in the cause of death of her husband." The police said the only thing they are interested in is justice. I said, "Okay, fine." So I took the invitation, and in less than 1 hour or 2 hours, I brought her. We got to the first CID around
She turned herself in. Kò sí pé ó brought her. She turned herself in. They've given her invitation and then she turned herself in.
4 p.m. on Thursday, and they went to the interrogation section.
Interrogation section. Before you can be placed on that, that means you are under arrest, because why would they have to ask? This is a murder investigation. If you are invited and you are told what they needed you for, especially when you are a person of interest, now if they take you for interrogation, ẹ ti gbọ́ o, kò ń ṣe pé wọ́n kàn sọ pé, "Ah, ẹ má worry, Yomi Fabiyi is lying. Don't just go to Lagos." That means she is truly involved in an active investigation that concerns the death of Mohbad. Despite all that was done in Lagos, there is a superior power, the only power that can institute reinvestigation. Òun ló ti dá sí yẹn. And it's quite unfortunate. On this TikTok, Facebook, Instagram, you were all clamoring that despite all the noise of parents, àwọn abiyamọ, ṣé president in Nigeria tẹ́ dìbò fún, ṣé kò gbọ́ yín ni? You accused the president severally. You insulted the police that they failed to arrest the people in the house. Now they started. This man played a fast one on you. He started praising the police here. Ẹ máa gbọ́. Listen, he started praising. I was praising the police. I was explaining that the police are working. They said the police are not working. I even showed to them that, listen to the DCP Panti then. Ohun tí n bá mọ̀ ni mo mọ̀. Ohun tí n bá rí ni máa sọ fún yín. I don't work for the police, but the police work for me. And I have right to respect their sacrifice. On this same TikTok, I was abused severally. "Yomi, you are working with the police. Why are you praising the police? Police know that you arrest people there." I said, if you want them to work for you, you can't be abusing them every day. You can criticize them, but abusing, insulting police is not. Nígbà tó wọ́n ti ṣe nǹkan tí ò dáa. If you think there is a reason for them to arrest people in the house, now it's true, they are supposed to start with the people in the house, but let's work with them. And I have to know what is on ground. By the time I needed to work with them, they were cooperating with me and I was praising the police. Don't forget that even when they arrested Spending, I came out here. I didn't take the credit. I spent money, time with my other fellow justice seekers to ensure that they have a hitch-free arrest. When nothing was done, I was whinging, like, what's going on? I didn't lose hope, but I was waiting. And then the lawyer to Spending met me in court and told me, "Ah, Mr. Yomi, ah, kí ló lè tó ẹ jọ̀ọ́? Wọ́n lè tún ti mú Spending." Wọ́n ní Spending níjọ́ wo? Ààrẹ mú wọn ní, "Ah, Mr. Yomi, wọ́n ti padà, ẹ ti padà mú." Mo ní, èmi báwo? I don't understand it. Wọ́n ti gbé Spending d'Abuja, Mr. Yomi, àmọ́ ẹ mọ bó ṣe ń lọ náà. Àwọn guys tó pa Mohbad náà. Àwọn boys yìí wọ́n kàn ń lò wọ́n as pọ̀ mọ́ ní nígbà tẹ́ mọ̀ pé àwọn boys yìí mọ̀ ẹ mọ̀ yìí mọ̀ àwọn tó pa Mohbad and your client knows, kí ló tó ń parọ́? Kí ló tó ń mo ní they keep putting themselves in whatever role they played. But the fact remains that Mohbad was murdered in the house right before your client, as your client spoke the truth. It's understandable that maybe your client is scared that the people that killed Mohbad might come to kill. Is that my fault? It's not my fault that your client was physically present where they killed Mohbad. Ìyàwó ẹ̀ wà ń bẹ̀gbà tó pa, kò sótọ́ fún public, kò sótọ́ fún ayé, and they want them to be given leeway ká sọ pé ẹ wọ́n dẹ́rù bà wọ́n. Who the hell will scare the wife, the friend? Èmi tẹ́mi wá wà ń bí nǹkan tẹ́mi ń lẹ́fẹ̀ẹ́ mi ńlá kú. You are deceiving yourself. Your client is accessory after the fact. "Ah, Mr. Yomi, ẹ kò sí wàhálà." Mo ní, don't make it look like I'm after these young boys and girls. Kí ni tèmi pẹ̀lú gbogbo àwọn ọmọ yín kékeré? Ìjọ wo sí ìjọ wo? Àwọn ọmọ tó yọ màmá rí mi tó ń pọ́n mi lé pé this is ẹni àpọ́nlé. But because part of my pet project is that justice and the voice must be given to the voiceless, I'm not targeting them, for heaven's sake. Màá ṣe jí kúrò lébè sọ pé, ha, Wùmí ẹni mo ṣàfẹ́yẹ́ kọ́ mú kó pa Mohbad, kí ni tèmi tí ó bá lọ́wọ́ mbẹ̀, kí ni tèmi?
Ah, Spending yẹn, kí ni tèmi? I don't think any one of them will talk one on one. Wọ́n á bá ohun mi lé sí wọn. What's my business? I can't be premeditatedly wanting any of them to go down. But in the course of investigation, I cannot betray the public and the conscience and the temple of justice. Èmi ò ń ṣe TikToker. Èmi ò ń ṣe wọ́rọ́wọ́rọ́. I'm a justice, I'm a truth sayer. Activism tèmi yàtọ̀ sí gbogbo dọ̀tí àti pátápátá. I don't do social media activism. Ohun tó ikú tó bọ́lá jẹ́ ni pé because my NGO was not well funded, I didn't receive grants in advance. If I had received grants in advance, mi ní wọ́ra mi lẹ́ẹ̀dẹ̀ pé nǹkan máa ṣan wọ́n lára mi. Mo ní so I'm just doing the normal stuff. Tó bá jẹ́ client ẹ̀ náà lọ pa bẹ́ẹ̀ ni, I won't be saying kí ni surname ẹ̀, ṣé bàbá ẹ̀ lówó kí n tó dá sí. Anybody tí ó bá jẹ́ will stand up. Ẹni tí mi mọ̀ rí, màá lọ sí prison, help them. Màá pe lọ́ọ̀yà pé èèyàn bẹ́ẹ̀ báyìí wà. Lọ́ọ̀yà ló máa ń ṣe most of iṣẹ́, kò ń ṣe gbogbo ẹ̀ láwọn máa pariwo lórí social media. Case tó bá jẹ́ 3-4 years, why do you want to make noise if you can go through the legal process and they go back into the case and bóyá kò máa ṣe bail onítàn? Ṣé yẹn ni màá pariwo síta pé hi, ni màá pariwo síta pé hi, èmi ni mo gba alágbájá jáde rí, àwọn alágbélé jáde? Gbogbo nǹkan kọ́ ló máa sórí social media. Now, I praise the police. If anybody can go back to that video, if you remember vividly that day, I said I have good news for you. And before I go further, I'd like to give kudos to the Nigerian police. God continue to be with all of you that are genuinely seeking justice and sacrificing your life. I praised the police and I prayed and I appreciated them. And I busted the news that, okay, as we speak now, Sadiq Ayobami, otherwise known as Spending, one of the seven persons needed in Abuja, has been arrested and is cooling in the cell in Abuja now and helping them with investigation. I gave the updates because we are a legitimate petitioner. Tó bá jọ̀rọ̀ tí mi wà actively involved, mi ní dá sí. Gbogbo ìtàwọn kọ̀ọ̀kan tán yìí, àwọn làwọn ṣe kinní kan, àwọn lọ́gbẹ̀. I don't know what they are doing. I wouldn't even say whether they are lying or saying the truth, but I know that n tẹ́mi ń ṣiṣẹ́ pẹ̀lú authority tẹ́mi ń ṣiṣẹ́ pẹ̀lú, mo ò tí ì rí lẹ́kọ̀ọ́ yẹn, wọn ò ní bẹ́ sí fúnra ara wọn lọ gbélé látẹ̀kọ̀ n tẹ́mi tẹ̀lé tó gbé tẹ́mi tẹ̀lé tó, cause mo mọ ibi tí mo kọ̀ọ̀kan sí, mo mọ tí mo ṣe wàhálà sí, mo mọ àwọn tí mo mọ̀ ń bẹ̀. Kò dẹ̀ ń ṣe ènìyàn, òun ṣe ènìyàn ọmọdé. My last political appointment was 20 something years ago. 2003 was my first political appointment. 23 years ago. You will now come here, I'll come on TikTok and you'll be insulting. Tí n bá tẹ̀ wá jẹ́ nǹkan kan tẹ́ nísìnyí, ṣé mi ti jẹ́ nǹkan kan rí? Tọ́ ọ̀dẹ̀ bá mi ń di ìdọ̀tí. If I now bring that to a struggle like this, kéèyàn kan máa kówó ni mo wá wá, it's absurdity. Ṣé mo èèyàn tí mo mọ̀ ní? Ṣé mo àwọn tí mo ṣé gbogbo èèyàn tí mo pè ní màá dárúkọ ẹ̀? There are some politicians that will say, àwọn ara wa ló jọ wà ń di case yìí o, don't put my name. It's struggle. Àwa la wà ń bẹ̀, àwa la wà ń bẹ̀. Èèyàn kan báyìí wá pè mí, wọ́n ní báwọn dá sí. Wọ́n ní àwọn senior advocate, wọ́n ní actress tóun náà máa lọ pẹ̀lú míì pé case báyìí, báwa ṣe ń fà làwọn ń fà. Ṣùgbọ́n a máa dé stage tó yẹ kó máa bọ́ sí tìjú fún ìjọba. Wọn ò ní lè wojú mi sọ pé Yọ̀mí à ṣe case mọ́ o. Ẹ lágbá wọn ò ní ó ti kọjá stage yẹn. Wọ́n kọ́ máa dọ́gbọ́n náà ni. Ṣùgbọ́n níbi tèmi náà máa há wọn sí tó máa yọ ẹ pé, "Hey, Yọ̀mí yìí, ah, ẹ gbà fún." Because Mohbad kì í ṣàbúrò mi, kò ń ṣọmọ tí mo fo kó mi bí. I am only helping because he's a friend and a colleague. Tó bá dẹ̀ sọ pé gbogbo nǹkan tó ní documentary evidence, physical evidence tí mo ti gbìyànjú physical, mi ìjókòó sórí social media kí n máa lẹ́nu. Mo ti put life mi into multiple risk tó jẹ́ pé àwọn ọlọ́pàá fúnra wọn gan tó ń gbébọn rìn sọ fún mi pé, "Mr. Yomi, even with the police, we can't risk what you are risking in this case. Please continue to pray hard and wash your six." Mo dẹ̀ dúró, mi ì dúró, I kept pursuing. Mo ti rí èèyàn kan rí tó ní a máa sọ di physical. Ẹjọ́, ṣé ibi tó ti fẹ́ sọ di physical actor máa ń lọ ni? A máa sọ di physical. Àdúrà ó ní kí àbúrò Mohbad tèmi ń jà fún, ó ní kó kó boys jáde kó wá fèsì mi. Ṣé mo sá padà ni? Ṣé àtàdúrà o àtẹni tó náà máa sọ di physical, ṣé wọn ò gbádùn ara wọn dáadáa nu cell? Ṣé kò déwájú adájọ́? How many actor ló lè face irú ẹ̀ if he is not built for this kind of a struggle? Ìgbà tó ń sọ pé a máa sọ di physical yẹn, tí mọ́mísí mi bá gbọ́, tíyàwó mi bá gbọ́, tọmọ mi bá gbọ́, tọ́rẹ́, even gan TikTok àmì àní ẹ ṣe máa bóyá kẹ máa lọ bẹ̀ yẹn, because a ní spirit, fighting spirit jura wa lọ. If me that I'm physically and in the highest level in front, tí mi ìbá ti sọ pé kò sọ́nà mọ́, Nobody should tell me that this struggle is over. Ìyẹn tiẹ̀ wá tún ṣe pẹ́rẹ́. Now listen to this lawyer to the end. Kò ń ṣèlè ni mo sọ ọ́. Tẹ̀wọ̀n pé léyìí social media lawyer ni. Wọ́n fẹ́ try láti deceive àwọn eléyìí bí ẹni pé àwọn ń ṣe nǹkan kan. But whatever the case may be, they have to, nǹkan yẹn máa tì wọ́n jáde lọ́sẹ̀ sọ òótọ́ ìjáde. Ẹ̀yẹ máa gbọ́ lọ.
With the commissioner of police. The police did a wonderful job professionally.
Ṣẹ̀rí pé ó ti ń pọ́n ọlọ́pàá lé.
And they went to the interrogation section. We met with the commissioner of police. The police
That means she's been drilled. Before you go to interrogation section, the drilling has started. Ẹ wá gbọ́ hierarchy àwọn tó lóun bá pàdé. That means the drilling starts. Ẹ máa gbọ́ o.
A wonderful job professionally. There is a DIG involved. There is a
A DIG involved. When the DIG is speaking to you or is drilling you or speaking to you in this matter, kò lè sáwọn investigating team yẹn and the smaller ones. Ẹ máa gbọ́ àwọn tó mọ̀ ló wà ń bẹ̀ o.
Of police involved. There is a deputy commissioner assistant. All of them are working as a team to ensure DIG involved.
Ẹ máa gbọ́.
There is a commissioner of police involved. There is a deputy commissioner assistant. All of them are working
Ẹ rí àwọn top hierarchy yẹn, àwọn yẹn ni ó wà involved. Now, before you now meet with the investigating team led by a superintendent of police, that means they have taken her there, they've asked her questions, this and that. She's pressing the police now.
Team to ensure that justice is done. So it's different.
To ensure that justice is done. That means as we speak now, justice is not yet done. And the reason why Wunmi was invited to Abuja, according to lawyer Kabiru, Temu lawyer, Chajambe lawyer, at least tí ó bá tiẹ̀ mọ̀ gbogbo nǹkan, ó ṣàmọ̀ pé ó mọ̀ nǹkan tó ń jẹ́ justice. Ó ní ìdí tí wọ́n ṣe wà involved. Don't forget that previously in Lagos State, the highest level of police officer involved was the commissioner of police. That's the highest. Now, a deputy inspector general of police is involved. That is to tell you how sensitive, how serious the case is. Meanwhile, with a DIG involved, they are looking for eight persons. Ẹ wo Wùnmí tó lọ yìí lásán, ẹ wo iye èbú tí wọ́n bú èmi, ẹ wo gbà tóun ṣe gbà. Ṣé àti ìmọ̀gbà táwọn tó kù náà máa sọ pé, "Ah, ibi tọ́rọ̀ ìdodo ẹ̀yẹ́ káwọn náà lọ tiwa"? Àti ìmọ̀gbà táwọn yẹn máa gbà. Wọ́n yìí wá justice to be done náà ṣe ni, and they are telling you justice is over. Ṣe báwa iná làbá yìí máa takú? Èmi tí wọ́n pè Shatterland tí mo fẹ́ fún fẹ́ fún tóun fi lọ tiẹ̀, èmi náà ni mò ń wá àwọn tó kù. Èmi mo lídìí Dàmọ́lá lọ tí mo rí pọ́n rí mú. Ìgbà tá a mú Dàmọ́lá yẹn, kánà àti múrí àdúrà mu ni ó ti máa sọ́ta rẹ̀, because I can tell you all for free, the mandate is that after this investigation, they are charging all of them to court. Wọ́n kó wọn lọ ilé ẹjọ́. But tí wọn ò bá tí ì mú àwọn mẹ́rin tó kù, wọn ò lè di Wùnmí sílẹ̀. Ẹ wò gbà tí November tí wọn ò dẹ̀ tí ì rí àwọn tó kù mú. Ẹ mọ̀ iye àwọn mẹ́rin tó kù, wọn ò tí ì rí wọn mú. Nígbà tó bá fi sínú cell láti November, ṣé kò ní ti tó bá ọ̀tá ẹ̀ bá lọ kú síbẹ̀ nǹkan tí wọn ò tí ì charge wọn síwájú adájọ́ pé òkè òun rèé wa ti mú wọn? So the right thing to do is to grant them bail. Ẹ lọ máa ṣe fàájì ara yín lọ. Kò dẹ̀ dá sọ̀rọ̀ tèmi. Ọ̀rọ̀ DNA àti bàbá ẹ̀ ló fi wọlé, because ó rí ó ṣe realize pé èmi ò ṣeré pa. I'm not doing it because I hate her. The truth of the matter is, even the video tá à ń sọ gan ṣì máa jáde and several other evidence tọmọ kò ti wà nílẹ̀. Police will tell you what you want to hear, especially when you are trying to act like ìwọ kò bá kàn ló jẹ́ owó wà nílẹ̀. They know people that are genuinely seeking justice. Tí mi ìbá ní interest nínú justice fún Mohbad, tí mi ìbá wá òótọ́, èèyàn ẹ̀ ní máa pariwo pé ṣé president ò gbọ́ ni tí ò dá yín lóhùn? Ṣe bẹ́yìn abiyamọ lẹ́ ń béèrè, ẹ̀yin àgbàlagbà lẹ́ ń béèrè, ẹ̀yin tẹ́ ń sọ yẹn, ẹ̀ communicate sí president. Ẹ rò pé bóyá president jókòó sórí platform yín. Ẹ wá rí a structured body tó gbọ́ complain, tó wá gbégbèsè yẹn lára yín náà ló sọ pé irọ́ ni presidency. Irọ́ wo ń tẹ́ mọ̀ pé inspector general of police pẹ̀lú àwọn tẹ́ ti ń gbórúkọ ẹ̀ tọ́wọ́ á ń díẹ̀ lẹ́kọ̀ọ́, wọn ò ní lọ gbé case tó ti jẹ́ pé jurisdiction Lagos State ni, because ńgbà tó ti dé stage yẹn, for police to now try murder case, wọ́n mọ̀ pé Lagos State are not willing. Wọ́n ti sáré yọwọ́ wọn kúrò. They will not accept it. Kọ́ parí. So only the president or the inspector ló máa force wọn. Even IG gan, ó lè find it difficult láti pàṣẹ fún governor Lagos State pé lọ gba case yẹn. Á ní kí ló ṣẹlẹ̀?
Ìwọ ló dìbò fún ni. I'm not interested in that case. That is when the president will say, "Okay, don't worry, same murder case can be tried because it is a law passed by the Senate too. Try it through the Ministry of Justice in Abuja." That is why tó bá kó wọn tán sí gbogbo wọn yẹn, ẹ̀wọ̀n Abuja ló máa bẹ̀rẹ̀ sí í ṣe, because they will be trying them under the law of the Federal Republic of Nigeria on the murder case. Agbára tí president àti Ministry of Justice, Attorney General Federation nínú yẹn, because murder is also a law passed by the Senate. Murder is also a law passed by the State Assembly in Lagos State. Àwọn offence kan wà, ẹ̀wọ̀n lè ṣe máa rí pé nílùú òyìnbó, tí nǹkan bá ṣẹlẹ̀, tí àwọn local police bá wà ń bẹ̀, wọ́n á yẹ pé FBI, tí FBI bá débẹ̀, ó ti supersede the state. Pé case tẹ ọ̀rọ̀ ilé, ọ̀rọ̀ pé crime tó wọlé is against your state, but this one tí ẹni two committee ẹ̀yin lè mú o, but àwa náà lè mú, is a crime against the federal, we are taking over. Wọ́n á dẹ̀ gba suspect yẹn pé àwa ń gbé lọ, tó bá yẹ pé àwọn ọlọ́run wọn yẹn ṣe. That is how these things operate. So when you now see the stress involved in getting Wunmi to get to Abuja, bó ti yẹ pé lọ́ọ̀yà àwọn méjì jọ ń ṣe, ọjọ́ ń ṣe lẹ́yà, ọjọ́ ń parọ́ fúnra wọn, òun tó fojú fíná tó wá interrogate an interrogation room for the first time in 2025, ẹ̀ẹ́rọ rí ni 2023, 24, 25 ni wọ́n ṣẹ̀ ń béèrè question lọ́wọ́ Wunmi ní Abuja. Wọ́n wá interrogate ẹ̀ lórí ikú Mohbad, and you are saying there is no justice that is coming when we are only waiting for the arrest of the remaining four. Arresting them does not mean immediately they will charge them to court. Èyí tó bá arrest, tí wọn bá ti rí àwọn tó kù pé wọ́n máa gba gbogbo nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, kí ló ní tó fẹ́ sọ, tó bá fún wọn ní more information tó tún clear more, kó máa nílẹ̀ lómi, wọn á lọ arrest onítàn. Tó bá rí pé eléyìí tó ń wò yìí, tó ń wò ràkọ̀ràkọ̀ yìí, tó bá réyàn gidi tó bá lè dúró fún ẹ, à fún ẹ ní bail. Tó bá rí o kúrò bí tó wà yìí. So what they were all enjoying is that, number one, ó máa lọ pẹ̀lú owó, ó lọ pẹ̀lú connection, wọ́n dẹ̀ réyàn gidi tó máa múlẹ̀ pé, "Okay, I will stand for her, grant her bail since tẹ́ ẹ̀ tí ready àti gbé lọ court." Ohun tó ń ṣẹlẹ̀ tí gbogbo yín ṣe é sọ pé kò sí justice nìyẹn, which justice is coming very shortly. Mi ìmọ̀ mo yẹ fẹ́ ṣàlàyé, kò sẹ́ni tó béèrè owó lọ́wọ́ anybody. Àwọn tó lórí pípé, tó ń lẹ́rìí ọkàn, they know how to support what we are doing. Mo ti ní èmi ò ráyè gbogbo orí burúkú ẹ̀ máa fi ìlọkulọ̀ lọ mí. If I have been appreciating every support. Mo ṣe press conference, àdúpẹ́ lọ́wọ́ èmi nìkan kọ́ mo ń dá ṣe. Mo ti ní ta bá ṣe tán, gbogbo anybody, àtẹni tó ṣe vigil o, àtẹni tó ṣe ṣòmọ́jú o, àtẹni tó bú wa o, àtẹ tí Mohbad bá rí justice lẹ́yìn Ọlọ́run Ọba, the president of the country, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, the public tó béèrè fún ni. NGO is just, we are just a driver. Ẹ lè máa fi body tó wà well structured, tó rìnrìn bó ṣe yẹ kó rìn, tẹ rí evidence, kẹ máa fi wá àwọn onídọ̀tí kan tẹ́ ẹ̀ mọbi tó ti wá, kọ́ máa sọ pé àjọ ń ṣe ni, kò sí ẹ presidency kan, kò sí. Kí ni gbogbo orí burúkú yẹn? Gbogbo àwọn nǹkan tí ò yẹ kí n gbé jáde, I will be forced to be bringing it out just because you are dealing with people that believe in just ẹjẹ àmà bẹ́ẹ̀bú, ẹjẹ àmà ara bú la máa ṣe pẹ̀lú ọ̀rọ̀ justice. Ṣé mi ń sìn nígbà tí lọ́ọ̀yà ilé ìdúró sí tó ń ṣe àràbù tó ní wọ́n ṣalata kíní kan, nígbà tó rí òótọ́, ṣé kò lọ sábùjá and deceiving some set of people pé nítorí òun kọ́ wò pé Yomi ẹ̀ kọ̀ sọ làwọn kọ̀ ṣe mú mi lọ? Oh, you are a lawyer, so you just sit down and believe pé Yomi kò sọ̀rọ̀. Ó ti rí pé àwọn tó wà ń bẹ̀ lára àwọn tó ti mú in advance, tó ti pè pé, "Hello, ọ̀rọ̀ ti yíwọ́ o, má bọ̀ o, àṣírí ti tú o." Wọ́n ti tú àṣírí. Ó mọ ohun tó sọ, ó mọ̀ pé she is a principal suspect in this case. Ó mọ̀ pé ọmọ mi lọ́wọ́ nu kú Mohbad. If there is anything that is now is temporary. So òun àti bàbá yẹn ń sìn, ó máa bú bàbá yẹn, ó máa insult bàbá yẹn pẹ̀lú kanra pé ṣe lórí burúkú kánà ẹ ti jáwọ́ lọ́rọ̀ DNA yìí sìn, ṣé o pé ó ṣe ṣèkẹ́jọ́ ìmárùn àti paná ẹ̀ ti pẹ́. So kò sí ohun tí yóò ìkanra ló máa fi máa sọ̀rọ̀ sí bàbá yẹn pé bàbá ẹ̀dẹ̀ mọ́ tẹ́yìn náà ṣe, and we are going down together. Òun ló ṣe pé èdè fún bàbá yẹn pé ẹ̀yin lè má lè jà fọmọ tẹbí, tó bá jẹ́ side tọ̀rọ̀ ọmọ tóun bí lẹ́fẹ̀ẹ́ máa fi máa lówèrè ẹ̀ lè jẹ́ lọ yín omi pé ó ń rubbish justice níwájú ta ni èmi ni kí ló kọ́ mi pẹ́. And láti ilẹ̀, that's why you cannot even differentiate me.
Mo sọ clearly over and over pé èmi ò bá yín ṣe justice for Baba Mohbad. Irú woman kan tí àárẹ̀ wà lára yẹn, tábà láwọn ṣe justice for Mohbad, ó ń bú mi. Èmi ò rí wèrè kankan kó sọ̀rọ̀. Mo ní I'm doing justice for Mohbad. Nígbà tó yá, mo sọ fún yín pé èmi ò dá sọ̀rọ̀ DNA. I am not in that league. Àárín fíni kẹ́ máa rò pé ohun tèmi fẹ́ máa yín máa dá sí nìyẹn. What is my business with all of that? The key and the most pivotal thing to us as public is ikú wo ló pa Mohbad, àwọn wo ló lọ́wọ́ nukú ẹ̀. And when it comes to the game and stuff of justice, àìmọye case tó yẹ pé ọlọ́pàá máa arrest yàn 10 years, ẹ máa rò pé kò ní sí justice ni. But nítorí pé we are wired to be quiet, to be tired easily, nǹkan máa tètè sú ẹ̀yàn ọmọ Nàìjíríà. Ẹ ní orí ọ̀fẹ́ àti maintain. Ìwọ tó o bá dẹ̀ wà race tó o ní orí ọ̀fẹ́ yẹn, má fẹnu bà you go. Anyway, mi ò tẹ̀ sí lára àwọn téèyàn kan lè fẹnu bẹnu fi discourage. If you believe and trust in me and you respect that this kind of persistence, resilience is worthwhile, you will continue to respect what I'm doing, support what I'm doing, because kò ń ṣe nǹkan tó lọ́ rà lọ́jà, kò ń ṣe nǹkan tó ń fi ẹnu lásán sọ pé mo lè jà sí case kan. O gbọ́dọ̀ gbọ́nú, kò gbọ́nta, kò gbó sínú, kò gbóǹta. O gbọ́dọ̀ wà spiritually sound, mentally sound, politically sound, financially sound. There are some things that we are doing lọ́wọ́lọ́wọ́ tó ti run into millions. Mi ìrò bóyá bọ́ta síta gbangba àti owó tó jówó tèmi àtàwọn tó lè support. We are making progress. Public náà ló ń ṣe. And those are people that nobody decide for them. Nínú ara wọn, torí wọ́n tọ́ wọn dáadáa. They are fighters themselves. Wọ́n kàn mọ̀ pé fine, àwọn náà lè jà o, ṣùgbọ́n ó jura wọn lọ. Ṣùgbọ́n ẹni táwọn rí tó ń jà, àwọn like spirit ẹ̀ làwọn ní wọn ò ní láti show wọn support genuinely. Ọlọ́run má fi bí pa wá. Owó wo la ṣe owó? Let's look at pé bóyá arú èmi sí owó tí mo ṣe nídìí pé mo fẹ́ fi sọ pé mo fẹ́ fi expand NGO mi. À ń sọ̀rọ̀, let's take for instance, mo ní di ₦500. Case Mohbad, owó tá a máa fi jà tó máa fi débẹ̀, a máa ná bí ₦100. Gbogbo owó tẹ ṣì ń dá, tá ṣì ń dá, àti kọjá ₦30 sí ₦40. Kéèyàn kan wá sọ pé owó lèmi, owó tí mo nídìí gangan ẹ̀ tí lè débẹ̀. Tá a bá parí justice for Mohbad, làwọn kan orí wọn máa wú, wọ́n máa mọ̀ pé irú ẹni tó lè ṣiṣẹ́ báyìí láì ní kọ́bọ̀, láì ní kankan pẹ̀ládúró èbú yìí, ó deserve ká jẹ́ kí ilé iṣẹ́ kó gbòòrò, kó lè ran more people lọ́wọ́. It's my project. What I want to live for is that I am giving voice to the voiceless. Ẹni tó ti lose hope, ẹni tó jẹ́ pé ẹ̀wọ̀n gbére ló ń wò báyìí, gbogbo ẹ̀ṣẹ̀ tó dẹ̀ṣẹ̀ oṣù 3 péré ni, kó dẹ̀ ríyàn dìde fún, kó dẹ̀ jẹ́ pé, ah, ẹ̀gbọ́n, ẹ pa bídà, ẹ sọ́dire, mo ti lẹ́ǹ lẹ́sìn mi, ah, ayé dẹ̀ kú gbọ́ ìjọ pọ̀ fún mi, wọ́n dẹ̀ lọ́wọ́ agbára, ẹ̀wọ̀n gbére yẹn wọ́n bá fún mi lágá. Ẹni tó yẹ pé wọ́n ti ní kọ́ lọ yẹgi fún, kò dẹ̀ lọ́wọ́ ń bẹ̀, ká dìde fún pé ń tà ń wò yà lọ bèrè lọ́wọ́ ẹni nínú prison. Kò ṣe pé offence yẹn là ń support. We are fighting that ẹni tí ò yẹ kẹ́ fìyà jẹ, kò ń ṣe victim nìkan ló need justice. Òun ni mo ṣe máa ń gbìyànjú pé èmi ò wá bọ́ ṣe máa abuse right Wùnmí, bọ́ ṣe máa abuse right Dàmọ́lá, bọ́ ṣe máa abuse right Darosha. Òun la ṣe ń ṣe lẹ́sùn gbogbo ètí mi ń rojọ́ fún ọ advice, fún wọn ní heads up. Your attention is needed here. Mi ì mọ ohun tó fẹ́ sọ, mi ì mọ ohun tó ṣẹlẹ̀. Come and say your own. Gbàtẹ́ ìpè mo dẹ páńpẹ́lẹ̀ fún wọn. Báwo ni irú ìyá Mohbad tó bí Mohbad ṣe máa sọ pé mo wá ní kọ́lọ́ tí Mohbad wọbẹ̀? She said one disgusting thing. Ó ní àbí àbáwọn náà ti gbowó lọ́wọ́ náírà ni. Wo báyìí, mo ní, ah, wọ́n lọ́wọ́ ọba tó bá ń ṣe pé ohun tó wù mí lé ayé mi ni, this is an insult. Máa gbowó lọ́wọ́ murder suspect, màá wá fi máa ní àbúrò Mohbad lára. Ah, mo wá wo ìyá mi lọ́rùn, mo ní, ìwọ lọ́rùn, I know you didn't, mo mọ̀ pé owó ọ̀tọ̀ o, but I am grateful the way you raised me. Ìyá tó bí ọmọ, ó mọ̀ pé òótọ́ ni tá à ń ṣe, kó tiẹ̀ jẹ́ pé wọ́n ń bà wá lórúkọ jẹ́. Yomi yẹn, owó ló ń wá. There are so many sick people here. Any little thing tó bá ti involve Yomi, owó ni. Gbogbo nǹkan tá a ti ń ṣe bọ̀ yìí náà, owó náà la fi ṣe débì. Kò dẹ̀ síbi tí mo sọ pé, ah, owó ti wà lọ́wọ́ wa o láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Tẹ́ máa sọ pé kí ló wá ń bèrè owó lọ́wọ́ wa fún. People are taking advantage of the fact that the only NGO tó lè jàjà débi tá jáde tó a fi yí orí ẹ̀ padà. Òun la ṣe sọ fún yín pé the ship of injustice A máa ṣe, ó máa yí padà, ó máa sail towards justice. We were 99% already done kó tó di pé àwọn hijackers yẹn dá wa lálẹ́. Quietly, bí wọ́n mi ṣe turn ara in, mo ti mú àdúrà àwọn amúdàrúṣà, no stress, nothing. Màá ti padà sí Nàìjíríà. Ẹ wo nǹkan tí gbogbo wọn ṣe, àti àwọn tó ń tẹ̀lé kinní kan alájá àtàwọn kinní kan bọ́sùn, ẹ wo bọ́ ṣe mess up. Ó wá gbà pé àà so ẹ̀yin ni mi lè pa gìrì wọ Nàìjíríà. I have to take my time. We are strategizing and we are working. Mo mọye tí ó ti bọ́ lára mi quietly, àwọn kan tó ń lọ lábẹ́, because they have to arrest the remaining suspects. Àwọn tó ń lò, fortunately and unfortunately for them, àwọn tí wọ́n lò pàápàá yàtọ̀ sáwọn yẹn àti ọ̀gá ọlọ́pàá tó lò fúnra Ọlọ́run ló bá wa yọ wọ́n kúrò lága. Ó dẹ̀ níbi tọ́rọ̀ ń lọ báyìí. The directive of the presidency stands. Mo fi Ọlọ́run bá búra, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò ní ká má fún Mohbad justice. Tí ariwo bá tó ariwo, táwa bá tún gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé very shortly, ẹ rí i pé president máa dìde. Ah, kí ló ń ṣẹlẹ̀? Ẹ má pa mí, case mélòó mo fẹ́ dá? Wọ́n ṣe ń pè mí lọ, ẹ mọ̀ nǹkan tó ń pè ní president ni. Ẹ̀yin tẹ́ máa ṣe nǹkan dé stage kan, ẹ ti rò pé gbogbo owó tẹ̀ múlẹ̀ yẹn ni olórí gbogbo ẹ̀. Ẹ wo ṣọ owó tó ẹ̀mí ni. Ẹni tí ò lè fẹ̀mí ara ẹ̀ lẹ́, a máa pariwo àwọn olóò ẹ̀ ṣe kọ́kọ́ sọ pé àwọn ò lẹ́mìí táwa fẹ́ filẹ̀. Before you can insult people with money because you are doing, you have to look at it as ta ló ń béèrè. Ẹni tí ò bá fẹ̀mí ẹ̀ lẹ̀ ló máa ma fi owó kó jẹ́ pé owó lélẹ̀ kan wá, ṣùgbọ́n ẹni tó jẹ́ pé ó ń fi ẹ̀mí ẹ̀ lẹ̀, my life is worthwhile and what is valuable, priceless. Mi rí yàrá yẹ owó tí ó máa sọ pé iye báyìí ni life mi worth. Mi ì tí ì rówó náà, mi ì tí ì rówó náà. But because people are devilish and wicked, they keep doing cyberbullying with quest for justice. And you have to be careful of people that speak from the two sides of their mouth. Those people that change their principle depending on whom they are dealing with, they are not worthy to be a leader. Stop deceiving yourself. Òótọ́ ọ̀rọ̀ ò lè ní ká má sọ̀rọ̀. I cannot even flourish or even mi lè kàn mi ìfẹ́ mọ iye tó gbé dání. Mi ìwọ owó burúkú, owó dọ̀tí. If you are delight pé ségesège bó ṣe wàá ṣe é lẹ́nu, wàá ṣe bí lọ́la, wàá gbóná lẹ́nu, wàá tutù lọ́la. Ẹ lè ja struggle bẹ́ẹ̀. Tó bá tún le, ẹ̀yin máa sọ pé ọ̀nà wà ń bẹ̀. Because àwọn tó ṣe ìwà ìbàjẹ́ yìí náà máa sáré pé àfẹ́ káṣírí wá tú, àǹtẹ̀ bá lọ wò lọ wò bọ̀. They are all about to 50, and you are talking about over 200 million Nigerians that want justice for Mohbad. Ẹ jẹ́ lọ break, mo ń bọ̀. Ẹ jẹ́ sáré play game fẹ́, mo ń bọ̀. Má bínú, mo ń sọ̀rọ̀ lọ́wọ́ ni, mi fẹ́ máa cut ẹ, má rò bóyá mo ń cut ẹ, má bínú. I'll go on a break now. Let's just play best of three, then I'll go back to my discussion. Okay?
Okay.
Má bínú. Kánẹ́lò mi ni màá máa cut ẹ, but me, I have respect for you, so.
Yes, now, and I respect you too.
Welcome. But my boom is bá wíìlì. Ọmọ yàrá.
Guys, let's come in and tap, please. We are just joining. Welcome.
Thank you so much. Thank you. Thank you, Bino Nation. Thank you. Guys, tap. Ẹ bá mi tap. Just three games. I'll be back.
Light, how are you?
Thank you, Josie Aloba.
Guys, let's come in and tap on the screen, please. We are just joining. Welcome.
Sexy Candy yìí mo tó jẹ́ wọ́n máa ń wá gbogbo à kò sígbà kan bí àwọn káwọn ṣé kò ń ṣe àwọn NRC yẹn ni àwọn opponent yẹn, àwọn anti justice yẹn, torí bá ti dórí social media àtẹ̀ntọ́ ń tọ́jú àti gbogbo ẹ̀ lákàn wá pàdé. Ẹ bá mi já nǹkan sórí.
Guys, let's come in, Ejo.
Ẹ bá mi sáré nà ọmọ yìí kó máa lọ.
Please, just tap for me, please.
Ah, ọmọ nígbà tí lọ́ọ̀yà yàn lọ́ọ̀yà suspect sọ gbàdúrà ilé ní November. Hey, Tunisco, anyway, ọ̀rọ̀ mi àti ẹ, I will call you personally because ìwọ tí ẹ mọ bọ́ yẹn ń defend o, mọ bọ́ yẹn ń sọ, I don't know bóyá òde kì í gbọ́ gbogbo táwọn sọ náà ni, but I will call you later and do some extra for you. Most times when if anybody asks you if you are following a human rights organization, I'm not a TikToker.
If they ask you any question that has to do with what we are doing, you can just tell we are supporting this NGO. If you have any question, ask the àwọn tó wà in charge. Because I can't even understand why any platform will be speaking for a struggle we are doing.
Thank you, Kayode. Thank you.
Wọ́n mọ tó ń lọ lọ́wọ́ báyìí. So ẹ̀yin tẹ́ bá lẹ̀ ń tẹ̀lé wa, tẹ́ bá lọ ń respond, tẹ́ ń sọ comment, tẹ́ jọ ń ṣe kò sí just I don't understand what people are doing.
Amina àbí kí náà sọ Ṣé wèrè ò máa ṣe yín, wèrè ò lágímọ̀ yín, ṣe gbádùn?
Kí ni? Kí ló ṣẹlẹ̀?
Ẹni yìí ni o, Amina, ó dẹ̀ ti ń bú mi látàrọ̀, mi ìdẹ̀ fẹ́ sọ̀rọ̀. Ó ní ẹ̀ mo wá interrupt kìíní kan, you know well, ó dẹ̀ insult mi ní live stream mi.
Ignore wọn. Let's just play three and go. Ó máa ká wọn lára because mo sọ̀rọ̀ tó ṣe. It's because, like I told you, you are very special to me. I don't even not in it.
Even tí mo máa bá yóò sọ̀rọ̀, at least you talk in a respect. Ṣé o mọ̀ mí rí tẹ́lẹ̀ ni?
Ẹ má worry. Two Roses family, let's go.
David, you are welcome. How are you doing?
Two Roses.
Ó easy ni wọn náà lọ tán live kó lọ máa rojọ́ ń bẹ̀. Guys, let's come in, jàre. Let's come in. Let's come in. Let's come in. Janzi. People should give me one one rose now. Let's activate this spirit with one one rose.
Don't let me. I don't. These are people that I see. Come on, buy me plate. Mo fi raise the fund for NGO mi. So why will I cut her off? Maybe you don't understand. I told you guys that I play most of these games to raise fund.
Guys, one one
And when I these are few people tí mo lè máa bá play tó ń respect yàn wọ́n bá mi lè máa lọ máa ṣe tó máa gbé mi ṣépè mi lógo mi ní kinní kan yẹn. So I understand. Tó máa ṣe case Bàbá Ìjẹ̀ṣà àti eléyìí, mi ò sínú ẹni tó máa insult now. Àgbáwo ni mí nínú movie industry. But helping people is brought me a lot of disrespect. Oye, gbogbo àwọn ọmọge tó yẹ kó máa ṣe sólú ẹ̀ tó yẹ kó lè máa gbádùn, àwọn tí ò tiẹ̀ mọ́ àti tómi tó ń ṣe àgbádùn yìí, èmi sì gbogbo àwọn àgbádùn mi mò ń sá fún wọn. Oye yìí, wọ́n ń gbé súnmọ́ mi mò ń sá torí mo ti ń ṣe kiri. So it's part of the sacrifices. Family on times three.
Guys, let's come in. Support me, guys. Ha.
Ẹ bá ń finish ọmọ yìí times three, let's go. Thank you so much.
Ṣé máa yìí máa yìí ó lè máa lù mí just like that.
Olúwa ṣeun 26.
Ṣé bí máa yìí.
Light of the world.
Ah,
Láti jẹ mẹ́ta kó máa lọ.
Ah, ah, kí ló dé? Kí là ń fà náà? Who is that person? Kí là ń fà á? Èdè pa mí náà sọ́dọ̀ máa tẹ̀ bú ti block yẹ o. Kí ló dé ní ìmọ̀ láìkí wàhálà o? Ah ah, ọmọlé olórogún ni yín ni, kí ló lè tó báyìí?
Pé ẹni lẹ́ni ní gbogbo tí mo ṣe ní sọ. So
Ọmọlé olórogún lẹni ẹ̀ màjódè wàá bá mi jà láì mọ̀ mí rí, kí ló dé? Ah. Hey, Jesus Christ. Some people, they are just so mean.
Táwọn ṣáà jẹ mẹ́ta kó máa lọ. Ẹni tó máa ń ṣùtù fún ẹyẹ wá ní ẹ bọ́bọ́ ẹ láìjí.
Ìgbà orúkọ lẹ́lẹ́ni kí ló dé?
Yes.
Eré ìṣòrúkọ ẹ̀ ní kúrò ní kẹ́ lè rọrùn sùn.
Ẹ o máa fi insult mi
Kẹ́ lè rọrùn sùn, ẹ yọ kúrò lórí yín kẹ́ lè rọrùn sùn.
Second one.
Àbí I don't understand. Ẹ yọ orúkọ ọmọ ọlọ́mọ kúrò lórí yín kẹ́ lè máa rọrùn sùn, kọ́kàn yín lè máa free.
O tí mọ ọkọ. Thank you, Light of the World. Bless you so much. Thank you. Send the games, ọ̀gá ẹ.
Ah ah.
I mean, let's go, let's go. This is second one, third one. I come back. So for whatever it is, you can all see. Ẹ̀yin lè fi tí ara yín gbọ́ fúnra yín. Ibi tí case wà nìyẹn. Ẹ ní láti bókun lọ lé lóró mọ́. The lawyers are there working quietly. Kò ń ṣe kọ́tà máa ṣe báwọn ṣe ń jà tó ń ṣe gbọ́ àwọn náà ń bá wọn kó. On times three, èmi tèmi ń gbàdúrà pé bí tí case dé dúró yẹn kí Wùmí yẹn tiẹ̀ ṣìṣọ sírú èmi àbí kó ṣìṣọ sí presidency tó ń sọ yẹn. Ẹ gbàdúrà kí yẹn ṣẹlẹ̀. Kórí wọn lè tanná lẹ̀ kọ̀sítúrò wọn bá ṣìṣọ́ máa tètè dọ́dọ̀ rú wọn yẹn kó bú wọn bẹ̀. A lè jẹ́ kọ́kọ́ àwọn tó kù, then round up the case, charge all of them to court because gbogbo wọn, the mandate is they are putting them to court.
Danzi, thank you, thank you, Danzi.
Yeah, ó ti ní ìdí mi o. Tí wọ́n sọ̀rọ̀
Ẹ máa sọ̀rọ̀ yín lọ náà, ẹ máa sọ̀rọ̀ lọ náà.
Ẹ ní sọ̀rọ̀ ìwà sọ̀rọ̀ tó wà
Máa sọ̀rọ̀ lọ náà, ẹ máa sọ̀rọ̀ lọ.
O lè wí lè.
Ẹ máa sọ̀rọ̀ lọ. Oh, that woman is still there. Who is that person that even get? I don't even know. Thank you so much, Danzi. I know they are going to snipe. But at least I'm winning. Yeah. Even if it's just few minutes, kí n tiẹ̀ ṣe kọ́kọ́ lógo mi náà fún few minutes. Àbí what do you think?
O lè wí níbí.
Àbí táwọn tèmi bá kálá mi.
Even tí mi bá win, at least mo tẹ̀ ṣì feel be winner for a few minutes.
Àbí táwọn bá kálá mi.
Eh, yeah. Thank you, Danzi. Thank you so very much. Thank you. Voila. Why they say whatever I'm
Two roses, one more rose, family, one more rose. Dr. Sam, thank you. One more rose.
Do you love me like you do? Yeah.
One more rose. Thank you. Thank you.
Oh, thank you. Ah, do you have anybody that can give me a rose? Guys, I need one more Somebody should please give me.
Yes, we're going on time three. Let's finish our time three.
Ẹ jọ̀ọ́, ẹ ní kú. Come and give me one more rose. Guys, please, you will not die young. You will not die young. You will not die young. Give me one rose. Deola, give me one rose. You will not die young. Jesus. Guys, I need one more. Mr. Tolu, ẹ jọ̀ọ́, ẹ ní kú. Ẹ fún mi ní one rose.
Ọlọ́run yóò rí.
You will not die young. Ha. Hey, Jesus. Thank you. Thank you so much. Thank you. Thank you.
Family on times three.
God will bless you. Thank you so much.
Guys, am I come away? She's leading me on times three.
I appreciate you so much. Shida
On times three, family. Anything you drop now is times three.
Times three.
Thank you so much, Kem Kem. Alaska, thank you. Hey, what is in love?
Thank you, Ja Ogo.
Times three, go, go, go.
Ogo Damsi ló wà ń bẹ̀. Ah, àìsàn ẹni tí lọ gbá account mi wá.
Family, let's go.
Ẹni tó wá ń bully mi yẹn, ṣé mo mọ ẹni yìí rí ni? Àǹtí Àmìnà, ó yẹ má bínú. Ẹ fi mí lẹ̀, èmi lẹ́mi wàhálà.
Let's go. Let's go.
Times three.
Expando. Thank you so much. Thank you. Thank you. Let's go. Ah, ó ti gentle. Ó pariwo mọ́ ni. Egbèrìgbè, ó ṣe ó ṣe ẹgbọ́n tó ní expando. Times three. Let's go.
Àbí ìwà gbà mí ni.
Times three. Let's go.
Ẹ tí wọ́n lọ wà láàárọ̀ yìí lọ́rùn, ẹ tún lọ gbá account mi wá. Ẹ má bínú. Ẹ ò lè tọ́ fún ọkọ, má bínú náà.
Ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ bẹ́ẹ̀ kó. Ṣé bàbá tó ṣe ń bẹ́ẹ̀ kó?
Wọ́n ní mo wá interrupt pé ẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́, mo wá interrupt ni. Wọ́n dẹ̀ ń bú mi. Mo tún wá block wọ́n, tún lọ gbá account mi wá, wọ́n pé kí n fi yín sílẹ̀.
Kò lè jẹ́ torí ẹ̀. Àpọ́nlé tí mo.
Ah, thank you. Greater me. God bless you. You can send more, please. You can send more, please. You can send more. Wọ́n ní kí n fi yín lẹ̀. Ṣé ìyàwó Mr. Yomi ni yín ni, àǹtí? Ẹ má bínú. Ṣé ìyàwó wọn ni? Tẹ̀sẹ̀ ní kí n fi wọ́n lẹ̀.
Èmi, I'm not in any relationship now. So mi èèyàn kan ṣe ìyàwó mi. Àti à ń gbádùn yín àti à ń fipá, I don't have any relationship now.
Greater me, abeg, if you still dey there, you can do more for me.
Kidigidi.
And Mr. Yomi ex-wife, ó ti tó tún ti sẹ́ o. No wonder, mo ṣàwọn náà kò lè jẹ́ mo interrupt ni ẹ máa máa bú mi tó tó báyìí. Wọ́n ní ex àwọn nìyí o, ex-wife.
Ṣé o porúkọ rẹ̀?
Amina lorúkọ account èlèmí, ìrántí account tó kọ́kọ́ gbé wálẹ̀ kan yẹn.
Mo fi owó ẹ Latuad, ah, ó ti pẹ́ o, àbá àgbàlagbà. Yéè, ó ti wo ó ti gẹ́ tán. Latuad máa finish MB. Latuad, e don tey o.
Guys, abeg, ẹ support me.
30 seconds to go.
Ẹ support me, greater me.
30 seconds to go. Ẹ má yẹ kó snipe.
Ẹyin ẹyin Galaxy, ẹyin Galaxy, ẹyin Galaxy.
Ẹ má yẹ kó snipe o. Ẹ má yẹ kó snipe o. Hey! Ẹ kú jẹ́ mẹ́ta bàbá mi. Ah, okay, I think I won this one. This is the last match, bàbá mi Latuad, ẹ bá mi fọmọ ige. That's game. Ká má pàdé wọn.
Thank you, greater me. Thank you.
Ah, Ọlọ́run ló yọ mí wá snipe o. Last game.
Àṣà Ọlọ́run ló yọ mí. Àṣà Ọlọ́run ló yọ mí o. Ah, ọmọ FYP, ẹ wọlé wá ṣàánú.
Ẹ kí ni jọ? Mo tún kọrin bí ọ̀sán yìí. Mo padà bàbá bẹ́ẹ̀ tí bá ti parí àwọn tí mò ń bá sọ̀rọ̀. Àwọn àlùbáríkà tí mò ń bá sọ̀rọ̀.
Guys, let's come in, abeg o. Big words, you welcome. Guys, everybody, let's go. Thank you, Greater Me. Thank you so much. Can you drop money gone? Greater Me, can you drop money gone?
Times two.
Can you drop me a money gone?
Times two. First gift times two. Any gift you drop now is times two. This is the last match with her.
Can you drop money gone? Money gone.
First gift times two. Let's go.
Can you drop money gone?
Times two, family.
Ah, Jesus.
Sarah shall be welcome. On the times two, family.
Thank you so very much. Greater Me. Can you see the
Ẹ látú àdìsẹ́. Ẹṣin ńlá. Thank you So much. Thank you, family. Let's go. Let's wait on the next speed. Don't drop anything now. Wait on the next speed.
Greater me, what are we going to do now? Can you see? This one will just beat me just like that. Just like that. Just like that.
All right. Tí má ti parí, màá padà pè é kó máa bọ̀ padà. Àwa square up. Eléyìí mo kàn sáré fi gba break ni. Then mo fi, oh yeah. Let's finish this. This is the last match without the first game. So let's
Greater, ó tẹ money gun jọ.
Jésù.
Ó ti wọ level 12. Greater, more, more. You can send more.
Ah, family, why come I win you?
Oh,
Why come I seven winning streak here? Three roses first.
Greater in the building.
Three roses. Three roses.
Guys, three roses, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Three roses, family, three roses.
Ẹ ní kú. Ẹ ṣàánú mi, Olúwa ló ní mí, abeg, give me one rose. Guys, one rose.
Thank you so much.
Greater, God bless you.
Target Thank you, family. Thank you.
Guys, I need two more people. Two more people. Two more people, guys. Please, let's activate this speed, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Why come Right.
I need one more. Thank you so much, Olúwa ló ní mí. Guys, one more, please. 616. Can you please give me one rose, please?
Activate for me. Don't let her take my winning streak.
Please, one rose. 616, I beg, one rose, I beg. I use God beg you, please. Give me one rose. Ẹ jọ̀ọ́.
Ṣé bó ti rí?
Wọ́n ti fún mi. Thank you. God bless you. Let's go. Let's go. Tap. Ah, thank you so very much.
On times three, family, let's go.
Wait, let's drop money gun on the times three. Greater.
On times three, money gun, one money gun on times three.
Money gun on the times three.
Let's go. Let's finish up.
Thank you, Shida. Thank you so much.
Thank you, Esponda.
Ah, guys, money gun on the times
Let's go. Let's go, family. Let's go.
Greater me. Drop money gun on the times three.
Thank you, Ola Square.
Drop money gun on the times three.
Ola Square, bless you.
Drop money gun.
God bless you. God bless you. God bless you.
Drop money gun. Drop money gun. Drop money gun.
Family on times three. Let's go.
Greater me. Drop money gun on the times three. Ah, Jesus.
Ah, somebody, let's go.
Jesus, greater me, Greater me.
Thank you.
616, you to play for me.
Awota music.
Oh, Joe, let's go.
Yeah.
You can send more.
Jesus, she's leading Guys, let's go.
More, Joe.
She's leading me. Oh.
Level 13. More on the times three. Drop more.
Let's go on the times three. Somebody should drop something big on the times three. Thank you, Espana.
One more on the times three. One more.
Bola, thank you. Am I Ken, Ken, thank you.
One more, please. One more, please. One more, please.
She's coming. She's coming. Oh.
One more money gone.
She's coming. Drop something big on the times three.
One more money gone. One more money gone. One more money gone.
Christ. Yeah.
One more money gone. Drop Drop money gone.
Ẹ kọ́ mi tẹ́ ìwò gbélé nu. Thank you, Christ.
Ah. Greater me, I appreciate you. Thank you so much.
So much.
Can you drop money gone? Let's try to win. This is the last one. Let's try to win.
Thank you.
After this one is going, so just drop anything that you
Bola, ah, thank you. It came late.
I beg, drop money gone. Drop money gone. Drop money gone.
Hey.
God bless you. More, more, more. Drop one more, one more. Level 14. Don't play. One more, please. One more money gone. One more money gone.
Emily, come on, she's coming. Oh, she's coming.
One more money gone. One more money gone. One more money gone. One more money gone.
Ó máa bá bọ̀rọ̀ mi jẹ́.
One more money gone. Let's go. We are close. After this one is going. So let's try to take. Let's try to win.
Máa ẹ̀kọ́ ta yọ̀ mí o.
Drop more money gone.
Má jẹ́ kọ́ta ó yọ̀ mí o, ìlà yìí aláwùrà.
Abeg, drop money gone.
Mi ò fẹ́ rú ẹ̀ mọ́ o, gbé mi dìde.
Guys, money gone. Greater me, drop money gone. The only the only money gun that can make us win.
Nǹkan tó heavy sí bẹ́ẹ̀ yẹn, ẹ bá
Oh. Drop money gone. If you drop more now, we are going to win. I swear. I swear to God, we are going to win. Drop more money gone, please. Drop more money gone. More money gone. Let's go. Let's go. Greater me. Greater me. Let's now. We have 30 seconds.
Ẹ̀dí gbàngbà ẹ̀dí àti fẹ́ play tán last game lélẹ́yìn help me to drop something. Ẹ̀dí, help me to drop something. One money gone or something.
Greater me. Greater me, drop something for me on the
One pepper. Drop something. 90 seconds, guys. Hey! I was in
Drop money gone, money gone, money gone, please.
Abuke, please, drop something.
Money gone, money gone, money gone.
Drop snipe for me. Ẹ má yẹ kó bá mi o. Yay!
More, one more, one more, one more, one more.
Guys, let's go.
We almost there.
Guys, I ẹ má yẹ kó bá mi Ẹ má yẹ kó bá mi streak mi.
One more, one more, one more, one more. Jesus. Ah, ah. Now few things remain, oh, I swear to God. Ah, we lose. Ah, but we try. Ah, Jesus.
Thank you guys. Thank you. Thank you. Thank you guys. Thank you. I'll see you later. Let me go.
Ah, you came late. Let's play last one.
No. I'll come back.
I must take this winning streak.
I'm coming back. I'm coming back. Mo sọ̀rọ̀ lọ́wọ́.
Ah, winning streak yẹn dẹ̀ kan lára.
I'm coming back. Mo ń bọ̀ máa pè é tí báyìí tán sí máa tó ṣe tán.
Thank you.
All right, guys. So, like I was saying, àgbàlagbà ní gbogbo wa. Gbogbo wa ní ìṣòògùn. We all understand the nitty-gritty of investigation in Nigeria. And sometimes there will be power play. But ask yourself, Is it possible they reopen Mohbad's case in Abuja? And as at November, one of the suspects out of the eight people they needed, which is Omowunmi Cynthia Adebanjo, who was arrested, interrogated, investigated, drilled, kó dẹ̀ ti di April 2010, few 3 or 6 months or 4 months after, kẹ̀dẹ̀ sọ pé kò sí justice mọ́. When the reason why they re-invited Wunmi based on new lead, they did not take the case to Abuja because they just want to do exercise. There is a new lead. Báwo ni Wunmi tó sì béèrè question lọ́wọ́ ẹ̀ ní November? Òun fúnra ẹ̀ gbọ́dọ̀ sọ pé case yẹn ti parí, pé justice táwọn ọlọ́pàá yẹn ń wá, wọ́n ti parí ẹ̀, wọ́n ò wá mọ́. I don't think whether people think we are doing just social media justice. Ó lè jẹ́ lára nǹkan tó wà nù n tí wọ́n wà nù wádìí yẹn, ọlọ́pàá ń ṣe wàhálà, wọ́n ní èèyàn tó máa motivate wọn àbí ọ̀gá tó máa sọ pé agbára báyìí nìkan bí báyìí lẹ́sìn lè mú kinní yẹn jáde. Ó lè jẹ́ bóyá hard drive yẹn, ó lè jẹ́ ọwọ́ ọba kan lọ tọ́jú ẹ̀ sí, tọ́jú ẹ̀ wọ́n báyìí pé a lè pagiri wọnú ilé ọba yẹn. A máa ní láti sọ fún bóyá president, a máa ní the time IG tó máa bá wọn lọ sọ is not available, tó máa fún wọn ní order pé ẹ lọ bá afẹ́ wọlé èèyàn báyìí o, nǹkan báyìí báyìí ló wà ní investigation, àkàlẹ̀ charge wọn sí court. We need somebody that will be able to take up the job. Ó lè jẹ́ with the new IG nsìn, tí ọwọ́ bá kan wọ́n lọ, kí ló ṣẹlẹ̀, kí ló ń dá yín dúró, nǹkan báyìí báyìí la fẹ́ mú báyìí báyìí lọ. A ní okay, that's very simple now, I will speak to the president, then they will be able to speak to the maybe whatever it is. Ọkọ pẹ́ ni yẹn pé nǹkan báyìí lọ́sọ̀ wà lọ́wọ́ ẹ̀, release it to the police. I'm not interested in all this. I want that case to go to court. It could be anything tó yìí mi. Ó lè jẹ́ irú zomo àbáwọn kankan tó ń wá yẹn, wọ́n sì ń wá bó ṣe máa mú. It could be anything, you don't even know, but a case that wọ́n ti change the tide of the investigation. Kò ṣe pé ẹni yìí sìn, ẹ máa gbọ́ o, kò sọ pé gbàtọ́ lọ ń bẹ̀ yẹn o. They drilled her, they questioned her, they have to reinvestigate her. She is currently on bail. Ẹ máa gbọ́ lọ.
From the narration on the social media that Yomi is trying to paint that, oh, as if he owned Nigeria police, Nigeria police is
As if I own Nigerian police. All this thing that he said, does it look like I own the police? Ẹ máa gbọ́ lọ, ìtara ni, ara ń ta wọ́n ni.
Yomi. They are professional and they ask her questions. She made statements. She put them down, and the police was very professional. She put down her statement, and I think she wrote statement for about one hour or thereabout.
Ẹ jọ, one hour. Wùmí tó ń rojọ́ felefele yìí, tó gbóyìnbó, Wùmí is brilliant, she speaks good English. Ẹ mọ̀ pé gbà kan ó fojú sí ìwé ẹ̀ kó tó di pé ó kó jàrá bá ẹ̀mí ẹ̀. Now that you could see kó fẹ́ kọ statement for one hour, do you know what one hour is before in a murder case? One hour exam tí yẹn bá ṣe one hour, ṣe mo yẹ questions tó máa face. Now ó tún jẹ́wọ́, ó ju one hour lọ́wọ́ kọ̀, ó mọ̀ kékeré ni o, ó kékeré ni o, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹkún àti làágùn ni o, ẹkún burúkú ni o, because I know what I know about Wunmi in this case. Mo mọ ẹ jẹ́ àfi sí ọjọ́ mi, àsìkò tí tó. I know what I know. Pẹ̀lú ẹkún gidi, pẹ̀lú gbogbo ẹ̀, ìlágùn burúkú. I'm not doing this because I hate the girl. Only dollar. Even while the case will be going on, I might still be the one to say, our right must be still be protected. Intaba intẹ́yìn public tẹ̀ràn wa ta ṣe ibi tá a bá case délé lé ẹ̀dẹ̀ ń wó ẹ̀ tún bòkú lọlé olóró. Àwọn kan fún yín ní wrong information, they turn it to social media bantering as if we are doing circus. Tàbá sọ̀rọ̀ wá ní Yomi yẹn nígbà ìjọ wo ni pé gbogbo kiri yìí ó ti ẹ kọ̀ ṣàfẹ́ frustrate sọ pé ó ti sú mi pé mi ò and kò dẹ̀ possible. Èmi ò ríru public tí ẹ máa rán NGO níṣẹ́ and you see a credible, honest, open, notable person tó lead iwájú, kó jẹ́ pé the problem tẹ máa kàn ní ni owó owó. Àwọn kan máa brainwash yìí pé everything tẹ rí, gbogbo àdúgbò tá à ń ṣe, owó kan ní kẹ́ máa sẹ́ àwọn ò dáwó. Is that ṣálátà ni yín ni?
You are people, you are intelligent, you are brilliant, any foresight, any conscience. In tó wà ń bí kọjá gbogbo nǹkan tí ò yẹ kéèyàn. We've given you more than enough evidence. Àwọn tó ń tọ̀ yín wọn náà wọn ò lè gbé nǹkan jáde. You still be rubbishing our effort. Ṣé torí kò ń ṣe àwọn ọmọ yín ló ń lead ni? Kánà ọmọ yín àbọ̀mọkùnrin ló fẹ̀mí ara ẹ̀ sílẹ̀ tó ń fèsì gbogbo tí mo fèsì ẹ̀ ní máa disturb kẹ́ máa rubbish iṣẹ́ téèyàn ṣe. It's too much. This is not about fẹ́ bú ta ni èmi tí mo bá lẹ́fù dé sí yẹn kọ́ máa jókòó sórí kíní kan á lóun fẹ́ bú mi èmi ọmọ Fábíyì. Àwọn tó gbé bọ̀ dání tó ń lè pààyàn mò ń fèsì wọn jagun, màá máa jókòó sí pé ẹ̀kan fẹ́ máa fẹ́ jagun ẹnu pẹ̀lẹ́ mi tíbi tí mo ti ń ṣòótọ́. But because you are too hoodwinked to all this dirty, and at the end of the day, it's quite a serious melee. This is a bó tiẹ̀ jẹ́ pé charge and bail lawyer ni, ó sì lọ law school. Bó tiẹ̀ jẹ́ pé ó sọ pé I'm a charlatan, ó ń robí romi, ó ní mo sì sọ̀rọ̀, ó ní kò dárúkọ ẹlòmíì, ó ní ọ̀rọ̀ tí Yomi Fabiyi sọ ló gbá wọn d'Àbújá, ó dẹ̀ débẹ̀ ó bá somebody tí ò kúrò níbi tó wà máa sọ fún yín pé there is no president. People are competing, are trying to hijack what I am doing. Àwọn tó jẹ́ pé they are double agents. You are part of the problem to affect the justice ọmọlọ́mọ, because n tẹ́ ń ṣe is just social media fracas. You are not built, you are not wired, you are not trained to pursue justice. N tẹ́ ń ṣe, what if what you are doing is to just support a good cause? Ẹ fi mọ́ ń bẹ̀ náà, ẹ má fẹnu bà nǹkan tó ọmọ yìí ló ní the justice. Ọmọ yẹn ò tí ì rí, kò tí ì rí àlàáfíà. Àwọn òbí ẹ ti gbẹ̀bọ̀dẹ̀. We don't need the parents. Níbo ni wọ́n sọ fún yín pé ọlọ́pàá tó lọ gbé kinní lẹ́kọ̀ọ́, wọ́n ní the signature àbí wọ́n ní the consent bàbá Mohbad kan tó lọ ṣe re-investigation? Ṣé wọ́n ní the consent bàbá Mohbad tá Wùmí fi lọ present rẹ̀, tí lọ́ọ̀yà fi gba invitation? Ẹ wá ti ba dé level yìí, ẹ tún wá ń wá bàbá kan, bàbá wèrè kan, bàbá wo orí burúkú lẹ wá. Bàbá tèmi fúnra ẹ̀ gan ti sọ the suspect. I have officially written to the Inspector General of Police and have given enough evidence that I am the petitioner in this case on behalf of the public. This is what I know about this baba. Nítorí pé ẹ tí ì bá wa mú kẹhàdí ẹ̀ máwọn tẹ máa gbé lọ court ló ṣe ń gallivant. Làwọn kan sì máa jókòó síbi kan, wọn láwọn kàwé, àwọn lọ yunifásitì, wọn á máa nírú ẹni yẹn ní ó nídìí tí ó máa dà nǹkan táwọn ṣe rú. Tí ó bá ń ṣe pé irú ẹ ti lọ papọ̀ mọ́rú yín, tẹ́ ń rò pé irú bàbá yẹn máa fọ́ ibi tẹ́mi bá ṣe. Ẹ lọ bèrè ayé lọ́wọ́ ìyá Mohbad àtàdúrà ogun á sọ wípé mi ò gbádùn. Mo sọ lórí èmi ò ń ṣe justice activist, máa ṣe pátákó àbí ẹrù bí mo torí mo ń ṣe fíìmù, mo lè má ṣe fíìmù mọ́. I am putting my life on the line fighting for a just cause. Ewé nìkan ẹ sọ bàbá tó jẹ́ pọ̀ fún ẹ̀ gan suspect. A whole coroner inquest indicted him. You are telling me ó lè lọ dàrú, òun lòun lọ́mọ, òun ò ṣe, òun ò bẹ̀ wọ́n ṣẹ́. Ibi tá à ń ba lọ́sìn kó lọ bẹ̀ kó sọ pé òun ò bẹ̀ wọ́n ṣẹ́. Tí ó bá ń ṣe àwọn tó lọ́wọ́, tó jẹ́ pé àwọn alágbára míì tó lọ́wọ́ nu pé wọ́n lo body boy yẹn ṣe gbogbo ẹ̀, ta ni irú bàbá yẹn tó máa sọ pé presidency pàṣẹ àbá ọlọ́pàá fẹ́ ṣiṣẹ́? Wọ́n ní èmi ni lẹ́mọ̀ mi níwájú ta ni? Àwọn alára kankan ẹ̀kọ́ máa kó àwọn èèyàn public, ẹ máa darí wọn káàkiri without direction. You can't continue to waste my time because gbogbo kí ni ti ń bọ́ sí ìnira. I appreciate everybody tó ti support, tó ti donate, òun la fi débi ta dé. And if we find a means to say all these things tó ń fa gbọ́mi sómi ò tó fà á síbí fà á sàn see finish, let's avoid it. I have my run, èmi mò ń ṣe project. Ah, it's my NGO tí mo ti tẹ̀síwájú. Let me seek for fund elsewhere. Mo èmi mo wọ́ra mi ńlẹ̀, ṣèbí mo gbéra mi lẹ́yìn tí mo sáré dẹ́ni lóhùn, because wow, Patch is one of those people that I square with to play game with constantly to raise fund. Ibi tí mo wà ń sìn, kò sẹ́ni tó béèrè báwo mo ṣe ń jẹun, báwo mo ṣe ń sùn. Mo ò gbélu yìí rí, mi ní mo fẹ́ wá gbélu yìí. Mo ti dẹni tó dúró síbí because I am here, I'm re-strategizing, I am planning. I have to even inform this country. Mo máa ṣe protest lórí Mohbad shortly. The president never said don't do it, but president kọ́ ló pa Mohbad, kò mọ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. He will still rely on the honesty of the police officers. Àwọn yẹn dẹ̀ làwọn yẹn ń bù so, wọ́n ń bribe wọn, wọ́n ń dà wọ́n láàmú, wọ́n ṣe wẹ̀. Àwa la public la máa dúró pé títí wa lẹ́ máa padà ṣe. Tó bá dẹ̀ dé stage kan, ìjọba máa dúró ndò pé tó bá jẹ́ pé wọ́n lọ̀gá ọlọ́pàá tó wà mẹ́rin tó fẹ́ ṣe tiwa, bóyá kakú yọ ẹ́ dànù, wọ́n yà fi ṣé wọ́n máa tún. They will be looking at the next person until we get it right. Kò ń ṣe nǹkan tó easy when it is political struggle, because lára àwọn tó ti dúró ti àwọn pípì, wọ́n wà nù same party tá à ń sọ yìí. Ẹ̀ ń ṣe bí wà tẹ́ pé it's a clear cut case.
Ojú òdùn wá, àwọn tó lẹ́nu nínú party, àwọn tó wà ní music industry àtẹ̀bí Mohbad ló ti gbẹ̀bọ̀ díẹ̀. So it's not gonna be easy for public tí ò ní direct link pẹ̀lú ọmọ yẹn kẹwàá náà ẹ fẹ́ borí àwọn ẹ má jà. You fight with those ones, wọ́n á dé tẹ bá ṣe ń délé wọ́n á tú ẹ délé wọ́n á tú, but you must fight to the end. Nígbà tí case wà ní advanced stage ní Abuja, káwa ní akáwọ̀rọ̀. Ah, do you expect a human rights organization at this stage kó ní kò sí justice? Kí wàá lọ pé Wùmí lọ sí Abuja lọ ṣe? Kí ni wọ́n ṣe pẹ̀lú spending? Ṣé case tó ń ṣe lẹ́kọ̀ọ́ ló ń ṣe l'Abuja ni? So gbogbo ìwádìí tó béèrè lọ́wọ́ nǹkan tó rí bẹ́ẹ̀ àtọ̀rọ̀ tó sọ yẹn, wọ́n kàn fẹ́ gbà ní kọ́kọ́ fi ṣe exercise. Ṣé mi gbówó fún wọn ni? Tó bá jẹ́ pé lóòótọ́ you think you have a voice, ẹ̀ dẹ̀ ń pariwo, presidency dẹ̀ dá sí, wọ́n bá yín ṣe lọ, ṣebí torí pé they know that ṣe báwọn people ta náà la máa padà lọ bá fún vote. Ṣáwọn 20 àbí 50 péré tó wà ní kú Mohbad, ṣáwọn nìkan ló máa dìbò fáwọn ni? And kí ni tàwọn láti máa dúró táwọn tó pa èèyàn? Those criminals are working with some police officers that likely want to go rogue and few politicians that want to give them backing. But when we stand tall, tá a yẹ̀gẹ̀rẹ̀, tá a máa ṣe tánà di ara wa, tó mọ̀ pé wọ́n ń lù ẹni láti máa tako iṣẹ́ tá à ń ṣe. By this stage, mi expect ẹni tó jẹ́ pé wà very very sane, tó lóòótọ́, kó máa sọ pé kò sí justice àbí justice in what way? Àwọn tó pè síbẹ̀ gan mọ̀ pé ewu ń bẹ lóko ló ń gẹ́. Wọn ò bọ́ta sọ pé justice wo ló ń wá? Justice àwọn ti pa lé, kò sí nǹkan kan, àwọn ti pa l'Àbújá, wọn ò rí pa. Ìwọ tó wá claim pé òun wá justice ládùúgbò wàhálà tá à ń ṣe, ìwọ ló fẹnu sọ pé ó ti kú. How? Ìwà ìka, ìwà ìbàjẹ́, ìwà tí ò dání is criminal, is evil. Ìwà ìgbéraga, ìwà tí ò dání. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ pẹ̀lú ra wa. It's okay if you are tired. Anybody can be tired. I can be tired. Tó bá rẹ̀ mí sìn mí nífẹ̀ẹ́ bá pé ọmọ yẹn ò ní rí justice àbí kò sí justice mọ́, I will walk away. Ìwà ìka ni máa wù níbi tí mo bá dé ìsìn kan ṣe pé ẹ sí justice mọ́, kí ni tèmi? Ọlọ́pàá tó ti pe Wùnmí, tó ti gba ọ̀rọ̀ lẹ́nu Spending, tó ti gba gbogbo ẹ̀, wọ́n ní ohun tó rí tó fi wà lórí èèyàn mẹ́jọ. Tó bá ti rí pé èyí ta ló kọ̀ máa push wọn? Bàbá Mohbad ò lè push láíláí, ìyá Mohbad ò push. Àwa ta fẹ́ máa push wọ́n fẹ́ kẹ́ lé wa kúrò mbẹ́ ẹ, wọ́n fẹ́ kẹ́ support àwọn ọlọ́pàá yẹn sọ pé kò sí justice mọ́, torí àwọn tán rò pé ẹjọ́ wa wọ́n ti ra àwọn èèyàn. Ẹ lọ fẹnu bà gbogbo ẹ̀ jẹ́ káwọn díẹ̀ tó kù yẹn kọ́ máa push mọ́. Tẹ́ ẹ bá push, kò sí justice mọ́ nìyẹn. So ìwọ tó bá wọn kó o lágbára àti push mọ́, wọn ò ní interest mọ́, walk away or go and do another thing. It's not your justice, it's a public justice. Kò sẹ́ni tó nírà láti sọ pé òun ló máa sọ nǹkan tí justice public máa decide fúnra wọn. We are human. Mi ò ń ṣe pàǹtí, mi ò ń ṣe TikTok. I run a credible human rights organization. It's not, it's inconceivable. The only reason I'm speaking here is because this is a medium of expression. Òun ni TikTok jẹ́, kò ń ṣe bí tí NGO mi, agbára tí NGO mi ń lò lélẹ̀. Agbára tí mò ń lò kọ́ ni TikTok, òun kọ́ ní Instagram. Agbára tí mò ń lò tí àṣẹ tó fún mi is my strong will àti àṣẹ tí ìjọba fún mi pẹ̀lú NGO mi. I don't have to be on TikTok to fight and get justice for Mohbad. So people can even fathom the difference. Àròjọ rojọ́ rojọ́, àṣàlàyé ṣàlàyé. Èmi ò dẹ̀ ní gbogbo skill àti máa sọ̀rọ̀ bí àwọn expander tó máa tó díẹ̀ díẹ̀ tó máa yá àwọn èèyàn, because èmi nǹkan tí mò ń face pọ̀, n tí mo ti sacrifice pọ̀ jù. It's too late to turn back. Nígbà táwọn tó wà nínú case gan, wọn ò lè sọ pé case ti kú, sọ pé kò sí nǹkan kan. Wọ́n mọ̀ pé lọ́la sọ́túnla ẹni tí lè ṣẹlẹ̀ kan sọ pé ó yá, go and round them up. Ìwọ tó ti gba statement yẹn, tó ti lẹ́ni tó dún fún ẹ in a murder case, any day, anytime lọ́lẹ̀ pé "Hello, now let's go, we are going to court now." Wọ́n lè wá gbé ẹ lé. They can revoke your bail condition. Kọ́ lè wá gbé ẹ lé pé, "I'm sorry, we are good now. Àti rí nǹkan táwọn àti rí pé we have concluded our investigation, we are going to court." Tó bá mú èèyàn mẹ́ta nínú èèyàn mẹ́jọ, tóun bá ti rí àwọn mẹ́rin tó dẹ̀ pé táwọn bá mú mẹ́jẹ̀jọ pé làwọn tó lè sọ pé àwọn ti parí ìwádìí àwọn, àwọn fẹ́ lọ ilé ẹjọ́. They might not necessarily keep the first three people sínú cell. It's not constitutional, it's not according to the law. Àfi tó bá yẹ pé tẹ́ni yẹn bá wà ń ta, ó máa sá lọ àbó máa tamper pẹ̀lú investigation, wọn lọ ní fún ẹ ní bail. Ṣùgbọ́n tó bá yẹ pé ọmọ Nàìjíríà ni ẹ, even if it's a murder case, they can grant you bail. Pé máa ti lé wa wà ń bẹ̀ yẹn náà, tá a máa fi parí ìwádìí wa, máa ṣe nǹkan tó ń ṣe lọ. Wọ́n kọ́ lè fún ẹ ní some condition.
Pé yàtọ̀ sí pé wọ́n dúró fún ẹ o, má sọ báyìí níta, má sọ báyìí níta. Tó bá ti sọ, a máa padà, a máa cancel bail ta fún ẹ, a máa wá gbé ẹ. O ti sign fún o, o ti sign fún sìn pé a dẹ̀ sọ pé condition wa rèé o. Tó bá ti ṣe ohun tó yá lòdì sí, a máa revoke bail ẹ, we will take you in and we will detain you. Ó dẹ̀ máa wà nù file. Tí anybody bá gbé mú, tó bá gbé wa lọ court, a máa gbé jáde pé òun ló ṣe báyìí, ló ṣe báyìí. This is the condition we give. But in the absence of that, èmi gan ni màá máa jàkọ́ fún wọn ní bail. Mi ì lè máa dunnú pé kán ti wùn mí síbẹ̀ fún ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3 nígbà tó ti ready àti lọ court. The fact pé wọ́n ti ready àti lọ court ò mean pé justice ti kú, kò mean pé bọ́yọ́ ọlọ́pàá òṣìṣẹ́, kò mean pé ìjọba aṣíwájú ò ready àti fún Mohbad ní justice. Ẹ kàn ń ba anybody lórúkọ, ẹ kàn ń frustrate, ẹ mọ ohun tó ń lọ, ẹ kàn ń bà kan jẹ́, ẹ kàn ń brainwash àwọn èèyàn wrongly. Gbogbo nǹkan ọba máa wí owó tó bá jẹ́ ilẹ̀ ń fi ẹ̀mí ilẹ̀ tẹ̀ ń face physically, ṣé owó lẹ́ máa rí ni àbí ẹ máa wò pé hope lẹ́ máa rí? Any non-entity will just come up and talk about money. Ṣe gbọ́ tó àwọn tí ó tó ń individuals, àwọn kan ò time any platform. They won't just want to look àwọn wo ló ń ṣiṣẹ́. Let's support them. That is how honest people do. In group kan lọ́ fi ṣe, lọ́ fi sọ pé àfi support NGO. Individuals go and say we support. Tí group bá decide pé wọ́n fẹ́ ṣe nǹkan, okay, ah, agbọ́n nǹkan táyà ní iṣẹ́ ó ń ṣiṣẹ́ lọ, ẹ̀ ká support ẹ̀. They come together. If they don't want to, leave them. But for anybody to think it is my àwa làwọn ní right láti sọ pé ó máa bẹ̀rẹ̀, ó end, bàbá Mohbad kan ló máa sọ pé èmi ò sí league yẹn o. Ẹ má kórè burúkú yẹn wá sọ̀rọ̀ tèmi. I have sacrificed too much for that boy. Mi ì mọ bàbá mi, mi ò ní interest nínú ìyá àti bàbá ẹ̀. Mi ò béèrè lọ́wọ́ wọn. I don't need them. The police don't need them. The government doesn't need them to deliver justice for Mohbad. Tí òye ò bá yé yín, if you are not knowledgeable enough, if that is the kind of sentimental stuff you are doing to deceive the public, deal me out. I'm not in that league. Ẹ̀mí ló la fẹ́ ṣàlàyé pé ibi tí case dé nìyẹn. Ṣé NGO mẹ́ta fẹ́ máa face ìjọba? One person lẹ́ máa streamline under it. One person will lead and be the voice of the public, and we are doing well. Àwọn kan wọ́n bọ̀ ta náà là ń ṣe kíní kan, àwọn evidence àwọn ò lè gbé jáde. Kí lẹ̀ ń ṣe? Just because we were unlucky as an NGO, a tètè bẹ̀rẹ̀ pẹ̀lú pé àtẹ̀rísí èmi torí Ìyábọ̀ tí mo sá fún pé kó máa ṣe lọ ni àárín tí mo dẹ̀ wá mú rẹ́rà mi lẹ̀ enough. Okay, we will lead. If you see what we are doing, continue to, we need to give updates. But kò fẹ́ wúkọ́, wọ́n fẹ́ kó wá sọ lórí social media. Àwọn máa bẹ ẹ kí bọ́tà ń sìn. So tó bá kọ́ máa bẹ̀rẹ̀ sí arrest àwọn èèyàn lọ́la, àbọ̀ fẹ́ mú kí wá bọ́tà sọ fún yín pé ah, ẹ a ní ìdòwò ń sìn. Nígbà tẹ̀sí condition yẹn lè fi hàn sí, I will find means to raise money. Màá máa play game, mo ṣe ń play game yìí. Tí bá rà àwọn tí mo lè lọ bá sọ̀rọ̀ quietly, tí mo pé wọ́n lè gbẹ bọ́dẹ̀, wọ́n fẹ́ move by. Tí bá ní tí mo lè lọ yáwó lórí app, máa yá. Tí bá ní nǹkan tí mo lè tà, until we are able to get to the finish line. If you don't want to support, keep it. Ibi tá a bá dé yà ti kọjá ọ̀rọ̀ kí ẹ̀ máa fowó máa it's insulting. Ẹlòmíì tí o ti fojú rí pálí ní tí mo ti ń travel, a máa tẹnubọ̀ ọ̀rọ̀ travel, a máa béèrè personal. You can't talk about my personal life. Kí n lẹ́ni tá a jọ ń ṣe justice sí, kí n béèrè pé ẹgbọ́n lẹ́yìn náà ti lọ apply for American visa, kó wọ́n máa dá mi lóhùn. Torí àjọ ń ṣe justice, ẹgbọ́n lẹ́yìn ẹ lọ sí American embassy, ẹ lọ apply for American visa. What nonsense is that? Why would I be asking anybody, any adult, bóyá ìyá èèyàn kan, bàbá èèyàn kan, torí àtijọ́ ń ṣe justice? Kí ni ẹni ṣe? What's my business asking about their personal life? It's voluntary what I am doing. Kò sẹ́ni tó mú mi nípa. Mi ì ṣe nítorí anybody, mi ì ṣiṣẹ́ fún anybody, mi ì sí under any mi ì sí under anybody. I am my own institution. I am only cooperating with any Nigeria that believe we want to get justice for Mohbad. Ẹni tó bá dé mọ̀ pé struggle justice kò ń ṣe nǹkan tó máa ń rí pẹ̀lú rọrùn. You have to fight and fight. N tó ń pè ní struggle is when you are fighting for what they don't want to give you freely. N tó ń pè ní justice struggle, struggle nìyẹn, torí pé wọn ò ní fẹ́ múlẹ̀ nírọ̀rùn. Ọlọ́pàá ti sọ fún lọ́ọ̀yà yìí pé n ta ṣe pé òun is justice. Ó dẹ̀ ní ṣe pẹ̀lú kú Mohbad. Somebody will deceive you and say case tó wà mẹ́rin tó fi pé wọ́n lọ, tó fi pé ọ̀rọ̀ fraud ni, fraud homicide department. Ẹ̀ dẹ̀ tún believe any non-entity speaking to mo báyìí. Àdúrà ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ tó fẹ́ fi ṣàlàyé fún ara mi? Tó bá yẹ pé you are raised with distrusting people, disrespecting people like me, continue with it and let it flow. Mi ní para mi, mo ti gbà pé mo ti wọ́ra mi lẹ̀. I am unnecessarily available on this app. Kò dẹ̀ sí bóyá fẹ́ ṣe.
Bó ṣe lè ṣe nìyẹn. Tàwa kò fẹ́ tá fi lè bá débi tá dé, tí n bá fi packaging sí pé mo fẹ́ máa show pé èmi mo ju kinní kan lọ, mi ì fẹ́ lọ sórí platform ilé, mi ì fẹ́ bẹ́lẹ̀ ṣe kinní kan kọ́ lè mọ̀ pé star ni mí. Kò sí nǹkan kan, nobody will move, nobody will even trust me. Wọ́n á ní ilé ìṣàkọlọ máa ṣe sílẹ̀. Èyí tó bá tún wá ṣe tó tún wò pé ẹ lè wá sọ mí di wèrè náà, mo gbéra mi sílẹ̀ ńlẹ̀, mi ní kí á máa tẹ̀ mí ṣàbàṣàbà. Mo ti rẹra mi ńlẹ̀, ẹ bá tún tẹ̀ mí mọ́lẹ̀ mọ́. N téèyàn fèsì kọjá pátápápá tẹ̀ ń ṣe, and that is the reality. Èmi kọ́ ni mo sọ̀rọ̀ yìí, orí platform mi kọ́. Àwọn ara wọn ó dẹ̀ gbé lẹ́tà yẹn jáde, ó tún fi hàn yín. Tọ́lọ́pàá bá ti send invitation sí ẹ, tó ti wá kọ́ síbẹ̀, tó bá sọ pé "We need you for fact finding," ọ̀hún tí ì rí nǹkan kan nìyẹn. Bóyá ọ̀kọ́kọ́ gbé petition ẹlẹ́bọ̀tọ̀, ṣùgbọ́n tó bá ti ń di pé wọ́n sọ pé "We are needing you for a case of cyberbullying," oh, ṣáà mẹ́ni tó kọ́ against yẹ, or a case of armed robbery, kò ti mọ̀ pé ìsídà kéèyàn kan ti fẹ̀sùn kàn ẹ́, àbí o ní information tó fẹ́ fún wọn pa armed robbery yẹn, àbò kópa nu armed robbery yẹn. So you must prepare yourself. Simple stuff ni. Wọ́n bá wá sọ pé pẹ̀lú Wùmí yẹn lórí pé you are now case ti wà, àwọn mẹ́jọ, ẹ̀yin mẹ́jọ péré la need tá à ń wá in murder case. Wọ́n tún wá gbé jáde fún yín. Lọ́ọ̀yà wèrè yẹn o kò sọ pé inú ẹ̀ o, wọ́n ní wọ́n tún suspect Wùmí, she's been alleged of theft, ipò jalè nǹkankan. Kò sọ gbogbo yẹn fún wọn. Ọkà gbogbo wọn kà lórí péjì àwọn tó pera wọn pé àwọn èèyàn gidi tó ń ṣèyàn gidi. You look at them and look at what will become their children. Ṣáwọn tó jókòó sórí TikTok níbí, báwo lè fẹ́ mọ̀ pé ọmọ wọn kan ti ń jalè níbì kan until tó bá tó mú? Because that is the nonsense they are doing. They will sit there and be looking for who they want to insult. Mi mọ nǹkan tó ṣe ń ṣe, mo mọ iye tó fún wọn. And at the end of the day, they sit there, they didn't have time for the children. Ẹni tẹ wá ń sọ pé ń protect, wọ́n sọ fún yín, wọ́n gbé invitation wá fún yín pé wọ́n ní láti l'Abuja force headquarters pé yàtọ̀ sí ikú ọkọ ẹ̀, pé wọ́n ń ṣèwádìí pé lọ́wọ́ nú ẹ̀. Kò ń ṣe pé wọ́n sọ pé àkọ́fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Lọ́ọ̀yà ìparọ́ fún yín ni. Ẹ lọ wo invitation tó send. She is been alleged to be complicit. Ó ń deceive gbogbo yín ni. Ẹ lọ wo invitation yẹn. Kò fẹnu ṣàlàyé, but document tó gbà lọ́wọ́ ọlọ́pàá wá tó fi mú mi lẹ̀, wọ́n ní kò ń ṣe pé bóyá a fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ o, because she is complicit of the murder of Mohbad, they took her to investigation room to drill her. She is complicit and she's been alleged of theft. Wọ́n lọ ṣe ń drill ẹ̀, ó dẹ̀ ti mọ̀ pé àṣírí ti tú. Wọ́n wá ń fowó ṣe ni o, wọ́n fẹ́ bá alágbára kan fẹ́ wọn ṣe ni o. Wọ́n ti lọ pé àwọn tó wà involve, olóhùn, gbogbo àwọn olóhùn gbẹ̀gìrì, gbogbo wọn tó wà involve àti ọ̀gá olórin, whatever nonsense and those people involved, wọ́n mú ara àwọn táwọn jọ wà ń bẹ̀ kó tó di pé wọ́n lọ sí òkú Mohbad tó fẹ́ lọ ṣe lókù òru. So all those nonsense they did, lọ́ọ̀yà yóò sòótọ́ fún yín, but nínú document tó gbé já fáwọn àwọn afáfọ̀gbẹ́mù yìí, wọ́n rí kàńbẹ̀ wọ́n láwọn lọ yunifásitì, àwọn wà ń lo òyìnbó. They just wasting visa for nothing say. Simple thing pé ibi tọ́rọ̀ dé dúró yìí, Wùmí kì í so ń sìn. Wọ́n ní wọ́n fi ẹ̀sùn kan Wùmí pé ó jalè. Ta ló fẹ̀sùn kàn? Ṣé mi ni máa fẹ̀sùn kàn ni? Ṣé mi bá wọn wà nílé gbà tí mo bá dùkú ni? Àbí mo wà mẹ́gbà tó ń tú gbogbo nǹkan tó wà nílé? Àbí mo so dájúdájú lára àwọn tó wà nílé yẹn, àbẹ́yàn kan tó make sense or ìwádìí ọlọ́pàá ti show pé ó jalè tó ní ṣe pẹ̀lú kú Mohbad, ẹ wá gbé yẹn jókòó sí platform yìí, wọ́n ṣe ẹlẹ́yà bẹ́ẹ̀. Ẹ̀yin tó yẹ kẹ́ tí wálẹ̀ ń wá justice, kẹ́yẹ kẹ́ tí mọ̀ pé àṣírí wọn ti tú, afẹ́fẹ́ ti fẹ́ àti rífùrọ̀ adìyẹ. Ìgbà tó yẹ kẹ́ wá mú ṣanlé to encourage the government and the police to finish up, ìgbà yẹn lẹ wá sọ pé ó ti dópin. Who are you working for? Let's be honest. Téèyàn bá ṣàkàwé ṣàkọkọ lórí, báwo lèèyàn murder case là ń sọ, kò ń ṣe eré ọmọdé. And this is just 5 weeks, 5 months ago. Kò ń ṣe case Mohbad nìkan ló ń ṣe ní department yẹn. Kò ń ṣe pé ojú kan ní gbogbo àwọn mẹ́jọ tó kù tó ń wá, ojú kan ló wà. They have to still be expending resources to look for them. It could take them one year, 2 years kó tó rí wọn. Tó bá ti rí wọn pé they charge them to court. Bọ́rọ̀ ìjọba ṣe rí nìyẹn. Ẹ̀yin lè má believe pé gbélẹ̀gbé ni, because most people are not raised to be patient with cases like this. Wọ́n believe pé brrr kọ́kọ́ kó wọn lẹ́ẹ̀kan náà torí pé wọ́n ti pariwo lórí case Mohbad. Àwọn tó ní case gan, àwọn tó ń tọ́pa Mohbad gan, ó ní iye nǹkan tó ń fọgbọ́n tọ́jú, tó ń tì mọ́lẹ̀. Ẹ mọ iye oògùn tó ń ṣe ni tó sì pẹ́ báyìí náà, wọ́n ń sa oògùn. Wọ́n ṣe ní pọ́ gbé Wùmí yẹn kó tó lọ bẹ̀ lásán. Ẹ mọ iye àwọn tó máa wà lórí awọ, ẹ mọ iye ètùtù tó máa ti máa ṣe.
Kò ń ṣe nǹkan kékeré. Nígbà tẹ́yìn àwọn bá ń ṣe ètùtù, tó ń gbowó dání, tó ń lo connection, tó ń pẹ̀lú irú case táwa jáde level yẹn, ẹ̀yin tẹ́ wà ń bì, ẹ̀yin sọ pé kò sí justice, ẹ̀ ń wá divided. Àwa yìí náà la tún sáré pókè. Tó bá jẹ́ pé spirituality ni, àtúnbẹ̀rẹ̀ sí ń ṣe àdúrà ká bá wọn rúmọlẹ̀ sọ̀rọ̀. Tá a bá rọ́ náà ń bẹ̀ pé ó wà ń bẹ̀, àní máa ṣe gbogbo yẹn because they have to pick the remaining four. Ṣe rò bí gbogbo àdúrà tá à ń ṣe yẹn lórí Wùmí ni? A ti wà true pẹ̀lú ọ̀rọ̀ Wùmí. She's going to court. She's going down for what the role she played in the murder of Mohbad. Èmi mò ń sọ fún yín, eré tó máa fi má àwọn mẹ́rin tó kù ní gbogbo ètùtù táwọn ń ṣe yẹn, kí àjàntúkà àtàgbáàrí kó dé sáàrin wọn. Àwọn ẹ̀rí míì tó bá tún máa wúlò, olórí ẹni tó wà important jù ní ti Wùmí tàti tọ́lọ̀ ti mú yẹn. I'm telling you on my honour, ìgbà tó ti rí Wùmí mú yẹn, justice for Mohbad is good to go. But àwọn tó kù tó dẹ̀ include baba Mohbad yẹn, òun ni ogun tó wà nílẹ̀, and they will pick all of them. Òun ni gbogbo àdúrà tá à ń ṣe yẹn, because bàbá ṣe ṣe yá ìyá òun náà ní ká máa ṣe yá ìyá sẹ̀. Gbogbo yẹn kẹ̀dẹ̀rẹ́, ẹ ti ní ẹ̀dá sí mọ́, ẹ ti fi dá wa. Òṣà tó bá lè gbè wá ní ṣe wá bó ṣe bá wa náà. Imta ń bá lọ nìyẹn. With the few of us, by the special grace of God, ìbẹ̀rẹ̀ ò kì í ṣe oníṣẹ́ àfẹni tó bá ṣe dópin. This is not competition. Normally, on a good day, tó bá ṣe pé Ọlọ́run kádàrà pé kí wọ́n wá sórí social media máa sọ, it's not me rí any NGO tó máa compete pẹ̀lú irú case báyìí. There is no reason for it. Kọ́lọ̀ má fà àtijọ́ àti mu wá síbi tó nira. Ibi tá a bá dé ìbáyé ṣe lọ, mi ń ṣọ̀tá ogbó wọn, èmi ṣiṣẹ́ tèmi lọ ni. I will continue to cooperate with the police. Police tó bá fẹ́ dà mí láàmú, mi náà dà láàmú. Àdèmà àmàrí result. Ó kọ́ lè slow, a lè slow ni, kà ní slow stuff lápá bẹ́yẹn. Ẹ má dà mí láàmú tán ní kẹ̀ṣe, ẹ má parí ẹ̀. And in tó dẹ̀ make sense ni pé ibi tá à ń bá lọ yìí, gbogbo pátákó pátá ṣe yẹn, ẹ máa arrest baba Mohbad. Kò dẹ́ ṣe pé àkọ́ sọ pé ẹ arrest ẹ̀ lẹ́nu lásán. Coroner ti indict ẹ̀. Àwa náà ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti ṣe sísàdì wa ta ti complain fún ọlọ́pàá. A dẹ̀ sọ ẹ á di ẹ̀ mọ́ àwọn tán ní kẹ́kọ́ ní rọrùn àti ìrọ̀rùn rọ̀ṣẹ̀. Ẹ ṣe àwọn ń lo agbára, wọ́n ń lo àwọn èèyàn pé kó máa bú àwa, kó máa talk wa down, kó máa talk struggle down. Gbogbo yẹn máa weak nǹkan tá à ń ṣe. Ẹ̀yin ni mo máa bẹ̀, ẹ̀yin abiyamọ gidi tó jẹ́ pé ẹ mọ rírì pé kéèyàn máa jà, ẹ̀yin tó jẹ́ pé ẹ mọ̀ pé ń tẹ̀ ń ṣe, ẹ̀ ṣe nítorí pé ẹ fẹ́ gboríyìn. Gbogbo làágùn yín, owó yín tẹ̀ ná àti làkàkà yín, ẹ̀ ń ṣe nítorí pé tí ọmọ ẹ bá rí ìdájọ́ òdodo, ó ṣeéṣe kó jẹ́ pé ó máa dóòlà ẹ̀mí tiyín, àtọmọ tiyín, àtọmọ ẹni tẹ́ mọ̀. Ẹ má jẹ́ kó rẹwà. Gbogbo nǹkan kọ́ lówó. Tẹ́ bá ti gbà fún wọn, tó bá fẹnu bà á jẹ́ pé kò sí ọ̀nà mọ́, ẹ ti gba ẹ̀bọ̀dẹ̀ fún ọmọ yẹn nínú mọ́ṣúárì tó wà. Ẹ̀yin ni Ọlọ́run àtẹlẹ́dọ̀ ọmọ yẹn máa béèrè lọ́wọ́ ẹ̀, á béèrè lọ́wọ́ yẹn, á béèrè lórí ìran kejì yín, because tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ lè ran ọmọ yẹn lọ́wọ́ mọ́, ẹ má kó bá ìrìn àjò ẹ̀. Ẹ fáwọn tó kù tó máa ṣe kanlẹ̀, jẹ́ kó ṣe. Kó ṣe gbogbo nǹkan lè máa pariwo owó ègún ni. Torí ẹni tó bá sọ pé ibi ta bọ́ ọ̀rọ̀ dé sí kò sí justice mọ́, ẹ béèrè pé èyí tẹ́ ẹ ṣe tẹ́lẹ̀, ṣé justice wà mẹ́? Ibi tẹ́ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ àti ibi tẹ́ bá dé, ṣé ẹ sọ fún wa apá ibi tí justice wà mẹ́ tẹ́ fi sọ pé ibi tó wá lẹ́pẹ̀rẹ̀ tó tiẹ̀ make sense, kò sí justice mọ́? Ẹni tó bá sọ fún yín pé kò sí justice mọ́ sí, ẹ sọ pé ìwọ̀nba tẹ̀yìn ti ṣe yẹn, ṣé justice wà ńgbà yẹn? Torí ó better sí ju ìgbà yẹn lọ. So it shows that when people are not benefiting or seeing power, control on a struggle, they want to condemn it. Why should you allow that? Kí ló ń ta máa allow yẹn? Kò sí bẹ́ẹ̀ ní tàn ṣe lè jẹ́ bó ṣe bá sọ pé ó ṣe jẹ́. Be who whatever you are to yourself. Nobody is bigger than this struggle. Tí n bá ní mi ṣe mọ́ lẹ́ni, the right thing for me to do is to bow out honourably. Mi ní bàjẹ́ pé torí pé kò wù mí mọ́ àbí mo rọ́nà bẹ́ẹ̀ mọ́, kí n dẹ̀ bàjẹ́ fáwọn tó fẹ́ máa ṣe lọ. No, I won't do that. Ìwà ìkànnì, because it is never over until it is over. Never, never say, never, never give up ni. That's the training. That is my background. Ká ní wọn ò rí wọn mìíràn kan bẹ̀rẹ̀ rárá, it's a different ball game. Àṣẹ tó ti jẹ́ kó bẹ̀rẹ̀ yẹn, wọ́n máa má àwọn tó kù yẹn ṣàgbéyé tó sọ. Wọ́n náà ń wá wọn kan, wọ́n tún wá ń sọ fún mi bẹ́ẹ̀ pé ṣó lè ó ní ṣó lè bá wọn rí àwọn yẹn mú. Wọn ò ní interest lọ ní ṣó máa bá wọn rí wọn mú. Tó bá jẹ́ pé orí ti ẹnìkan ní justice ti pé wọ́n fẹ́ gbó wọn lọ court, wọn ò ní nídàá àwọn tó kù. Lọ́ọ̀yà ẹ̀ fúnra ẹ̀ ló sọ pé wọ́n ní ṣó máa bá wọ́n ní ó tí o, àwọn kò lè bá àwọn ọmọ bẹ́ẹ̀. That means pé kàlọ́ ọlọ́pàá máa wá wọn lọ fúnra wọn. That means pé she will not be willing to give the addresses tó bá tiẹ̀ mọ́.
Àwọn èèyàn tá à ń sọ yìí, wọ́n dẹ̀ ti sá kúrò ní gbogbo tó wà, gbogbo ilé tó ń gbé, wọ́n ti sá kúrò. Àwa aláṣẹ bẹ̀rẹ̀ sí máa wá wọn káàkiri wàhálà. Ẹ wo orú àdúrà yẹn, ẹ wo bá ṣe ń wá káàkiri. As at the time tí wọ́n wà ní UK, tí Wùmí tán ti fún Wùmí bail, àwọn ọlọ́pàá wọ́n track àdúrà, ó di Ìbàdàn, Ìbàdàn ó wọ Abẹ́òkúta, Abẹ́òkúta ó padà sí Èkó, Sùúrùlérè, wọ́n ka mọ́nu, but they put armed men around him. Ọlọ́pàá tó dẹ̀ ń trail ẹ̀, àwọn méjì péré ni. So kó tó move kúrò bẹ́ẹ̀, kó tó get in touch pẹ̀lú mi, because of the time difference, ó tún move kúrò bẹ́ẹ̀. Àwọn ẹ̀dẹ̀ táwọn bá dé káwọn storm bẹ́ẹ̀ yẹn, ó lè lọ di fierce battle. They don't want casualty. They want to arrest without anybody being shot or kó pa ọlọ́pàá in the process. Wọn ò mọrú àwọn tó ń tọ́ ẹ, bóyá àwọn alágbára burúkú yìí, wọ́n sọ pé anybody, ẹ pa wọ́n dànù. I have all the coordinates. Wọ́n máa sọ pé òótọ́ ni bọ̀bọ́ yìí sọ nǹkan tí wọ́n ṣe gbé kúrò nílẹ̀, tó wọ́n ká àdúrà kúrò nílẹ̀ pé yé wọ́n ibi tó wà kó ṣe pa mọ́. When the police are ready, what will push them to finish up is coming very shortly. Ẹ̀yin ni kẹ́ fàdúrà ràn wá lọ́wọ́, kọ́lọ́n kó ṣe, kọ́lọ́n ṣe, kọ́lọ́n kẹ́nu mẹ́nu mọ́, because kò ń ṣe nǹkan tó máa sọ àti dé stage yìí o, nǹkan báyìí ni ó ń ganú lẹ̀ ni. Kí ni next thing? Tẹ bá sọ next thing, tó bá ti jọ̀rọ̀ owó, wọ́n á pariwo àwọn ò dáwó mọ́ o. Kí lẹ̀ ń béèrè pé kí ni next step fún? If you know the next step will cost, don't ask what is the next step. Support voluntarily if you want to support. If you don't want to support, keep it. If you have supported before, congratulations, thank you. One way or the other, help will come. Calvary will come. Ọlọ́run sọ pé tẹ́ni ibà yóò bá ti bá yín dá sí, àbí tí group of ibà yóò bá ti dá sí, ìtẹ̀síwájú ò ní bá kìíní ọ̀. No, ta ló sọ bẹ́ẹ̀? Ọlọ́run nìkan ló ń jẹ́ èmi ni, kò sẹ́lòmíì. Ẹ̀dá tó bá sọ pé kò sí irú òun, ẹ sọ pé irọ́ ló ń pa. Irú Ọlọ́run pọ̀, irú èèyàn pọ̀ jaburata. Irú Ọlọ́run ọba nìkan ni ò sí, àfi ohun tọ́lọ́run bá fẹ́ ṣe. Ṣé wọn ti pè wá lólè, pè wá lólè, owó ni Yọ̀mí wá. Àwa iná dẹ̀ la takú títí tí Wùmí yẹn fi dá Àbújá. Àbújá wá jẹ́, ó jẹ́ Sùúrùlérè. Àbújá jẹ́ Sùúrùlérè. Wùmí tó jẹ́ pé gbogbo yín mọ̀ pé ẹ gbogbo yín confirm pé àwọn alágbára ló wà lẹ́yìn ẹ̀. Kó tó di pé Wùmí yẹn yọjú síbẹ̀, lára àwọn olùkọ́ ẹ̀ ní Dàmọ́lá, ó lórí two more than almost 15, 16 days mẹ́rin. Ẹ mọye days tí Spending lò, ó ní agbára ní òṣèyí àwọn yẹn kóhun tó débẹ̀. Ẹ wá rí tá à ń ṣe, ẹ dẹ̀ mọ̀ pé èmi, ẹ̀mí tèmi lọ́wọ́ máa lépa spiritually, physically, torí pé gbogbo ohun tá à ń bá lọ yẹn, wọ́n ti ná burúkú yálàyà owó pé ọ̀rọ̀ yẹn ò ní dìde kọjá Èkó. Àwa sáré, ó tún wá gbéra. Ẹ rò pé ẹ mú ẹ kì í ẹran bí ọ̀rẹ́ ni. Tí n bá ti dúró sórí nǹkan, máa ń dúró tán ni. I don't, mi ò ń yẹ̀gẹ̀rẹ̀, mi ò ń gbẹ̀bọ̀dè. I don't have a price. Ibi tẹ́tí lè gbọ́ pé ọ̀rọ̀ owó náà ni pé àwọn nǹkan míì ti fẹ́ ṣe, mi ì ní gapá pé mo ní bó jẹ́ pé mo fẹ́ repo sí mọ́tò ni, mi ì ṣáà ní máa ti mọ́tò lọ bí tí mò ń lọ. Tí n bá fẹ́ wọ plane lọ bì kan, bóyá mo fẹ́ dóòlà ẹ̀mí mi àbí mo fẹ́ lọ ṣe kan, mi ì ṣáà ní lọ yọ̀bọ sí wọn. So you can't continue this way. We've messed up this whole stuff by thinking it's all about social media. And so many unnecessary and unfit individuals keep having access to your ear. Tó bá jẹ́ àwọn èèyàn tó jẹ́ pé we are confirmed full justice seekers. Ó láwọn kan tó jẹ́ pé wọn ò ní sọ̀rọ̀ kẹ́ gbọ́ láì wọn ẹ̀ tiẹ̀ lè kò sí báyìí fẹ́ sọ̀rọ̀, ìpàdé ò lè ṣẹlẹ̀. Mo fi Ọlọ́run búra, tó bá ṣe ohun tó dé ní kọ́ òun ni kò ní ṣẹlẹ̀ láyé. Ibi tí mo bá life dé, mo ń fèsì nǹkan tó heavy báyìí tó lọ́pọ̀, màá máa di pé pátápátá pupa kan máa sọ̀rọ̀ ilé àbọ̀ta aṣọ yánpọnyánrin. It's pure nonsense. Kò yé yín. It's pure nonsense. So I'm going to be appealing to you. Mo bẹ̀ wá nítorí Ọlọ́run ni, ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ jẹ́ a ní faradà. Let's continue. Nobody is asking you for anything now because there is no need for it now. But I can tell you for free, mi ní fún yín ní update yẹn sìn, nítorí pé update tó wà nílẹ̀ sìn ní tá à ń ṣe lọ yìí, at least tá bá ṣàṣe eléyìí, tó bá ti jẹ́ pé ó fùnà, tó bá ti lè succeed, kò sí anybody tó máa sọ pé àwa náà la ti ń ṣe eléyìí lọ́mọ́. Wọn wá ní sórí burúkú tó ṣe pẹ̀lú ọ̀rọ̀ tá à ń ṣe lọ lábújá yìí tá a fi bá débi tá a dé, wọn ò ní lè rí ṣe mọ́. And that's why we have to, Ọlọ́run kọ̀ sọ pé because of this reason, Ọlọ́run gangan ló mọ̀mọ́ ó pín sí méjì so that the wheat can be separated from the chaff.
So that gbogbo àwọn olórí burúkú yìí, wọn ò ní máa ba ṣe ọmọ yẹn kàn ń jẹ́ ìyanu ibi tó wà yẹn. It's absurd. Àwa la ti ń ṣe kinní kan, entitlement, àwa lọ ọ̀gá ń bo. We are all equal. We are supposed to cooperate and work together. Gbogbo everybody mọ capacity ẹ̀. Njọ́ta láyé ti dáyé láti ń jura wa lọ, láti ń lówó jura wa, láti ń lókìkí jura wa lọ. Kakọ̀ gbéjẹ́ forí, cooperate with one another. In role tó ní eléyìí máa play, ó yàtọ̀ sí tèmi. Role tí Mòǹjọ́lá máa play, ó yàtọ̀ sí Yomi Fabiyi. Role tó lórí ẹbí máa play, ó yàtọ̀ sí Mòǹjọ́lá. Role tí Mòǹjọ́lá máa play, ó yàtọ̀ sí Paparino. We all are playing our parts, but unfortunately, ẹni tó fẹ́ jọ̀gá náà ló tún fẹ́ ṣe ọfẹ́ ṣe, yóò lè máa jẹ lè mọ́mù kó tún máa dùn sẹ́ríkì. We just have to round this up because the public is concerned with this kind of a case. The government wants to deliver, but government ìlú ló ń dá lóhùn. Ìlú náà tó bá ń ṣe bálabàla wọn wáyé pé we have resources, limited resources. Gbogbo nǹkan tó wà níbí ni pé government always have limited resources. Kò ń ṣe Mohbad nìkan ló kú, kò ń ṣe Mohbad nìkan ló kọ case lọ sí Àbújá, kò ń ṣe Mohbad nìkan ni ó wà ní homicide department yẹn. Àwọn èèyàn tó jẹ́ pé ọmọ jọ́ọ̀jì, wọ́n pa ọmọ jọ́ọ̀jì, wọn ò tí ì rí jọ́ọ̀jì tó pa lẹ́kọ̀ọ́, wọn ò tí ì rí àwọn tó wọ́n ń try àwọn tó pa, wọ́n sì ń wá àwọn míì. Ẹ wo àwọn tó pa CBN kìíní yẹn, ẹ wo iye ọdún tó fi mú àwọn tó pa, tó jẹ́ pé driver àti àwọn tó wà ní abẹ́ ẹ̀mọ́ case yẹn ní Abẹ́òkúta tó ń ṣe CBN. Inú COVID ló pa woman yẹn. Ẹ wo gbà tí wọ́n ṣe tó tún lọ sọ ọmọ ẹ̀ sínú odò. Ẹ wo how many years lọ́sẹ̀ rà àwọn yẹn mú. Lára àwọn tracker ọlọ́pàá tó jẹ́ police tracker tó ṣiṣẹ́ yẹn worked with ẹ̀ẹ̀mejì ló make attempt láti mú mi fún mi that we mobilized tó tẹ ààrí mú tó bá ti fẹ́ lọ báyìí, wọ́n máa ní Lagos State stop wa ni twice. If you want me to show you the evidence, I will play it here now. You hear? Twice. Pé Èkó yẹn o, ó máa le. But the ready level of preparedness to pick her up from Lagos, Kano fún mi ní just 2 days kó tó tọ̀nà rẹ̀ yìí ní jàǹtó ni ó di dùgbẹ̀dùgbẹ̀. Mo máa ṣe fídíò pa ẹ wo fíìmù jù bọ́ ó mọ̀ pé ah, kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n fi packaging sí. Ẹ mọ burúkú owó tó ti ná, ẹ mọ ìdààmú tó ti face ọmọ ọlọ́mọ. Gbogbo tó dẹ̀ ń ṣe yẹn, ó dẹ̀ wò báyìí pé ìwọ bàbá tó bímọ yìí, ẹ mọ̀ kẹ́yìn náà lẹ́gbẹ̀ẹ́ bọ̀dẹ̀ jù. Ṣé mọ̀ kẹ́yìn mọ ẹ mọ̀ tẹ́ ṣe èmi lẹ lẹ́fẹ́ kọ́ máa wọ́ nìkan, èmi náà lẹ́fẹ́ máa rubbish. But they know what they did together. Ẹ jọ ọ̀rọ̀ bàbá yẹn àti Wùmí yẹn, ọ̀rọ̀ nínú àwọn méjì, ọ̀rọ̀ wọn ló jọra wọn. Tó bá dọ̀rọ̀ nọ́ọ̀sì, ọ̀rọ̀ wọn ò jọra wọn. Tó bá dọ̀rọ̀ kọ́ńsọ̀ wà ní kóòtù DNA, ọ̀rọ̀ wọn ò ní jọra wọn. Ọ̀tọ̀ lẹni tó manipulate, ọ̀tọ̀ eléyà eléyìí ló máa ní DNA ti center eléyìí ò dá, eléyà ní ti center eléyìí ò dá. The key people, àwọn méjèèjì tó gbẹ́ bọ̀dẹ̀ for that young boy. But it's quite a shame tíyàwó bá tiẹ̀ ń ta tó ń gbẹ̀bọ̀dẹ̀ ọmọ ẹ̀, ìwọ bàbá ńkọ́? Bàbá yẹn afẹ́ fi style yọ rẹ̀ kúrò ní DNA. Wọ́n bó ṣe máa wá wè báwo lọ́ọ́ fẹ́ silence Yomi Fabiyi and the struggle. Ẹ lè rí ṣe o. Ìjọba tó lágbára, wọ́n ti fún mi ní support home and abroad. Ohun tó dẹ̀ ń bọ̀, mi ò lè ẹ̀dá àlàyé kan ò lè gbọ́ lẹ́nu mi, torí mo ti pé àwọn wọbìlì whisky ló pọ̀ jù mí. Kémi máa fẹ̀mí tèmi takàlà, kẹ máa insult mi pẹ̀lú àwọn owó ẹni tí ò tiẹ̀ jámọ́ nǹkan tó tiẹ̀ ẹni tí small money. Àwọn tó lówó gidi gan ò ní máa bẹ́ jáde, àwọn tó ń kó gidi lẹ̀ gan ẹ nínú ọkọ̀ fi ṣánlẹ̀. Àwọn ẹni bí tó yẹ pé owó tó ń múlẹ̀, owó kan fi lè mọ kí ló ń lọ, kọ́ lè lọ máa fún information. Àwọn ẹlẹ́màá rí wọn tó máa sáré máa pariwo ọ̀rọ̀ owó. Wọ́n ti rí àwọn tó ní mind of their own, they just push them. Be careful of anybody that doesn't, that speak from the two sides of the mouth. Jẹ́ pé tọ́rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, wọ́n sá síbí, wọ́n sá. They are not worthy to be a leader. Wọ́n lè dà yín sí gbó ibi tẹ́mi bá ń lọ. Hey is a mi ní yẹ́gẹ̀rẹ̀, mi ní torí n ti fẹ́ gẹ́ àbí n ti fẹ́ jẹ kí n sọ̀rọ̀ síbí lẹ́nìí kí n sọ. I'm a justice fighter. I'm not doing social media sensation. Kò sí kan tí wọ́n á ṣe lórí social media nìyẹn. Mi ìwà kéèyàn like mi. O lè máa ṣe irú iṣẹ́ tó ń ṣe, kò máa kíkó ẹ nǹkan like. Báwo ló fẹ́ like mi? Àwọn kan jókòó, wọn láwọn support wò mí. Right wọn ni láti support yẹ. Tọ́wọ́n bá ti cross ní tèmi ṣe, wọn bá padà bú fúnra rẹ̀ lọ́wọ́ fún wọn ròyìn pé Ariwo tí mo pa o làwọn tẹ̀lé lọ sí Àbújá. Ó tẹ̀ mí lọ ẹ̀ bá wà bú mi lẹ́yìn yẹn, ó ṣáà débẹ̀. Wọ́n dẹ̀ ti gba statement yẹn lẹ̀. Ẹni tó bá mọ bó ṣe lọ, èmi mọ bó ṣe ń lọ pé we are good to go. Agbára àtowó táwọn fi ń lò tó fi ń sọ pé kọ́ máa tún slow ẹ̀ down. Tọ́lọ̀ bá fẹ́mi náà lágbára yẹn, èmi náà máa lọ arabatura múni so that I will be able to force it back to stuff. Ẹ wò lóyìnbó náà, wọ́n á máa ṣe case lọ, wọ́n á ṣe case lọ, ẹ máa rí NGO tó máa force ìjọba. Ẹ máa rò bí àjọba yẹn ò fẹ́ mú justice lẹ̀ ni, wọ́n á kọ̀ dájọ́ yẹn lọ, ó máa wrong lọ. NGO máa takú sí ìjọba lọ́rùn pé àníṣe ìjọba wa ní. Ẹ máa rò bí alágbára kan wà bẹ́ẹ̀ ni, ìjọba òun fẹ́ ṣiṣẹ́ tààrà. Kò yẹ NGO nílùú òyìnbó, lamẹ́ríkà, London, gbogbo ẹ̀, wọ́n máa takú síjọba lọ́rùn. Á dàbí pé ìjọba yẹn ò fẹ́ ṣiṣẹ́. Kí ni a ti parí case àníṣe ẹ lọ tún wá pa àbìkan báyìí. NGO yẹn ló máa takú, ló máa takú, ló máa takú. Tó bá yá, ìjọba ní wàhálà yẹn ti pọ̀ jù, àti bókè ó ti, oh, we are tired, oh, lè sọ ilé, ah, no, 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 let's go and okay, yà lọ ṣé wò, àti gbọ́, yeah, let's go. Wọ́n dẹ̀ máa rí ẹni tó ti fi sẹ́wọ̀n fún 20 something years tó rò pé kò sí justice, òun ò lè rí justice mọ́, á padà rí justice. That is what we do. So when we speak, we are not going to be speaking on pessimism. Àwọn máa rí tọ́nà bá dí, àwọn máa sọ pé ọ̀nà máa wà ń bẹ̀, torí pé a ti rí òótọ́. Àwa kọ́ la máa prosecute ni. Tó bá yẹ pé NGO ló máa ń prosecute ni, tipẹ́tipẹ́ wọ́n ti wà lẹ́wọ̀n. So ìjọba tó wà láàrin wa, àwa tá à ń push ń bì àtàwọn tí wọ́n fẹ́ kí òótọ́ fulẹ̀, ìjọba yẹn báwọn ṣe ń tì, àwa náà gbọ́dọ̀ máa tì. Tó bá ti tì ìjọba lọ báyà, gbọ́dọ̀ sọ pé ah, nítorí wọ́n ti tì ìjọba lọ́bẹ̀ yẹn o, kò sí justice mọ́. Àwọn tó weak nìyẹn, àwọn tó believe pé sentiment ló fi ń ṣe justice, àwọn tó believe pé ogun ẹni ló fi ń ṣe justice, àwọn tó believe pé owó nìkan ló fi ń ṣe justice. You have to be persistent. O máa lágídí, o máa dúró lórí tó ń jà fún. Ó máa dàbí pé kò sọ́nà mọ́, o máa dúró títí, o máa dúró ṣinṣin. Level yẹn làwa wà. A lè máa jọ ṣe social media lórí ọ̀rọ̀ justice for Mohbad, but a sí level ẹ kò sí justice wo ni ò sí. Tó bá dé 99%, tó bá tún ṣe nǹkan tó dá padà sí 80% tí wọ́n lọ ṣe, àwa tá gbé dé 90% náà la máa tún ṣe wàhálà àdá padà. Tó bá yá, àtún gbé wọ 95. Tó bá tún fẹ́ ṣe wèrè, àmọ́ bí tó ti títí tó máa fi kọ́ 100 yẹn, nǹkan tó ń pè ní struggle nìyẹn. That is the difference between us and them. Ẹ mọ̀ lẹ́ni and no peace, not ṣoṣoṣoṣo, not everything about money. Àwọn tó fẹ́ da tó mọ̀ ń tà ṣe, wọ́n mọ̀ pé no way you can do this kind of a case. You need a structured body to máa represent the public. Àwa yẹn la máa, àwa la rí ohun tó ń lọ, àwa yẹn là ń fi ẹ̀mí wálẹ̀ pé we will get it and get that justice. Nítorí a ṣe nítorí a fẹ́ wá fame, a ṣe nítorí pé a fẹ́ kéèyàn like wa, a ṣe nítorí pé a fẹ́ gbà award. We are doing it so that this country can get better. Gbogbo ìlú tó da tẹ́ ń wò yẹn, àwọn NGOs ló ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba láti rí i pé kó dúró dáadáa. And the government and the courts and the politicians, they know and appreciate the roles of NGOs. Ibi tẹ́mi dá dúró sí nìyẹn. The only difference is that any members of the public can support whatever we're doing. It's not an excuse to destroy whatever we're doing, but you can support. If you don't want to support, good. Nobody could say pé òun lòun mú mi ṣe justice for Mohbad, àbí tó bá sóhun mi ní ṣe justice for Mohbad mọ́, àbí bá ṣe ń ṣe lọ as an NGO, táwọn bá ti sí àwọn bẹ̀, kò sí justice for Mohbad mọ́. Téèyàn bá ti ń rò yẹn lọ́kàn, kó rò fún rẹ̀ àtàwọn tó jọ, not for me. I believe that justice for Mohbad is a public matter and we are doing well, and the government and the police, they know. So tó bá tẹ̀ jẹ́ pé àwọn náà lọ ń pàdé àpò pẹ̀lú àwọn tó fẹ́ kí justice wa, ìwọ̀nba díẹ̀ ni wọ́n máa lo agbára yẹn mọ́. Tá a bá ti ready, we pursue it and neutralize it until we get the true justice. Àwa, that's what we do. That's our job. So please, Nigerians, members of the public, one thing that you must believe, mi ò parọ́ o, wọn bá tèmi rí o, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wants justice for Mohbad, but wọn kọ́ ló máa lọ investigate. He has given the directive and they are working on it. Kò ní ṣe pé bóyá ó ti late, ká má sọ pé ah, nǹkan tó ti late tán. Kò ń ṣe election tó yẹ pé ẹni tó wà ń bẹ̀ ti lo 8, ó ti lo 2 year term, ó ti lọ tán, àwọn ẹni lè máa kánjú sí. Justice is justice. Kókò máa delay jù ni. If you know what you're doing, pursue it, follow up, and ẹ má ṣe justice pé ẹ ń wá bàbá Mohbad kankan. Ògùn sì mú yín ni. He himself is meant to be a suspect and should be prosecuted and kó gba statement ẹ lẹ̀ pé role báyìí ló play, crime báyìí ló commit, kó dẹ̀ sọ ìdí tó ń ṣe ṣe lẹ̀.
Tó bá ti di court, lọ ṣàlàyé fún wọn pé oní o jàre pẹ̀lú bóyá sáré lọ sin ọmọ ẹ pẹ̀lú àwọn kan tó kù, period. Kí ló tó lọ sin ọmọ ẹ so quickly tó yẹ sọ ọlọ́pàá kọ̀rí tó ṣe sọ fọlọ́pàá? Gbogbo ìtẹ́ sọ pé ọwọ́ yín ń gbọ̀n, ọlọ́pàá ṣe kí ẹ kọ́ gbọ́ ẹ̀ síbẹ̀, kọ́ gbé yín lọ court. Tó bá ti déwájú adájọ́, tó bá make sense, adájọ́ kọ́ sọ pé ẹ máa lọ lé àótọ́ lẹ ṣe, ọwọ́ yín ń gbọ̀n tó tọ́ àti rẹ́ẹ̀rí pé ọwọ́ yín ń gbọ̀n, ààrẹ rí pé kí ìjọ tó bá rí ibi níbí wọlé lẹ ṣe, ah, no, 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 ẹ máa lọ lé, period. Gbogbo nǹkan ṣe yẹn, wọ́n ti rí evidence pé commit crime, wọ́n ṣàtìlẹ́yìn wọ́n ti sin òkú, wọ́n dẹ̀ rí pé wọ́n exhume òkú. So ẹni tó sin yẹn ló máa face ẹ̀. Bàbá yẹn lọ kọ statement, èmi mo ní kọ́ lọ sí, no problem. Right tó ní tó gbọ́dọ̀ lọ sí òkú láì sọ fún ìjọba, wá wá sọ fún wa náà, kọ́ síbẹ̀. He has committed a crime already. Ó tún wá jẹ́ òkú tó lọ sí, gbogbo àpá evidence ikú tó pọ̀ mọ́ yẹn wà ń bẹ̀, àpapọ̀ kan lọ́rùn wà ń bẹ̀. Báyẹn rí gbogbo ẹ̀kú tó lọ sí. Báwo lè yẹn ṣe máa gbókùú ọmọ ẹ̀ kúrò nílé? Òdélé òbẹ́jẹ̀, ó rí doctor's report, nọ́ọ̀sì tó gún orí ẹ̀dẹ̀ lọ sí wọn jọ́ kejì, ó dẹ̀ ní ẹ ìjọ tàwa níbi níbí wọn lè ṣe lọ sí within 24 hours. Irú abiyamọ wo ló máa rí kọ́ parọ́ ọmọ irú ẹ̀? Kò sí anybody tó lè wà involved. You will fight for that boy. Ẹ jáde level kan, àwọn ìlú máa sọ pé ẹ pa wá sílẹ̀, ẹ má pa wá síta. So ọmọ asáré bẹ̀rẹ̀ láàrin 2 hours, ọmọ tó pa ẹ̀dẹ̀ tí sáré gbà, ẹ̀dẹ̀ tí sáré bá wọn plan papọ̀, ẹ ti plan on the level, ẹ ti pa, ẹ ti ṣe gbogbo ẹ̀. Ó wá dán the 12, ẹ wá stage wèrè fáwa. Ọ̀dẹ lẹ́pẹ̀ mí ni nítorí àmọ́ kan dákẹ́. Mo à ń ṣe é ṣe pé èmi kọ́ lọ, àwọn ìjọba ló gbọ́dọ̀ ṣe kó lè ní strong, kò ní sí wọ́lù kọ́lù mbẹ̀. Ẹ kẹ́ ọ̀kan máa tàn yín tàn wèrè. Wọ́n sọ bàbá yẹn tí bàbá yẹn tí wọ́n á rí kọ́ máa ṣe, àwọn kan ń tàn yẹn, ń ṣiṣẹ́ iṣẹ́ bí fún wọn, wọ́n negotiate, wọ́n agent burúkú, wọ́n wo wèrè lọ́ngbà kiri. Bàbá yẹn kọ́ máa lọ máa sọ pé òun ò bẹ̀ wọ́n ṣẹ́, wọ́n máa block ẹ̀ nígbà tẹ́ ẹ̀ mú. When everybody is acting as if they are justice seeker, they are human rights, lẹ ṣe ń ṣe gbogbo tẹ́ ẹ̀ ń ṣe yẹn. Ẹ máa sọ bàbá yẹn ó lè lọ, ẹ máa block ní tá à ń ṣe, kọ́ máa sọ pé òun ò bẹ̀ wọ́n ṣẹ́. Ta ló ń ṣe nǹkan tó máa lóun bẹ̀ ṣe? Ṣé irú president àpàṣẹ pé kọ́ lọ ṣe case kan, bàbá kan ní èmi ni mo bímọ mi o? Ẹ mọ̀ tó ń pè ní presidency tí governor Lagos State gbogbo náà sọ pé kí ló ṣẹlẹ̀, àwọn àrífín, ẹ máa educate àwọn èèyàn wrongly. Ru ṣé èrò bí ordinary kìíní lọ́fi lọ́n ṣe nǹkan tó ń ṣe ni àṣẹ tó wà ń di ẹ̀gán kọjá gbogbo yálà yẹ anybody. Tẹ́yìn kan máa sọ pé èmi mo bímọ mi o, mi sí bẹ́ẹ̀. Ẹ lè máa bribe káwọn kan ìyẹn, ẹni tó ọlọ́pàá tó mọ̀ pé wọ́n ní pẹ́ lọ, in 3 months time òun máa retire. Ẹ wá kó 20 million wá bá, kò ní gbà. Àyàbá yín delay after 20 million lọ́la, ẹ lọ bá ń lẹ̀ tó bá ti retire, ẹ bẹ́ ti gbó lọ́wọ́ wa. Wọ́n máa tuntun fẹ́ gbé case dìde. Ah, kí ni wèrè? Ṣé mi bá yín delay ni? Àṣé mo mú wọn gbà yẹn? Ẹni má mú wọn, mo dẹ̀ ní sùúrù. Ẹ̀yẹn lọ bá president kẹsàn-án kọ́ pa case rẹ̀ tó bá ṣe é parẹ́, kọ́ wá pè mí pé case yẹn o, Yomi Fabiyi kò sí case mọ́, kọ́ sọ fún mi bẹ́ẹ̀. Kò ṣeé ṣe. Mohbad is gonna get justice. But àwa la máa jà títí because àwa tá à ń takú yìí náà, ọmọ máa ṣàgùn ká kú. Ẹ mọ iye kan tó ti sà sí mi nítorí ń sá lọ́wọ́lọ́wọ́. Gbogbo last week wọ́n ń fire mi gidi pẹ̀lú gbogbo ẹlẹ́bọ̀tọ̀, gbogbo ara mi, gbogbo ìṣọ́ra tó wà lára, ó kàn fún mi signal pé bọ̀bọ̀ yẹn ọmọ máa kú. Mo dẹ̀ tún sì ń jà lọ. Wọ́n mọ̀ pé ohun tí mo sọ, wọ́n mọ̀ nǹkan táwọn ń tọ́ dàbò lẹ́gbó last week àti last 2 weeks. Wọ́n tún sì máa sàmì lọ́la ọ̀túnla. Èèyàn kan wá jókòó sí kọ̀rọ̀ bìkan, ẹ̀ mójú wọn, ẹ̀ mọ̀ kankan, ẹ̀ wá rò bèrè láṣẹ. Why would I be deceiving the public? Èèyàn build orúkọ, jà forúkọ dé level tí mo mú ọba tí mo yìí ń build orúkọ mi lọ. Mo tún wò pé jẹ́ nǹkan tó màá ní owó dọ̀tí kan, owó wèrè wo, irú iṣẹ́ wo lẹ́rù bó ń ṣe mí? Anything that will help the struggle, if you don't want, tẹ́bà tí ní interest pé ẹ fẹ́ contribute, don't ask for justice, don't ask for way forward. Ẹ fà àwọn tó fẹ́ ṣe lẹ̀. Tẹ́bà ti ṣe tẹnu pé ó ti ayé ti pin, àbẹ̀rù ti ń bá yín, ẹ filẹ̀. Must we do it on social media in the first place? It's just anybody tó lẹ́mìí tó lè tọ́nà bá dí ìwù náà, kọ́nà ti dí pátápátá, ọ̀nà ńlá alẹ́ gidi. Statement Wùmí, kò sẹ́ni tó lè yọ kúrò l'Àbújá. Èmi dẹ̀ ni wọ́n sì fẹ́ gbá tọ́sẹ̀ ní 3 seconds sí. Gbogbo ayé dẹ̀, gbogbo yín lẹ mọ̀ pé 3 seconds yẹn, àti bàbá Mohbad o, àti ìyá Mohbad o, àtàdúrà àti Wùmí o, eré kí full video yẹn má jáde lọ́sà. So kí ni tí ó bá ní wúlò pẹ̀lú justice Mohbad? Kí lè tán gbogbo ń ṣe bálabàla tó ń ṣe bí wèrè? Ṣé ẹ ti mọ̀ pé kú lé agbọ́n ẹ lọ́jọ́ lọ́wọ́ ń bẹ̀ tí wọ́n ń sọ àtúntún ṣàlàyé ṣàlàyé ẹni bàbá tó lọ ń pààrọ̀ aṣọ lórí ibi tó ti wú òkú ọmọ ìjáde, òun lẹ máa lọ gbàṣẹ lẹ́nu ẹ̀ á fún yín láṣẹ pé kó he is one blocking it because Àtòun àtàwọn tọ́jọ́ ṣe kíní ẹ̀ lọ́jọ́ ń lora wọn pé ẹ bàbá ẹ lọ bí báyìí. So that is why they always want to know níbo ni case yẹn wà, kọ́ lè sáré lọ fowó bribe wọn, wọ́n bí lè kówó ní gbogbo ẹ̀. Simple thing tó ń ṣe nìyẹn. Ẹ wá ní kí n máa bọ́ta, kí n máa lọ sí platform kan, kí n máa sọ nǹkan báyìí la fẹ́ ṣe next nsìn, because ẹ ready àti donate voluntarily. Donation yín, donation àwa la wà ń bẹ̀, àwa lọ̀gá. Èmi ò ń ṣerú anybody o. Tí bá tiẹ̀ wá fẹ́ ṣerú, ẹ respect mi, but ẹ ní máa jẹ́ kí n máa sọ gbogbo nǹkan tí mò ń ṣe, because ẹ̀yin náà lè máa polè kó wájà tí máa polóko wá mu. Ẹ máa lọ́ mi fún, máa sọ gbogbo ohun tí ò yẹ kí n sọ síta. Àwọn tó dẹ̀ ń dáwó fún yín tó ń sọ ẹ bá wa kó fún ẹ, ẹ bèrè lọ́yẹ̀ kí ló fẹ́ ṣe. Ẹ wá mọ nǹkan tí mò ń ṣe tán, ẹ wá lọ block ẹ. Ẹ wá ní àwa la wà ń bẹ̀ o, Yomi yẹn ń parọ́ ni, kò sí ń bẹ̀ o, òun kọ́ ló ṣe o, àwa la ṣe gbogbo rádaràda yẹn. I'm tired of all those nonsense. Òun ni mo ṣe ń wọ́ra mi ńlẹ̀ tí mo ṣe ń play game jẹ́jẹ́. Ṣẹ́ni mi kí n máa bá wọn play game gbà tí mo bẹ̀rẹ̀ Justice for Mohbad. Mi ń lọ sí díẹ̀, mi bá wọn ṣe tap tap tap, mi ń ṣe tí mi rí pọ́n pawó ń bẹ̀ ni. Bọ́gbà mo rí pé gbogbo ìdọ̀tí yẹn ti pọ̀ ju gbogbo yẹn lẹ́fí mọ ohun tí mo ń ṣe. I stayed away. I said, èmi mo ní NGO, it's my face and my name on it. Kò ṣe struggle táyé ò mọ̀ pé mi ni mo ń lead. I have to take my wọ́wọ́ from enemies. Inú ẹ̀ ni máa sá lọ, inú ẹ̀ ni máa fi lé mi lẹ̀, inú ẹ̀ ni máa jẹun, inú ẹ̀ ni máa wẹ̀, inú ẹ̀ ni máa. No, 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 ẹ jẹ́ àlẹ́rìí ọkàn o. Let's have conscience in whatever we are doing. Wọ́n ṣe gbọ́ ẹni ṣoṣoṣoṣo mi wà useless tó yẹn o. I'm not after anybody. I'm not, ẹ lè bá mi dey wan destroy anything tó ṣe pẹ̀lú Justice for Mohbad. Ẹ lè bọ́ orúkọ mi bẹ́ẹ̀ láyé tí bí la máa fọ́. Ẹ lè rí i pé mo gbẹ̀bọ̀dé justice for Mohbad. Kó wá jẹ́ pé ó yẹ kán ná ₦1 síbẹ̀ yẹn, kẹ́ wá bá mi kí n ná 99 kọ́bọ̀ síbẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ó dódì kọ̀ọ̀nà yẹn, máa ná ₦1 20 kọ́bọ̀ sí. So no offense, I know what I'm doing, and I know that at the end of the day, the justice is coming. What we are working, but àwọn iṣẹ́ kan wà ìgbà ìbàdí sí ẹ lè rí pé mi ẹ lè rí iṣẹ́ tá à ń ṣe, because àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ ń ṣiṣẹ́ lọ. Kò di dandan kó gbójú jáde, kò di dandan kẹ́ mọ̀ wọ́n. Tó bá ti achieve result wọn, they will transfer the information to me. I will update. Bó ṣe ń ṣe nìyẹn. It's better than the one we were doing before that people believe. Ẹ jẹ́ ká máa sọ pé àwa, don't fractionalize, don't sectionalize and divide the whole stuff. Ẹ fi bàbá Mohbad lẹ̀. Wùnmí ò bá forí bàbá yẹn kó fi dólẹ̀. Tí n bá play audio Wùnmí yẹn, kí n ṣàlàyé gbogbo tó wà mẹ́ fún yín. Ó láwọn àṣírí táwọn yẹn ti sọ síta ń bẹ̀, àwọn ibi tó yẹ kẹ́ ti kánú ẹ̀ wà ń bẹ̀. Kò gọ, kò ṣe pé ọmọ yẹn gọ̀. Ó mọ̀ pé àwọn tó ń tẹ̀lé DNA ọdún 3 ṣe báwọn yẹn gan sọ pé ṣé wọ́n lò ní tìjú ni àbáwá ta tiẹ̀ ń bẹ́ẹ̀ pariwo ń bì ẹlẹ́lẹ́yàjọ ni DNA ọdún 3. Ó mọ̀ pé àwọn òjọ ní tìjú ni, kò sí nǹkan gidi lára wọn. Ọmọ gidi wo lọ́ máa bí tó máa béèrè kọ́ báyẹn lọ́wọ́ ẹ̀fọ́ ọdún 3 tó máa lọ́wọ́ àmọ́, but because ó rí i pé bàbá yẹn náà ẹni tẹ́ ń béèrè fún ẹ̀yin kọ́ lẹ̀ nídìí DNA náà, sẹ́yìn lè fẹ́ gba property lọ́wọ́ òun? Bàbá tẹ́ ń tẹ̀lé tẹ́ni kó máa pọ́n lè ṣẹ́ mọ ohun tó ti ṣe ni. Ẹ bá mọ ohun tó ṣe, ẹ mọ̀ pé ó yẹ kó ń wọ́n wọ̀kúwọ̀. Ẹni ń bú bàbá yẹn, ó ṣe ń bú ẹ̀ ń ká yín lára sìn ní kọ̀rọ̀, privately, one on one lórí call tí ó mọ̀ pé gbogbo yín máa gbọ́. Ó wọ́n fún bàbá yẹn gidi tí ò tiẹ̀ kò tiẹ̀ sọ pé ó jámọ́ kankan. Ìgbà yẹn kọ́ lẹ́kẹ́ tí mọ̀ pé bàbá yìí ti ṣe nǹkan dọ̀tí ni. Kò yẹ ìdí tí bàbá yẹn dẹ̀ ń takú tí ò fẹ́ lu family member tó sọ ó possible ẹ pé family member gan ló bọ́ ọmọ yìí sùn. There is a possibility. Wọ́n tó bá gbé dàrú ṣàlọ́ lọ́mọ ńkọ́? Báwo lè fẹ́ wo ẹ̀jẹ̀ tí ò ní ní 25% àbí 30%? Bàbá mọ̀ọ́dí tó ń ṣe ń takú pé òun ò fẹ́ kọ́ lo family member, òun fẹ́ lo body Mohbad. Ó ṣàfẹ́ wọ́ ọmọ yẹn pé a máa ṣe lẹ́yàsẹ́ agídí tó bá mi ṣe yẹn kò ní jẹ́rú ẹ̀. Èyí tó lọ ṣe ń kọ̀rọ̀ ọmọ pé family member ló lò. And if there is going to be any family member tó lò, Darosha or Àdúrà ló máa lò, but I know certainly it's Darosha. Mo mọ ohun tí mo mọ̀, wọ́n mọ̀ pé mo mọ ohun tí mo mọ̀. So whatever nonsense they are doing, wọ́n jọ ń gbé yín mugu. Ṣé Darosha yẹn ẹ mọ lóòtú Darosha yẹn play ohun tó lè fa ikú Mohbad kan fi attack ẹ̀ bẹ́yẹn? Ó sọ òun lọ pé kò kàn fẹ́ dárúkọ because kò lè pe Darosha. Alóba náà ló máa pe Darosha yẹn, but kò ṣe alóba direct. Bọ́mọ ṣe ń jọ spending ló ń jọ gbá, ló ń jọ zomo, ló ń kọ́kàn jọ gun káàkiri mọ́rú chameleon. Ṣerú ẹ oko chameleon lọ fi dóyà ẹ̀ gbogbo èrè tẹ́kọ̀ ń ṣe ẹ kúrò dáadáa sọ̀n jàre. So at the end of the day, they know what they are doing. And then sọ fún yín, èmi ò ń bá yín ṣe social, mo lè máa ṣeré pa lórí social media, but offline tó bá ti dọ̀rọ̀ ṣẹ́ tèmi, I'm more serious and more formal. Gbogbo èrè tẹ́ ń ṣe mí sí gbogbo level category yẹn.
Mo fi Ọlọ́run bá búra, kò ṣe pọ́nrọ̀ ẹnu. Gbogbo àwọn Yẹ̀mí yẹn ṣe kiri kan orí social media ni, orí online lẹ́wà tẹ́ real offline. Yẹ̀mí yẹn ó sá lọ, Yẹ̀mí yẹn èmi ní sábì, gbogbo yẹn ẹ bèrè lọ́wọ́ láàrin ọmọdé ẹ bèrè lọ́wọ́ ìgbà tó rí mi. Ó ń bẹ̀bẹ̀ kóhun kí n white yẹn, ó ń sọ fún ẹ bá mú kíyọ̀ mi, gbogbo wọn máa kí mi. Tó bá dórí social media, wọ́n máa sọ mi nígbà wọlé. Irú lọ́ọ̀yà tó ń ṣe bí wèrè jàǹtólò kò gbọ́dọ̀ rí mi physically. Wọn ò tí ì bìdà tá ń jẹun tájà ń jùrù. Ẹ̀mọ́dún táwọn wèrè tí wò mí nu TV ni, tí mo ti ń jẹ́ èèyàn nu ayé tó ti wò mí káàkiri. Ìwọ tó ń bọ̀ ẹ́ ládùúgbò ẹ̀ wá wò mí sùsù, wá máa sọ pé torí lórí justice for Mohbad ẹ wá sọ mí di gbá wọlé. Ṣé bẹ́ẹ̀ ṣe ń rubbish èèyàn náà nìyẹn? O fẹ́ ṣe tó bá fẹ́ jẹ́yàn nu ayé, ò gbọ́dọ̀ sọ pé tèmi báwo àbí gbogbo làkàkà mi báwo. Tí ó bá ṣe justice for Mohbad, níbo mo ti tọrọ àrífín? I respect the public because public ló sọ mí di ohun tí mo dà, but the public knows that they must still respect and show me love. The fact that public ló sọ ọ́ di tọ́da mi pé public yìí máa rubbish wa. Àwọn public ò rubbish wa, wọ́n máa ń pọ́n wa lé ni, wọ́n máa pọ́n wa lé. Wọ́n mọ̀ pé di òótọ́ lọ́gbọ́dọ̀ máa bá rú wa. Kàkà kí gbajúmọ̀ jalè, ikú yá jẹ̀sí lọ. Ẹ máa wo irú àwọn ọmọ kéékèèké yẹn, wọ́n máa sọ̀rọ̀ síbi tẹ́ bá jẹ́ mo ní irú àwọn yẹn tó bá ti ṣe ń bá mi pọ̀ tó ń sọ̀rọ̀ ìsọ́ọ̀tì mi yẹn, wọ́n máa tẹ̀sán wọn lọ. Ẹ rí fíìmù tí wọ́n máa padà sí Nàìjíríà, ẹ rí fíìmù gidi. Lẹ́yìn pé bóyá kọ́ ṣe àdúrà pé Ọlọ́run bá mi tiẹ̀ kò jẹ́ kí Yomi yẹn fèsì nǹkan mi. Mr. Kẹ́ máa gbàdúrà pé Mr. Yomi, ẹ má ṣàdúró, pressure yẹn náà ni o. Ọlọ́pàá máa ṣe náà, kílé náà ní ṣe. Wọ́n máa kò sí bọ́ ẹ fẹ́ yí àwọn ọlọ́ṣe nǹkan burúkú, àwọn ní ẹni bí àwọn ọlọ́pàá èèyàn, ọ̀nà ẹ̀bùrú làwọn máa gbà. Tó bá gbọ́nà ẹ̀bùrú, ọ̀nà tuntun máa sílẹ̀ fẹ́yìn tẹ̀ ń wá ìdájọ́ òdodo any day, anytime, títí tó máa fi kojú ibi tá à ń lọ. Ó ní level tó yẹ pé ìjọba máa wá báyìí pé ìtìjú lélẹ̀ ń bọ́ sí o. Kábọ̀sì bọ́ sí, wọ́n ti sọ fún wa àti Wùnmí o àti gbogbo ẹ pé court ẹ̀ ń lọ court o. This case is going to court. We are granting you bail because we want to arrest the remaining. A fẹ́ gbọ́ mẹ́yìn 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 o. Wọ́n mọ̀ pé ibi tó end sí nìyẹn. They are charging them to court. Harmonize and prosecute is the order. Ohun tó lè save, so kò sí ohun tó sì lè yí, wọ́n kọ́ lè delay ni. Àwọn ẹni bí àwọn ló ń rubbish that particular mandate and directive from the high power. Wèrè kan wá sọ pé àwọn ẹ ti ẹ̀ gbọ́ pé presidency wà involve, ẹ ní kọ́kọ́ sagbéjẹ́ mọ́wọ́, but because they don't even know the meaning, wọn ò mọ value ẹ̀. Kò sápọ́nlé, kò sí respect fún yàn. Mo ń tẹnu mọ́ nǹkan kan láti ọjọ́ ìgbìn change òun padà so torí kẹ́ lè bá fún mi lórí àbí kẹ́ lè kí lè bá lókìkí ni mo ṣe ń dárúkọ presidency. It's quite nauseating and insulting. Pẹ̀lú ẹni tó ti fi owó ẹ̀mí ẹ̀lẹ̀, kò ṣe pé mo jókòó sórí social media, mo tún lọ Àbújá yẹn, mo wà wájú first CID several times. Yet some people will be saying nonsense and you be, ah, no, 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 it's terrible. We live in a precarious world. Many dirty, evil people are around. Ọlọ́run bá kókó yàn yọ, wọ́n wá sọ di wíwà tẹ́ pé kọ̀ọ̀kan náà like, ah, no, no. Ọlọ́run bá kọ́lọ́run bá kó ṣàánú fún wa, kó má jà ṣìrìn. Tẹ ní comment mo fẹ́ play náà.
Mú náírà jáde.
Ẹ gbọ́.
Ẹ bá mi wá náírà, àlè dá wá. Àwọn ò lè dá náírà wá. Òun ni.
Now, ibi ẹ bá gbọ́ eléyìí o, ẹ bá mi wá náírà jáde. Ẹ jọ ṣé náírà, mi ò sọ pé Naira Marley ò lọ́wọ́ ń bẹ̀ o àbí kò lọ́wọ́ ń bẹ̀ o. Ńgbà tó máa rojọ́ fún ìyá yìí, ṣé wọn ò rojọ́ fún pé nọ́ọ̀sì ló gún Mohbad tó fi pòfolo? Ẹ béèrè pé ṣé wọ́n ti arrest nọ́ọ̀sì ní time yìí? Kẹ́ lè mọ̀ pé nọ́ọ̀sì yẹn fake ni, because anybody should be asking, ẹ bá mi wá nọ́ọ̀sì tó gún ọmọ mi ló máa sọ. But the script they were playing here, though they might have the reason why they were mentioning Naira, mentioning Sam Larry, but commonsensically, irú ìyá tí wọ́n sọ wípé nọ́ọ̀sì kan ló gún Mohbad tó fi ṣe báyìí tó fi kúkú, tí nọ́ọ̀sì yẹn dẹ̀ lọlé, tí bàbá tó bí ọmọ tí ò rí, that means pé ìyá Mohbad náà ò rí nìyẹn. Ẹjọ́ ta ni wọ́n máa ń béèrè kókó lọ mú wá? Ẹ kò béèrè torí pé àwọn ilé wọ́n kàn ń ṣe wá bí ìgbà tẹ́ pé à lọ́pọlọ. Tó bá jẹ́ pé ibi tó yẹ pé èèyàn ti kálá ni, ó yẹ kí èèyàn máa da ọparun bo gbogbo àwọn ilé ni pé ṣó possible kẹfẹ́ bá ìjọba àti media sọ̀rọ̀? Ẹni tó wá gún ọmọ yín nulẹ̀, nọ́ọ̀sì ló gún lábẹ́rẹ́, ẹ̀ mọ́ ohun tó gún tó fi kú.
Ẹni Náírà tí ò gbénu lé, tí probably he wasn't even there when he died, òun ni kọ́ lọ́mọ bá yín wá. The question is this: báwo ni ẹni tó gún ọmọ yín lábẹ́rẹ́ tó sọ pé ó gún? That is when you will know that àti Wùmí tó jọ join wọn láti parọ́ pé nọ́ọ̀sì ni, they are hardened criminals. They are terrible individuals, because kò make any sense. Even gbogbo interview tó ṣe bí ẹ lè gbọ́ kí Wùmí sọ pé ẹ bá wa nọ́ọ̀sì o, because ń tẹ́ sọ fún wa ní tẹ́ sọ fún wa ní pé nọ́ọ̀sì yẹn kẹ́ tó débẹ̀ yẹn ó ti lọ. Wọ́n dẹ̀ ní òkè kí ló pa Mohbad? Ṣèbí nọ́ọ̀sì lẹ sọ pé wàá gún lábẹ́rẹ́ tó dẹ̀ fi kú. Ẹ dẹ̀ tí ì rí nọ́ọ̀sì. Àbí tó bá fẹ́ mú ẹni tí ó pa Mohbad, ẹjọ́ ta ló yẹ káwọn òbí yẹn kọ́kọ́ pè jáde láàrin mi àti yín nínú Naira Marley àti nọ́ọ̀sì tó gún ọmọ lábẹ́rẹ́ tó sọ pé gún ọmọ lábẹ́rẹ́? Torí wọn ò rí wọn ló ti lọ. Bóyá bàbá ló ní kó lọ ni o, bóyá ó sá lọ ni o, ta ló yẹ kọ́kọ́ máa pariwo síta pé ẹ bá mi wá, ẹ bá mi wá nọ́ọ̀sì o, náà ní nọ́ọ̀sì kan ló gún lábẹ́rẹ́ o? Ẹ wá sọ bó ṣe link mọ́ Naira Marley àti Sam Larry afterwards. Ṣé ti understand bó ṣe ń play yín? And when you see these people, they won't allow you to speak. Báwo ni ìyá tó bí ọmọ tó bá ṣe pé they are all con artists, bunch of criminals, tó bá ṣe pé bóyá owó burúkú àti ẹni tí ẹni tó padà ọmọ ẹni tó ń gbówó lẹ̀ fún wọn, ọmọ ẹni tó ń gbẹ̀bọ̀dẹ̀ pẹ̀lú ẹ̀ tí wọ́n fi ta ẹ̀mí ọmọ Mohbad yẹn tó fi ṣe mọ̀kùmọ̀kù, ọmọ àwọn tó lọ́wọ́ nukú ẹ̀, ẹ̀ wá ń deceive, ẹ̀ wá ń perú èmi tèmi fẹ́ mi lẹ̀, ẹ̀ ń pè mí lólè, knowing that it's a very tricky and the fact pé wọ́n ń jà, wọ́n slow it down débi stage kan mí pé wọ́n ti jẹ lọ. So possible ẹ gbọ́ rọ́dọ̀rọ̀ tí ìyá ìṣe ń bì abiamọ, ẹ wá ní pójú àwọn eléyìí ò ní ráre. Kò possible nsìn kan sọ fún yín pé gbogbo ayé ń béèrè lọ́wọ́ yín.
Ẹ bá mi mú náírà jáde. Ẹ bá mi wá náírà, àlè dá wá. Àwọn ò lè dá náírà wá.
Now, if it's absurd, wọ́n ní nọ́ọ̀sì ló gún ọmọ yín pa. Ẹ̀yin náà jọ, ẹ̀yin fúnra yín lẹ́jọ́ sọ, àti Wùnmí àti bàbá Mohbad àtàdúrà, nọ́ọ̀sì lẹ sọ pé ó gún Mohbad tó fi kú, nọ́ọ̀sì lẹ́ ń charge. Now, if it was the nurse, wọ́n wá sọ pé wọ́n máa get justice ọmọ yín, ẹ wá ní kọ́ bá yín wá ẹlòmíì wá. At no point in time did this woman said ẹ bá mi wá nọ́ọ̀sì yẹn, because according to them, wọ́n ní ìyá yìí àti bàbá Mohbad ò fojú rí nọ́ọ̀sì. As at this time, wọ́n ti fojú rí nọ́ọ̀sì ojú. Ẹ jọ, what sense does it make? Nọ́ọ̀sì gúnyàn lábẹ́rẹ́ pa, ẹni kọ́ lọ wá Yọ̀mí Fábíyì wá, torí pé mo ti mọ Mohbad, mo ti bá jàrí ńgbà kan. There must be a reason why they did not mention the nurse and they are mentioning another person tó ní relationship pẹ̀lú Mohbad. Can you see how you guys were being played? So when we pursue the case and we had all of this in Abuja, they know the truth is out there. Only the truth can set us free. Kọ́bẹ̀ wá mú náírà wá. Kọ́ tó rí náírà, ta ló kọ́kọ́ primary person tó pa, the main, tó bá yẹ pé nọ́ọ̀sì yẹn ló gún lábẹ́rẹ́ tó fi kú, the main person tó pa Mohbad is the nurse. Tó bá jẹ́ náírà ló fún ní nǹkan tó fi wá pa is another person, co-conspirator ni. So there must be reason why wọ́n ṣe fi nọ́ọ̀sì sílẹ̀ tó ń dárúkọ náírà. Àbí ṣé ọ̀ sọ fún ìyá yìí pé ẹbí ìyá yìí lọ sọ pé ó fọ aṣọ ẹ̀jẹ̀? Kí ló tó ń fọ aṣọ ẹ̀jẹ̀? Ṣé abẹ́rẹ́ yẹn, ẹ̀jẹ̀ nígẹ̀ yẹn wá gbà jáde ni? Ṣé ẹ̀jẹ̀ ló fà jáde tẹ́jẹ̀ fi pọ̀ lórí duvet, àbí ọwọ́ kéke tó fi hàn wá yẹn? Let me go on another break. Let me go on another break. Mo wà pẹ̀lú yín.
Are you, if see, Yomi, if you're not playing match, off your request, okay?
Shut up. Please, let's play best of three. I'll go. I'm doing talk. Best of three. I'll come back. Instead of you to say I miss you, you doing shakara.
No, I see that you have a new girlfriend now. So what are you talking about? You have a girlfriend that you're always. I can never be jealous. I can never be jealous in Jesus' name.
Play, let me let me win you. Let me win you. Then I go back to
You cannot win me. Not now. Try again later.
Hey, get people there.
Try again later.
No problem. Family of times three. Let's go.
Guys, Triples.
Times three.
Joaquim, are you here?
1 million times three.
Are you here?
Guys, on times three. 1 million times three.
Don't worry, I'll still beat you. Show the fuck out.
Don't gift yourself o.
How are you doing? What do you mean don't gift yourself? Are you okay?
I'm not seeing your hand.
Have I ever gifted myself?
I'm not seeing your hands. 1 million times three. Oh, sorry. Bonus mission for 60 seconds. Let's see. We're going to meet up the bonus mission. We are going on times three, family. Let's see. Come through. Come and support me now. Ah. A ti ń sọ̀rọ̀, mo ti ń sọ̀rọ̀ látàárọ̀.
Abi, you want to go back and play your girlfriend?
Shut up.
Oh, I know you now. You dey move with crowd. Anyways, that's beside the point. Guys, one rose.
One rose, family. Thank you. It's $1. Thank you so much. Thank you.
Guys, let's go.
Times three.
Let's go. We've got triples, guys. Anything on the triple will be very much appreciated. Anything on the triple will be very, very much appreciated.
On times three, family.
Lillian, hi Lillian, how are you?
It's $1. Thank you. Today, thank you. Thank you, family on triples. Let's go. Let's finish up.
Guys, times three. Times three, times three.
Times three.
My eyes are hurting me. Times three, guys.
On times three.
Times three, oh. Anything, 1,000, he will hold his mouth.
On times three. Sí bó ṣe ń ṣe justice, òun kàn ṣe justice pé ariwo tó ń pa ni. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé when they fight for justice, irúfẹ́ yìí tó jẹ́ pé when you say you want to fight for justice, fẹ́ni tẹ́mọ̀ àtẹni tẹ́mọ̀, you do it as if your life depend on it. Ẹ̀ dẹ̀ ní fẹ́ gbẹ̀bọ̀dẹ̀ fẹ́ni tẹ́ ń jà fún. Certainly you picture it pé, ah, ṣé nítorí ó di gágá ni mo ṣe sọ pé mi ò ṣe mọ́, mo ṣe sọ pé kò sí justice fún ọmọ ẹ̀. Ọmọ tó ní wàhálà, tó wà nu ewu àbí tó wà nu gbòòrò, ó mọ̀ pé ẹ tó bá gbìyànjú ẹ sì lè rí òun rí lọ́ọ̀k, òun kò lẹ́mí àti ṣe fúnra òun ni. Ẹ dẹ̀ jáde ẹ̀ sí tẹ bá wá kọ̀ sílẹ̀ tẹ lọ orí ẹkún lẹ fi sí yẹn pé, ah, Ọlọ́run, mo gbójú okùn lẹ́yìn ni. And that is why me, I can tell you for free, because in murder case kò ní statute of limitation, number one. Number two, it is our duty to continue to fight, to continue to fight until the last drop of blood in our body. Calling oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, n tó fi pé oníkálukú wà ọ̀tọ̀ọ̀tọ̀. And that is why we are fighting, and I'm encouraging only few of you. Kò ń ṣe èrò ni mò ń bá sọ̀rọ̀, mò ń bá yín tó jẹ́ pé ẹnẹ́rìí ọkàn, ẹ lè má lè ṣe tóun táwa ń ṣe, but any little support, encouragement you can give that will make us to continue this struggle, please, ẹ má jẹ́ kó sun yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Kò sẹ́ni tó lọ́dọ̀ tàwa ń bì, kò sẹ́ni tó lù yín jìbìtì o. Àwọn ẹni ibi tí ó fẹ́ kí Mohbad justice, àbáwọn tó ń rí bí competition kókó já wọn, àwọn ló ń ba ohun tá à ń ṣe jẹ́ o. Òun ló ń pè wá lórúkọ tá à jẹ́ òun lè ṣe a ò dẹ̀ dá wọn lóhùn, and we are pursuing it the right way. Please, let's continue to fight on. We are getting close. Tọ́wọ́ bá ti àwọn tó kù sí báwọn ṣe lé wọ́n lo connection, wọ́n lo owó àti èèyàn, àwọn náà mọ èèyàn dáadáa, a mọ èèyàn dáadáa, a mọ àwọn táwọn náà sì lè ké pè, a mọ àwọn ìgbésẹ̀ tá lè gbé tó yẹ pé ó dẹ̀ ní stage tí case tún máa wá dé. Àtẹ̀mí, àtẹ̀yìn, àti national security, àti presidency, àti gbogbo àtọlọ́pàá, wọn ò ní ní choice ju pé kọ́ lọ kọ́ àwọn tó kù, kọ́ wá wọn rí. Èyí tó bá rí, tó bá ti rí èyí tó fẹ́ mú nǹkan tó fẹ́ mú jáde, one or two persons, they will fish them out. Wọ́n á ṣe gbogbo wàhálà tó máa ṣe, and then they will charge the case to court. But listen to me, mo tún sọ fún yín lẹ́nu pé ohun tó kù báyìí ni kọ́ mú àwọn mẹ́rin tó kù sí márùn, kọ́ dẹ̀ charge wọn sí court. Ẹ má yẹ kéèyàn kọ́ parọ́ ọ̀kan fún yín. Ẹ òmí lọ kọ statement, wọ́n dùn ilẹ̀ lórí kọ́, wọ́n ti mọ ohun tó ṣẹlẹ̀, wọ́n mọ tọ́rọ̀ dé, and they are pursuing the case. That pé wọ́n delay ẹ̀ sìn, one thing might be whatever it is, but we as public, not àwọn tó ń fẹnu ba ohun tá à ń ṣe jẹ́, ẹ̀yin tájọ́ ń ṣe lọ yìí, Our public tá à ń ṣe lọ, tá believe pé we will get to the end of it. We have end game. By the special grace of God, we will. Kò ń ṣe tẹ́mọ́lẹ̀ máa sọ pé ẹnu lásán. A máa gbìyànjú, a máa gbàdúrà. Òun ló fi jẹ́ pé ẹ ṣe rí pé èmi ò bá yín ṣe pé àfèmí àfèmí. Nígbà tó yẹ ká kọjú sáwọn gbarúmọlẹ̀ àtàwọn àgbààgbà tó ń gba àwọn àgbààgbà tó wà nílùú, a kọjú sí wọn, wọ́n dẹ̀ ń dá wa lóhùn. Ohun táwọn òbí ò lè ṣe, àwa ń ṣe. Tó bá jẹ́ àwọn òbí ẹ̀ lọ́wọ́ nu kó ẹ̀, they will face the music. Ẹ kò ń ṣe pọ́rọ̀ ẹnu. Go to our page, we've written a strong petition against Baba Mohbad. Téèyàn kan bá ń fún yín ládàá pé kìnìún kan àwọn ṣe ń sọ tiwọn ní àwa ti kọ́ that he must be included. They must arrest him or kó turn ara him, and then they should investigate and he must be treated as a suspect. Kò ń ṣe pé àṣẹfẹ́ mọ̀ pé ẹ̀ṣẹ̀ tó bá kọ̀ pé wọlé sí kọ̀kọ́ statement tó bá ti rẹ̀ àti charge wọn sí court. He might have even gone there to write statement tó ti sọ fún mi yet, because àwọn hijackers wọ́n ti lọ bẹ̀. But a fẹ́ ba débi tó yẹ pé the wheat must be finally separated from the chaff. Tọ́lọ̀ bá ti fún wa ṣe dé level yẹn, tó ti jẹ́ pé n tà ń ṣe lọ́sìn kò sáyè àwa kan la ṣe kinní kan, àwa kan tó ti lo rubbish tó ti ṣe tẹ́lẹ̀ yẹn, then we can be able to get the justice and final. Ẹ wá rí pé àwa díẹ̀ ló máa kù. And please, ẹ má ṣe bí ẹni pé ẹ rí wà tó ní kálukú ń wò sí. Watch them. We are a justice movement on this. Èmi ò wá sórí TikTok for anything. Justice for Mohbad ló gbé mi wá sórí TikTok, and that is the only thing I will face tí màá fi ṣetán. And if you are here for the same thing, tó bá jẹ́ ìdí ẹ̀ náà ni, let's focus and let's collaborate together. Let's join our resources together, and by the time we are done, gbogbo nǹkan tó bá ti bàjẹ́ nu orúkọ wa àbí tó ti bà, Ọlọ́run á di fún wa padà. Àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ tó máa padà ṣe kí ni àwọn tó máa gbogbo ìbàjẹ́ tó ti ṣe tó máa rà á padà, tó máa ṣe gbogbo ògo wa àti whatever it is they must have taken away from us, it will be recovered. But jẹ́ ká lo inú kan, inú kan, one conscience, one mind. We have gone too far to turn back. That's what I would say. We have gone too far to turn back now, to turn back on that innocent boy. Ìyàwó ẹ̀ ti kẹ̀yìn sí, ó ti sọ fún yín, ó ti pèdè fún yín pé bàbá ẹ̀ ò lè jà fún ọmọ ẹ̀. Ó dẹ̀ ti pè é, ó pè lórí bàbá yẹn lórí fóònù, ó sọ fún lẹ́yìn tí gbogbo yín mọ̀ kó pè é. Ó ní ẹ fẹ́ ṣorí burúkú ni, ẹ fẹ́ pa ọmọ mi bẹ́ẹ̀ ṣe pa ọmọ tí yín Promise, and so many other allegations. So kò nídìí yín, ó dẹ̀ ti sọ gbogbo ètò lè sọ. And whatever the case may be, they might thought they've deleted or they've starved or they've kept the evidence. Wọn lè keep evidence ọwọ́ àdúrà forever, torí pé fúnra rẹ̀ voluntary ló mú jáde. Dàmọ́lá kan òun ló ń bá ṣáàtì o, Bukky Jesse kan fẹ́ bá wọn yírọ̀ o, ó ń bá wọn ṣiṣẹ́ bí o, pàǹtí ní gbogbo wọn yẹn. At the end of the day, ẹni tó ní phone àti ẹni tó ní fídíò tó wà bẹ́ẹ̀, àdúrà ni. He will bring it out, or he must have brought it out. You must have seen it. Whatever it is, what I don't know, police are doing their job, and I'm giving kudos to the Nigerian police. Trust me, I'm giving kudos to the Nigerian police, and I hope and pray that this current Inspector General of Police, today is the 14th of April 2026. I am telling you on my honor, if we put our hearts together as public, this current Inspector General of Police, this is still 14th day of April 2020, he will listen to us and he will deliver justice for Mohbad on behalf of the government of Asiwaju Bola Ahmed Tinubu. Kí ni ti president láti máa come and block justice? Ẹ olórin kan wà ń bẹ̀, àwọn kan ló wà, kí ló kọ? I don't want to know who is there. Ó lè jẹ́ mi ẹ̀gan conspiracy theory. The truth is, àwọn tó wà nílé tó ti dárúkọ yẹn, they are complicit. Kò ṣe pé wọ́n sọ pé wọ́n ń ṣèwádìí lásán. Wọ́n ní they are, Wunmi is complicit. Ó lọ́wọ́ nínú ikú Mohbad làwọn ṣe ń wà. Invitation tó yẹ kó ti kọ́kọ́ lọ bá láti ilẹ̀ ní lọ́yà kan sọ pé kóun fi lè ṣó pé kóun fi lọ tọ̀ àwọn WDS àtọ́ ń tọ́ra wọn kiri, òun lọ́kọ̀ gbélé lọ́wọ́. And they don't have to do anything. Wọn ò nínà lẹ́gba. Write your statement, tell us what you know. They will ask them the question. Wọ́n á fi nǹkan tó wọ́n á fi hàn yá. Tó bá déyàn tó bá lè dúró fún dáadáa, má worry, má mú lọ náà for now. When we need her, you sign there that you provide her. Ó dẹ̀ rí nǹkan tó bond to sign. Tó bá ti ṣe wèrè anywhere in the world, ẹni tó bá dúró fún yàn fún bond àbí kìnìún kan tó bá present ẹ̀, ìwọ ló máa forí ko. But they will first make attempt and look for the person. Tó bá ti rí, wàá provide ẹ̀. Tó bá ti ready, ẹ wá rí pé àwọn tó wà ń lo òyìnbó yẹn náà lọ máa ṣe báṣabàṣa. Àìmọ̀ èèyàn tó fún bail tó yẹ pé bond lọ fún bail, tó bá ti ṣe kí wọ́n máa revoke bail ẹ̀. Ẹlòmíì tó bá wà ń bail, Tán ní o gbọ́dọ̀ drive, o gbọ́dọ̀ ṣe kí bá ti ṣe báyìí, wọ́n máa revoke bail ẹni, wọ́n á dẹ̀ padà sẹ́wọ̀n. Ká ní bail tán, ká ní pé wọ́n ti ṣe tán ni tán kó wọn lọ sí kóòtù ni, gbogbo ìtàn sọ ẹ̀kọ́ la máa sọ. Gbogbo ìtàwọn nǹkan yọnu káàkiri, òmí kan, òmí wo ló ní kinní kan, agbára wo ló ní, agbára wo ló ń sọ fún yín pàwọn ní ọkọ̀ ń tàn yín ni. Gbogbo agbára tán ní àti gbogbo ìtọ́ ló ti hẹ́ndì sẹ́kọ̀ọ́. Agbára tó gbé wọn dé Àbújá, wọn mọ̀ fúnra wọn, wọn kò fẹ́ sòótọ́ fún yín ni. So wọ́n lè máa bú mi lórí social media, èmi ń ṣiṣẹ́ tèmi lọ, mo ń tẹ bọ́tì mi, mo ń rìn bóyá kí n rìn, mi rìn ìdọ̀tí, and the case is now fully active. So kí ni gbogbo rubbish yẹn? Ṣé mi ọjọ́ kan ẹ mú ẹkì ẹran bí òrẹ́ ni? Wọ́n bá ń wá èèyàn méje mẹ́jọ sójú kan náà ni gbogbo wọn wà ní. Ẹ mọ iye owó tó máa ná kó tó lè rí èèyàn kan mú. Dàmọ́lá ta mú lọ sí Àbújá, do you know what cost us? Kí yàtọ̀ sáwọn ọlọ́pàá tí tó arrest ẹ̀ lẹ́kọ̀ọ́, ká tó ọlọ́pàá tó ń bọ̀ láti Àbújá, ticket èèyàn méjì, àwa mẹ́rin mú lọ. Calculate yẹn, that's running into million, a million plus, pẹ̀lú ground transportation, hòtẹ́ẹ̀lì táwọn ọlọ́pàá sùn, pẹ̀lú mọ́tò tá a ti gbé ní airport l'Àbújá tá a fi gbé lọ sí ibi tó detention. Calculate how much that is. Níbo ni kì í ti rówó yẹn? Tẹ́yọ̀ kan bá gbọ́ pà ń ṣiṣẹ́ lọ, ẹ má dáwó fún Yọ̀mí o. Ká wá fẹ́ ṣe fíyàn bí èèyàn mẹ́jọ, a lè mú èèyàn kan ní January kó dé kó lè jẹ́ bí ó di June ká tó rí kẹfà mọ́. That's what is going on now. Èèyàn kan náà ṣe kó sí báwo ni o ṣe ní serious? Ṣé gbogbo ẹ̀ la máa sọ́ǹtà fún yín? Because the more you say that, they will be running. Wọ́n palẹ̀ má dúró kúrò lẹ́sìn, ó ti di double job fún wa because they want you to tell them what is going on. Wàá rẹ́ lóbi tó yẹ kó kọ̀ involve ẹ̀ sínú kinní yẹn, abọ́ta a ní kò sí justice. All these terrible people tí wọ́n kọ́ involve just because they want to speak on social media. Ọlọ́run, mo bẹ Ọlọ́run má tún jẹ́ ń pàdé irú àwọn iṣẹ́ báyìí mọ́ o, because it's wọ́n kàn ń drain yàn, wọ́n kàn ń dáyàn láàmú, wọ́n kàn ń níyàn lára. Simple respect and optimism pé Ọlọ́run á fún yín ṣe. It could take one year, 2 years. We are dealing with where the family compromised already. Wọ́n ti kọ́kọ́ gbé irọ́ burúkú, wọ́n ti kọ́kọ́ bà ayé àwọn kan jẹ́ lọ fún yín. Iṣẹ́ lẹ máa ṣe débẹ̀ kí òótọ́ mi tó lè jáde. And it's not easy because one àwọn tó wà involved, they are spending thousands, if not millions of dollars. But that doesn't mean they've won. Wọ́n lè sọ pé Mohbad ò ní justice, wọ́n kọ́ lè delay ẹ̀. Ẹ gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá yẹn pé kò sí justice. Bàbá yẹn ò ṣe ẹni tó lè sọ pé kò sí justice because ó mọ̀ pé òun wà nínú ẹni tí wọ́n máa padà mú. Òun ṣe nǹkan tí ojú ò gbọ́dọ̀ rí. Ó mọ reason tí Wùmí yẹn ṣe ń insult òun day and night. Ó mọ reason tó yẹ pọ̀rọ̀ díẹ̀ ní fìfàjà láàrin wọn pé òun ti di ẹni yẹpẹrẹ, òun ò jẹ́ mọ́, òun ò tiẹ̀ gbọ́dọ̀ jámọ́ nǹkan lójú ọmọ yẹn mọ́. Ṣé òun nìkan ló sọ insult kìíní ni? Àdúrà fúnra ẹ̀gbọ́n insult bàbá ẹ̀ ni. Òun kò sọ pé òun ò jorúkọ bàbá yẹn mọ́ ni. Ó ní reason tó fi lóun ò jorúkọ bàbá yẹn mọ́. Ẹ ní ro lọ ẹ̀rọ bí tẹ ti ń bọ̀. Ẹ bèrè pé kí ló fà á, níbo ni Blessing ti rí, ta ló kò lè dá ṣe lẹ́yìn àwọn òbí ẹ̀, bó ló ti rí nǹkan tó jù sójú olórí àbúrò ẹ̀. Gbogbo wọn yẹn náà lọ máa sáré pé kó má rí justice, but tó bá sáré omi pé bóyá wọ́n wá rí stop temporarily, ó ti end. Kí lẹ wá ń pera yín ní justice fighter fún? Tẹ bá dẹ̀ mọ̀ pé ẹ̀mí yóò gbèrú ìjà yẹn, ẹ bá fẹ́ nu bàjẹ́ fáwọn tó yẹ pé they are justice fighter. Àwọn máa jà lọ because àwọn ò gbọ́dọ̀ sọ pé kò sọ́nà mọ́. Tá bá ti sọ pé justice yẹn ti end, tí Mohbad ṣì wà ní mortuary tí wọ́n ti mẹ́ni tó pa, àti gbẹ̀bọ̀dé Mohbad, àti gégùn sórí ọmọ yẹn nìyẹn. Wọn ò dẹ̀ tọ́ àrú àwa bẹ́ẹ̀. Iṣẹ́ tí wọ́n gbọ́dọ̀ ṣerú ẹ̀. Lọ́ọ̀yà tí wọ́n ṣe case lọ, wọ́n wí ní high court, àwọn náà ti bọ́. Ṣé o ní option appeal court ni? Ṣé o ní option supreme ni? Irú lọ́ọ̀yà bẹ́ẹ̀ yẹn ti mọ̀ pé pákó ni. Irú àwọn lọ́ọ̀yà wùmí yẹn ni ló máa ṣe rẹ̀ tó máa lose ní high court, tó máa ní, ah, kò sọ́nà mọ́, torí kò jámọ́, kò mọ ọkọ, kò mọṣẹ́. Ọlọ́run ò fi iṣẹ́ lọ́ọ̀yà rán bọ̀wọ́ tọ́lọ́ bá fi rán. You will look and say, we will find a way. It is never over until it is over in justice for Mohbad. You will get that justice. The glory will be to Almighty God, to government of Asiwaju Bola Ahmed Tinubu, and of course to every justice fighters, host ni o, panelist ni o, TikToker ni o, Facebooker ni o, tó fi inú òótọ́ tó fi ṣe, tó dẹ̀ ṣe dópin. And everybody that donated and supported. But tí ó bá rí báyìí, báwo lè ṣe gan ṣe fẹ́ wá? So I'm going to admonish us and appeal to us.
Ẹ máa ràn wọn bá ní kẹ́ tẹ̀lé ọ̀rọ̀ ẹnu o. Wọn bá ní o, kò ń ṣe nǹkan kékeré là ń face offline o. Kò ń ṣe nǹkan tó wọlé ra o. Kò ń ṣe nǹkan tó, it's not money o, it's not about money o. Àfẹni tí o bá fẹ́ bọ́ lọ́wọ́ nípò ẹ̀ ló máa wọ pé what we have faced and before the case can turn around. Àwọn kan fẹ́ sọ pé kọ́ lè sọ pé àwọn làwọn ṣe tó fi gbé l'Àbújá lọ ṣe láwọn kan tó hijack ni o. Kò ń ṣiṣẹ́ kékeré o. But kádàrá láwọ àwọn máa forí rọ lọ́nà ni. Wọ́n á fẹ́ láwọn wà ń bẹ̀ náà ni, àjọ ń ṣe náà ni, torí wọ́n á bìlì pé wọ́n ti ríyàn tán. We are extremely available. So wọ́n bìlì pé ìṣèlú activist náà nìyẹn, òun làjọ ń ṣe kiri. Kò ń ṣe kan tó ń lò nìyẹn nìkan o. It's not by writing o, competition lọ́kọ́, petition kan lọ́ fi jà fún justice o. It's far more than that. Ẹni tó bá ń rí petition nìkan, ojú ìta ló fi ń wò. Àìká ẹ bá wa mọ̀ pé iṣẹ́ kí nǹkan kí sẹ́sẹ̀ ràgó, gbogbo ẹ̀kọ́ la máa sọ síta. Ó máa ti ní ohun tó ti ń build bọ̀. Who are you? Kọ́ tí ìjọba, kí gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ tó lè sọ pé dá ẹ lóhùn. Ẹ mọ̀ kan tó ń pè ní presidency ni. You wrote to the president direct before you can get audience. Ẹ mọ̀ shuffling governor Lagos State lásán, ẹ bá kọ letters bẹ̀, àwọn tó ń shuffle kó tó dọ̀rọ̀ chief of staff. Àìmọye lẹ́tẹ̀ lómi ti rìn, ó ti sọnù, ó ti lọ pé ọ̀n júnú òbọ̀, wọ́n ti wò pé eléyìí kò sọ̀rọ̀ mbẹ̀ tó fi lè dé, tó fi pàṣẹ yẹn. Èèyàn kan wá fẹ́ máa jákì, ẹ fẹ́ máa jákì iṣẹ́ tí president ṣe. Aṣíwájú tẹni kò dá sí, padà dá sí. Àwọn squad ẹ mọ̀ pé ó yẹ kó dá sí. Ẹ tún wá ń bu ẹnu àtẹ́lù. Ẹ̀yin náà lẹ tún sọ pé ẹ̀yin lẹ wà ń bẹ̀, ẹ̀yin náà ẹ̀dẹ̀ lẹ wá justice. Wọ́n rí gbogbo ẹlẹ́yà tẹ́ ń ṣe náà. Kí ló rú àwọn èèyàn wọn làwọn ilé? Because gbogbo yẹn, bàbá Mohbad àtàwọn tó pa kíní àtàwọn olórin yẹn ló ń ṣiṣẹ́ fún. Wọ́n kàn ń tọ́ yín pa àwọn ọjọ́ yẹn ń ṣe TikTok ni wọ́n tọ́ yín. So they know when they are doing all of that, they are just there. But we are not backing down. We will stand to the end. Ó máa shock gbogbo yín. Ó ti irú mi ẹ̀ ń sìn, ó ti rí pé olórí burúkú làwọn ará bíi àwa la wà ń bẹ̀, kò sí kan tó máa ṣẹlẹ̀. Báwo ló ń ṣe dá, báwo ló ṣe case ṣe dá Àbújá débi kan fẹ́? So ẹ ti tàn òun ti pẹ́ nìyẹn. So ẹ jẹ́ kó òun wọra gba ká mọ̀ òun jàre. Bóyá ọmọlúwàbí ṣe máa ṣe nìyẹn. Gọ́wọ́ bàbá tó yẹ olórí burúkú, a máa gbé bàbá yẹn rìn ní pé ẹlẹ́yìn, because anytime ẹ sáré, ẹ parí coroner, ẹ sáré, ẹ sáré charge Spending, kí ló tún wá ṣẹlẹ̀? Ṣé wọn padà tún wọ́ọ̀dì òun l'Àbújá tí lọ́ọ̀yà tún wọ bẹ̀ lọ mú level wá? Ó tọ̀nà rẹ̀ yìí ló ní ẹ àwọn jọ lọ, kò ready àti tọ̀nà rẹ̀ ló travel pẹ̀lú lọ́ọ̀yà. Kò sọ pé wọ́n wọ̀ òun. Ó wá tẹ̀lé lọ́ọ̀yà lọ, ó wá lọ dúgò síbì kan. Ó ti mọ̀ kán wọ́ ẹ ló ṣe lọ dúgò síbì kan, ló ṣe dábùjá tó wá mú ẹsẹ̀ gbẹ̀bì kan tó lọ sí ẹwọ́nú bẹ̀yẹn. Ó ń parọ́ fáwọn àdọ̀bọ̀dì ẹ̀sà. Tọ́wọ́n bá ń wá mi, tọ́wọ́n yẹn kan bá sọ pé wọ́n ń wá mi o, pé wọ́n nídìí mímì kan nínú murder case, ẹ̀yìn kan bá kàn pariwo lórí social media, a sọ fún lọ́ọ̀yà mi ní worst case scenario, go there, go and confirm for me. If they truly need me, tell me, I'll go on the flight. Ṣé mo jẹ́ ọmọ ọwọ́ tí lọ́ọ̀yà ṣe máa gbé sọ́wọ́ ni? Ṣèbí lọ́ọ̀yà máa lọ tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n torí pé wọ́n ti mọ̀ pé òótọ́ ni mò ń sọ and the case is serious, ó yà tètè yà tẹ̀lé, because they know very shortly they will round that up. Wọ́n ṣe gbé Spending lọ́fẹ́ gbé, wọ́n ṣe gbé Spending lọ́fẹ́ gbé. Mo fi ọlọ́mà búra kí n sòótọ́ fún yín lẹ́nìí. And they were so close. Ọlọ́dẹ ẹ̀kọ́ sọ pé gbọ́ wọ́n ṣe sọ pé tètè máa bọ̀ fún rẹ̀. Woman yẹn dẹ̀ tún jáṣẹ́ ni, woman yẹn ó jáṣẹ́. Wọ́n dẹ̀ tẹ̀lé àwọn advice ẹ̀ tó gbọ́ ló tètè yà lọ tọ́nà rẹ̀ hin janto. Ọ̀dà burúkú yẹn ló wá ń gbà yẹn. Wọ́n tún wá tún sáré wèrè. Ẹ ṣáà mọ àwọn actress, àwọn olórí burúkú wèrè actress tẹ́ni. Wọ́n tún lọ fòbò jagun, wọ́n tún ṣe gbogbo ẹ̀, wọ́n kó sọmọ president lórí. Gbogbo yẹn la ṣe sáré ẹ̀ ká pariwo fáwọn tó ní ìlú pé ẹ wo bí wọ́n ti ń ṣe ọmọ president lọ́nà o, àti ṣí ẹ sì ti pariwo ẹ wá gbogbo yẹn sìn. When we taba succeed very shortly, ẹ rí ṣé màá sọ fún yín mọ́ ni? Ebe ní sọ fún yín pàtí tún succeed. Wọ́n ti wọ́n ní kó yọ ọwọ́ ẹ̀ kúrò mbẹ̀. Lórí burúkú máa jẹ́ máa ba iṣẹ́ ọwọ́ mi jẹ́, màá máa ṣe àdúrà aláwọ̀ orúkọ tí mo ti ń build 20, almost going to 30 years. Ìwèrè kan máa fi mí wọ́lẹ̀ ń bì torí pé mo jọ oníbàárà ni. Ẹ wo nǹkan tó yàn forí rọ́ forí ọmọ ọlọ́mọ. Àwọn tó bí gan, wọ́n ti tọ́gbẹ̀bọ̀ díẹ̀ tó jẹ́ pé wọ́n ti commit a crime against ẹ̀. Ẹ jẹ́ ká lójú ráyè kọ́ kó bò wọ́n. Now you are doing everything pẹ̀lú bóyá ṣe náà tá à ń ṣe, wọ́n ń sa ògùn burúkú sí mi. Èmi náà ṣe ń kó bò wọ́n pé abẹ́ yá wèrè ìrẹ̀tẹ̀ bá rójú ráyè ni.
Ọ̀dẹ́lẹ́pẹ̀ mi ni. So ẹ̀yin tèmi, ẹ má gọra yín jàre. Ń tọ́ òun mo dání lọ sátálà nǹkan sọ̀rọ̀ ń tọ́ mọ̀ pé ó àbàtọ́ ti ń pè ẹ́ tó sọ pé tó bá wò ó fọgbọ́n ṣe o, máa bọ̀ ìwọ ṣe má dà wọ́n lò kí time tó fún yín yẹn kó lapse. Ẹ wo ẹ̀yin tèmi, I gotta go now. God's grace, Ọlọ́run á jẹ́ kó wọ́n tẹ àwọn tó kù. Let's continue to encourage the police and let's continue to demand what is right. Justice will come from Mohbad, and trust me, we'll get it the right way. Oye, ẹ̀yin ẹ̀fà àwọn onídọ̀tí yẹn lẹ̀ máa wòrán tí nǹkan tó ń tọ́ lò yẹn tó tẹ̀ inú wa tẹ̀ fi dùn ní pé IG yẹn ti kúrò ńbẹ̀ tó wà mẹ́tẹ́lẹ̀, DIG ti kúrò ńbẹ̀, the rest of others ẹ mi fẹ́ sọ̀rọ̀ jù. So thank you so much for coming, thank you. Ẹ kàn nígbàgbọ́ pé wọ́n ṣẹlẹ̀.
Ẹ̀yin bá ń tì mí Too much of love.
Jẹ́ nǹkan fi orin Mohbad kásẹ̀ ńlẹ̀ kó má dà pé olúwẹ̀ play orin ọmọ yẹn. He wants justice and he's going to get justice. Ẹ jẹ́ ká jà tán, ká dúró tán pátápátá. Oyin àwọn àrífín máa kó rìkọ́rì.
Right now, get an A&W Matzo Burger for only
Ń bọ̀ ẹ̀ ń play lè. Yes, so we are still asking and demanding. We want to know the exact date Sam Larry left Nigeria. It's very important. Very soon, anyway, eventually you will still know, but we just have to, all these people, they have to get them out and get the truth out, because that is those areas, those gray areas are where the truth and update and justice for Mohbad lies.
Ṣèbájọ ṣe Malians ni wọ́n fẹ́ máa kọ́nà mi, wọ́n parọ́, wọ́n tún fẹ́ bọ́dà mi, lọ́tolúwa cover mi. Wọ́n pe daddy mi, wọ́n threaten mummy mi, they wọ́n take the peace in mi, wọ́n fẹ́ mọ lọ́rùn mi. Rárá rárá, wọ́n ti ṣòjóró.
Unfortunately, the father of the boy failed to fight for him. He couldn't fight for him. He betrayed the boy and he will pay severely. Spiritually, physically, legally, he will pay because a father must always fight for.
Wọ́n ti ṣòjóró, I no go gree, no, no. Every day for the thief, one day for the owner. Pass to wonder, fuck their gunner. Èmi Messi, I no be loser. Wọ́n fẹ́ kí Ronaldo gbá corner. Barcelona for the corner. Wọ́n fẹ́ kí n wọ sápá. I don't stop to smoke the ganja. Dúpẹ́ f'Olúwa, hallelujah. Sí kọjá, black, kó bá díje dọ́là. Mo rise,